If there is something me trust me, Lord, it's your sweet loving faith.
Me no go drown.
Me no go drown, me no go drown, drown, drown. Me I go live and cross the
Great Red Sea, I no go die.
I no go die, I no go die, die, die.
He's alive.
He is alive and he will
hear my cry.
The enemies pursue me right, left and center. Then I wish I and I to surrender. In my front to the Red Sea, in my back the enemies ahead of me, the Lord. So I seek him strength. Me no go drown, no, not in the great Red Sea. Me no go drown, not even.
Ẹ káàbọ̀ sí channel Fáàtì Òkodoro.
Troubled sea. I care not how the tide will be, 'cause the mighty Lord that dwell in me, merciful, merciful, faithful. Oh Lord, now I behold.
Níhìn la ò ti ní fi tọ́rọ́ lẹ́kọ́bọ̀ lójú fún wa. Níbí yìí la ti ń sọ òdodo pátápátá nípa ọ̀rọ̀ Ọlọ́run. Níhìn la ò ti ní mòmúlòmù. Níbí yìí la ti ń sọ òdodo pátápátá nípa ọ̀rọ̀ Ọlọ́run. Níbí yìí la ti ń sọ gbogbo ohun tí wọ́n pamọ́, gbogbo ohun tí wọ́n fi pamọ́, gbogbo ohun tí wọn ò sọ fún wa nílé kéwú, tí wọn ò sọ fún wa ní mọ́dírásà, tí wọn ò sọ fún wa ní àsàlátù, tí wọn ò sọ fún wa nílé ìjọsìn wa. Níhìn la ti ń ṣàlàyé rẹ̀, la ti ń yànnàná rẹ̀, tí a sì ń fààyè gba ìbéèrè àbí ìtàkùrọ̀sọ àbí àlàyé síwájú sí i. Ibí yìí láàyè ti wà fún un. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ìkànnì yìí. A kí wa káàbọ̀ lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Bí ẹ ti ń darapọ̀, a gbà á ládùúrà pé ètò yìí yóò jẹ́ ìbùkún fún àwọn ọmọ Ọlọ́run, yóò jẹ́ ìgbéga fún ẹ̀mí wa, yóò jẹ́ ògo fún Kristi, ìtìjú bẹ̀ yóò sì jẹ́ ti Sátánì. À ń bẹ̀ Ọlọ́run Bàbá lórúkọ Jésù. Bí a ti ń wọnú ètò lọ láṣàálẹ́ yìí, a fẹ́ kí ẹ darapọ̀ mọ́ wa, a fẹ́ kí ẹ bá ẹnu wa sọ̀rọ̀, a fẹ́ kí ọ̀rọ̀ yìí kó yé àwọn tí yóò gbọ́ wa, kí ó yé wọ́n. Àwa tí a sì ń sọ ọ̀rọ̀ yìí náà, kí a má jẹ́ ẹni tí ó ṣubú sínú ìdẹkùn ọ̀rọ̀ náà. Fẹ́ kí ẹ ràn wá lọ́wọ́ láti tẹ̀síwájú lójú ọ̀nà náà. Fẹ́ kí ẹ ràn wá lọ́wọ́ láti má yẹsẹ̀, láti má wẹ̀yìn, láì wo tàyídáyidà, láì wo tìdẹwò, láì wo tàìní, láì wo tìṣòro, láì wo tàìsàn, láì wo tohun tí à ń dojúkọ, láì wo ti threatening, láì wo ti ìdẹ́rùbani, ìdúnkokò mọ́ni. Ọlọ́run, à ń bẹ̀ ọ́ ni o, oore ọ̀fẹ́ tí yóò mú wa tẹ̀síwájú, oore ọ̀fẹ́ tá ò fi ní kọjú oru sí ẹ̀yin Ọlọ́run, a fẹ́ kí ẹ yọ̀ǹda rẹ̀ fún wa lórúkọ Jésù. A wá ń gbàdúrà, Olúwa, wípé àwọn tí à ń tìtorí rẹ̀ ṣe ètò yìí, ẹ ó gbé wọn ró, ẹ ó dì wọ́n mú, ẹ ó yí wọn padà, ẹ ó fọwọ́ kan ayé wọn. Ihun tí a rí Jésù lórí àgbélébùú, Jésù tó jíǹde, ẹ̀yin Ọlọ́run ó fi ara yín hàn fúnra yín, fúnra yín, ẹ ó sì bá ayé wọn pàdé. Ìròyìn ayọ̀ yóò sì gba ẹnu wa kan. Àwọn tó ti rẹ̀wẹ̀sì, tí ìrẹ̀wẹ̀sì ti mú ọkàn wọn, gbàdúrà kí ẹ ru ìgbàgbọ́ wọn sókè. Àwọn tó wà nínú ìṣòro lọ́wọ́lọ́wọ́, a fẹ́ kí ẹ ràn wọ́n lọ́wọ́, kí ẹ mú wọn borí ìṣòro, kí ẹ mú wọn borí wàhálà, kí ẹ mú wọn borí làlúrí ayé, kí ẹ mú wọn borí ohun tí wọ́n ń dojú kọ. Ọlọ́run, à ń bẹ̀ ọ́ ni o, wípé àwọn tó wà nílé ìwòsàn, kí ẹ dáwọ́lé wọn, kí ẹ wò wọ́n sàn. Gbàdúrà fún Bishop Marie Emmanuel pé kí ẹ mú ìwòsàn wọn yá kíákíá. Irúfẹ́ arákùnrin tó ti ṣe ìjàmbá burúkú báyìí, pé kí ẹ nawọ́ ìgbàlà yín sí, kí òye kí ó yé, kí ẹ fi ètò yìí, kí ẹ fi irú ìṣẹ̀lẹ̀ báyìí, kí ẹ fi gba àwọn ogunlọ́gọ̀ ọkàn là sínú ìyìnrere Kristi, kí ẹ fi gba ọ̀pọ̀lọpọ̀ ọkàn là sínú ìyìnrere Kristi. À ń bẹ̀ ọ́ ní Ọlọ́run, a fi orílẹ̀-èdè Nàìjíríà lé ọ lọ́wọ́ àti gbogbo ìlú, pé kí ẹ jẹ́ kí ìyìnrere Kristi kó gbalẹ̀. Ibi tí wọ́n nígbà tí ọ̀tá dìde bí ìrumi, Olúwa na ọ̀págun sókè sí wọn. Ibi tí àwọn Mùsùlùmí ti ń dìde láti jà raburabu, láti dojú ìjọba bolẹ̀, láti yí ojú ìjọba, láti yí dande, láti sọ ẹ̀sìn di ẹ̀sìn Mùsùlùmí, láti sọ ẹ̀sìn di ẹ̀sìn ká máa pààyàn, láti sọ ẹ̀sìn di ẹ̀sìn ká máa lo ṣàríà, láti dúnbú ẹni, láti gé ọwọ́ ẹni, láti gé ìka ẹni, láti gbàyàwó ẹni ẹlẹ́ni, láti fẹ́ ọmọ kékeré. À ń gbàdúrà pé kí ẹ̀yin Ọlọ́run kó na ọ̀págun yín sókè sí irú ìjọba bẹ́ẹ̀, kí ẹ sì fọ́ wọn tútú lórúkọ Jésù. Ìjọba Kristi, kí ẹ jẹ́ kó lékè. Bí a ti kọ́ wípé àwa náà la ó mókè, bẹ́ẹ̀ náà ni ó rí lórúkọ Jésù. Ìgbàlà yín yóò sì jẹ́ dandan fún gbogbo ènìyàn lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ káàbọ̀ sí channel yìí lẹ́ẹ̀kan sí i.
Merciful, faithful,
Me no go drown.
Me no go drown, me no go drown, drown, drown.
Great Red Sea.
Yeah, mo kí gbogbo àwọn tó ti ń darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kí n wo àwọn tó ti darapọ̀ kí n kí wa. Prince Adébọ̀wálé Wallace, God bless you. Adébáyọ̀ Blessing, God bless you. Yeah, ẹ jẹ́ kí n wo àwọn tó ti. Olúgbadé Samuel, ẹ káalẹ́ sà. Adédòkun Adéọlá Gabriel, hallelujah, God bless you. Yeah, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ọjọ́ àwo Ìpàdéọlá Fọlárìn, God bless you, sir. Yeah, Adédòkun lẹ́ẹ̀kan tí kì í lẹ́ẹ̀kan. Ta ló tún wà níbẹ̀ tí mi tí Tósìn Ọláwùní, God bless you. Ẹ bá wa tẹ́ ẹ ti ń wọlé yẹn, ẹ bá wa click like button, ẹ bá wa pín fọ́nrán yìí, ẹ lọ sí àwọn ìkànnì tí àwọn èèyàn tẹ́ fẹ́ kí ọ̀rọ̀ yìí kó dọ́dọ̀ wọn, ẹ bá wa lọ síbẹ̀, ẹ share comment, ẹ share link fídíò yìí pẹ̀lú wọn. Bóyá níkànnì Facebook ni, bóyá ní TikTok ni, bóyá ní ibikíbi tẹ́ mọ̀ pé àwọn èèyàn yóò ti jẹ́ ìbùkún fún àwọn ènìyàn, ẹ bá wa pín. A sì fẹ́ kí ẹ follow Facebook page wa, Fáàtì Òkodoro, ẹ follow ẹ, ó máa ràn wá lọ́wọ́. Níwọ̀n ìgbà ẹ bá lè ti follow wa ní page YouTube náà, tá a bá ti fẹ́ wà live, ẹ lè click bell, notification bell yẹn. Ẹ bá ti click ẹ, nígbàkigbà tá a bá ti wà online, ó lè jẹ́ láàárọ̀, anytime, ẹ máa rí message, ẹ lè darapọ̀ mọ́ wa, ẹ lè jẹ ìgbáládùn, ẹ ó sì lè jẹ́ alábùkún fún, alábàápín nínú ìbùkún yẹn. Yeah, ìgbàgbọ́ wa nìyẹn. Yeah, ta ni mo tún rí mi? Samuel Ọlálékan Hasan, yeah, God bless you. Brother Soji, God bless you. Ẹ bá wa pín fọ́nrán yẹn, ẹ bá wa share ẹ̀. A sì ní TikTok lálẹ́ yìí nítorí orí fóònù náà la wà, kò síná. So gbogbo power bank mọ́ gbogbo ẹ̀ náà là ń lò papọ̀, a sì sí nílé láti lo solar. So ẹ jẹ́ ká gbà wá bí a ti rí. God bless you. Yeah, ká tó wọnú ètò lọ, a ní láti sọ àwọn ìròyìn fún wa, àwọn information tá a ní fún wa. Ẹ má jẹ́ ká gbàgbé, àwa tá à ń ṣe ètò yìí, a gbé ètò yìí kalẹ̀, a gbé kalẹ̀ nítorí pé a fẹ́ ṣe àtakò ẹ̀sìn wọn, a fẹ́ yẹ̀yẹ́ ẹnikẹ́ni rárá. Èrèdí tí ètò yìí ṣe wà kì í ṣe nítorí ká lè yẹ̀yẹ́ ẹnikẹ́ni. A gbé ètò yìí kalẹ̀ ká lè dójú ti ẹnikẹ́ni pé a dojú tì yín ni, a yẹ̀yẹ́ yín, a fìdí yín rẹmi, a dojú tì yín, a ní jẹ́ shut up la máa fún yín rárá. Èrèdí tá a fi ń ṣètò yìí kọ́ nìyẹn. Kókó láríjà tá a fi ń ṣètò yìí ni kí òdodo Kristi lè di mímọ̀, kí ìmọ́lẹ̀ lè tàn níbi tí òkùnkùn gbé jọba. Níbi gbogbo tí ìmọ́lẹ̀ bá ti tàn, kí àwọn èèyàn lè mọ ẹni tí Jésù Olúwa jẹ́. Òkùnkùn ti bolẹ̀ nílé àwọn kèfèrí, òkùnkùn ti pọ̀, àwọn ènìyàn ò fún wa ní òtítọ́ nípa Kristi. Ìgbà tí kọjá lọ táwọn èèyàn ní gba Jésù sáyé rẹ lólúwa àti olùgbàlà rẹ. Kí ló dé tá a ṣe gbọ́dọ̀ gba Kristi? Níyìn la ó ti ṣàlàyé, la ó ti yànnàná ìdí tó ṣe nílò Jésù, ìdí tó ṣe gbọ́dọ̀ gbà á ní Olúwa àti olùgbàlà rẹ. So ètò yìí wà fún láti yànnàná, láti ṣàlàyé, láti nà ń bẹ̀ fún wa ohun tí ẹni tí Jésù Olúwa jẹ́, ohun tí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ gan-an ní pàtó, ní sàn-án-sàn, láì figbá kan bọ̀kan nínú. Níyìn la ó ti yànnàná rẹ̀ fún wa, níyìn la ó ti là á pàrà. Wọ́n ní pàrà sàkátà pàrà báyìí láì síntọ́, títọ́ bá ti yí láyé jò ti ta kó wárápá. Bẹ́ẹ̀ ni níyìn la ti ń kanjú abẹ́ ńkò. Ẹ sì mọ̀, tí a bá ti kanjú abẹ́ ńkò, ọwọ́ ẹni lè ṣẹ̀jẹ̀, á wò kọ̀ tọ́wọ́ wa bá ṣẹ̀jẹ̀, à ń gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run yóò máa kó wa yọ. So ẹ má rí ètò yìí, àwọn míì ti rí ẹ, wọ́n ń ṣe ọ̀tá, wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ ni, wọ́n fẹ́ dá họ̀wọ́ sílẹ̀ ni, wọ́n fẹ́ kí wàhálà bẹ́ rárá o. In fact, nígbà tí a bá rí ewu tí a ò sọ fún àwọn ènìyàn, tá a bá rí n tó jẹ́ irọ́ tá a kọ̀ láti sọ, àwa yẹn gan-an laláìda. Àwa tá a kọ̀, tá a mọ̀ pé n tí ẹ̀sìn eléyìí sọ rèé, n tí ẹ̀sìn tọ̀hún sọ rèé, ibi tí ìyàtọ̀ ti wà rèé, tá a kọ̀ láti sọ, tá a kọ̀ láti yànnàná, tá a kọ̀ láti gbé e sórí tábìlì láti jọ jíròrò, àwa gan laláìda. Nítorí nígbà tí ìjà yẹn bá bẹ́ sílẹ̀, ìjà yẹn ò lẹ́tìkẹ́, ó kù bàbá lẹ́ni tí ó parí rẹ̀. Ṣùgbọ́n níyìn, Mùsùlùmí ti mọ̀ pé Jésù ọmọ Ọlọ́run ni, ìwé Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀. Kìrìsìtẹ́nì ti mọ̀ pé Mùsùlùmí wọn ò níyàwó 72 ní paradísì Allah, kò sí jà ń bẹ̀. Ṣàdúrà ń ṣàmì ni, ìjà ò sí ní ṣọ́ọ̀ṣì. So ẹníkálùkù á ti mọ gbèdéke ní tí a lè ṣe, oníkálùkù á ti mọ ibi ààlà tí a ò lè kọjá. Ṣùgbọ́n tá a bá kọ̀ láti sọrú àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Ìdí nìyí tí ètò yìí fi wà ní ìgbékalẹ̀, kí àwọn ọmọ Ọlọ́run lè mọ̀ ìdí tó fi jẹ́ Kìrìsìtẹ́nì. Níyìn ló ti mọ̀ ìdí tó fi fẹ́ yàn láti jẹ́ Mùsùlùmí. Tó bá wù ọ́ láti yàn, Láì fipá mú ọ, yìnyín ló ti mọ̀ pé èmi fẹ́ jẹ́ mùsùlùmí ni, ẹ má yọ mí lẹ́nu. Fúnra rẹ ló yàn, kì í ṣe pé wọ́n kàn tí ọ lọ́pọ̀npọ̀n, kì í ṣe pé wọ́n kàn ní "Say after me, say after me" kọ́ lélẹ̀, ẹ máa wí tẹ̀lé mi, ẹ jẹ́ ká fi kálímọ̀ sí lẹ́nu. Rárá, ihun tó fẹ́ yàn yẹn níhìn ló ti mọ ìdí tó fi yàn pé mo mọ̀ ìdí tí mo fi yàn, kò sẹ́nì kankan tó tì mí. So ìdí tá a fi gbé ètò ìkalẹ̀ nìyẹn. Ẹ má rí wa bí ẹni tó fẹ́ da ìlú rú, ẹ má rí wa bí ẹni tó yẹ káwọn ọlọ́pàá wá gbé, ẹ má rí wa bí ẹni tó yẹ ká fi lọ sílé ẹjọ́ rárá. Tí ẹ bá wá ń fàyè lẹ̀, tí ẹ bá láǹfààní nǹkan kan tẹ́ ẹ gbọ́ lórí ètò yìí, tẹ́ ẹ rò pé kò bá ìlànà ẹ̀sìn yín, excuse me, tí ò bá ìlànà ẹ̀sìn yín mu, àbí a sọ lásọ̀rẹ́gẹ́, àbí a ti fẹnu sí jù, ẹ pè wá sákìyèsí pẹ̀lú ẹ̀rí tó dájú, àwa ó sì tọrọ gáfárà. Ṣùgbọ́n ẹ kíyèsí, kì í ṣe pé kàn fẹ́ bẹnu àtẹ́ lù wá o. Ẹ fi ẹ̀rí tó dájú tó dáńtọ́ ti nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ sì fìdí rẹ̀ múlẹ̀ dáadáa. Ẹ má kàn sọ̀rọ̀ pẹ̀lú ìtara lásán, ẹ má sọ̀rọ̀ pẹ̀lú ẹ torí pé ó jẹ́ ẹ̀sìn mi rárá. Ìwọ náà fi làákàyè gbé gbogbo nǹkan tá a bá ń sọ níhìn. Èyí tí ò bá bá ìwé ẹ̀sìn rẹ mu, pè wá sákìyèsí, fún wa ní déètì ọjọ́ tá a ṣe àbí àkókò tí a ṣe, káwa sì gbọ́, káwa rí pé eléyìí tá a sọ níbi tòótọ́ ni, kò bá ẹ̀sìn tá a sọ yẹn mu. So àwa ó sì tọrọ àforíjì, a sì ní sọ bẹ́ẹ̀ mọ́. Tí ò bá wá sí nǹkan kan láti fi ṣe àtakò wa, tí ò sí nǹkan kan láti fi yiri nǹkan tá à ń sọ wò, kí ló dé tó fi wá jẹ́ mùsùlùmí? Kí ló dé tó fi dúró láti wà nínú ẹ̀sìn yẹn síbẹ̀ nígbà tí nǹkan tá à ń sọ jẹ́ òdodo, o ò sì ní àríwísí kankan? Why are you a Muslim? Ìyẹn tá a ṣe wà níbí nìyẹn. A fẹ́ fi Jésù lọ. Kókó rẹ̀ náà ni pé kí Jésù lè di mímọ̀ ní gbogbo ayé, kí àwọn ẹni tí ò mọ Jésù kan lè di ti Jésù. Ìdí tí a fi ń ṣètò yìí nìyẹn. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Now, kí n tó tẹ̀síwájú, fún àwọn ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ wa, ẹ má dá wa dá o. Àwa tó jẹ́ àdúrà, ẹ máa gbàdúrà fún wa. Àwa tó jẹ́ ìmọ̀ràn ni, ẹ máa gbà wá nímọ̀ràn. Iṣẹ́ náà kì í ṣe nǹkan tó rọrùn, kì í ṣe nǹkan téèyàn kankan lè tí ì bá ṣe ẹni tọ́lọ́run bá ti fún ní ojúṣe yẹn láti ṣe. Kò rọrùn o. Àjáàjò tí ìjọkùnrin ó lọ́mú ó wà ńbẹ̀, ìyá ó jẹ, ọmọ ó jẹ, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwo. Oníkà àwa náà ní ìṣòro kan àbí àdojúkọ kan lọ́nà kan àbí ọ̀nà míì. Ọ̀nàkọnà, bí àdúrà ni, bí ìmọ̀ràn ni, bí ohunkóhun tó bá rí láti fi ṣe ìrànlọ́wọ́, láti fi dá sí i, go ahead and do it. A lè sọ pé nǹkan báyìí ni, ẹ bá wa ṣe báyìí rárá. Bó ṣe pé a ní àwọn project, bí a máa ṣe àwọn flyer fún àwọn project wa yẹn, tó bá fẹ́ ṣe ń bẹ̀, ó lè bá wa dá sí i. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti fi sí ọ lọ́kàn, àdúrà ni, má dákẹ́ àdúrà, ìyẹn ṣe pàtàkì. Máa gbàdúrà fún wa, kọ́lọ́run mú wa kógo já, kọ́lọ́run fún wa lóore ọ̀fẹ́ láti má ṣubú sínú ọ̀rọ̀ náà, kọ́lọ́run ràn wá lọ́wọ́ nítorí èèyàn làwa náà, kọ́lọ́run ràn wá lọ́wọ́ bí a ti ń sọ, àwa náà ní lu páńpẹ́ ọ̀rọ̀ náà, kọ́lọ́run fún wa lóore ọ̀fẹ́ láti lè ṣe gẹ́gẹ́ bí a ti ń wàásù rẹ̀. Ẹ máa gbàdúrà fún wa, ẹ sì máa gbà wá nímọ̀ràn. Ẹ má dá wa dá, ẹ má dá wa, ẹ má ẹ àwọn kan sì wà tó máa ní ẹ má ṣe mọ́, ẹ rárá, ẹ má dá wa lẹ́kun. Tí ẹ ò bá lè dá sí ètò yìí, bí ẹ fẹ́ support wa financially ni o, bí ẹ data lẹ fẹ́ rà fún wa ni o, bí ẹ wo kámẹ́rà la fẹ́ rà ni o, bí ẹ igbá ni o, nǹkan kan tá a bá fẹ́ ṣe tí ò lè ṣe kankan bẹ̀, ìwé ni o, Quran ni o, ẹ má tún wá sọ fún wa pé ká má ṣe mọ́. Ó tàbùkù láti sọ bẹ́ẹ̀, o ò lè ṣe nìyẹn. Ẹ fi àwọn tó ti pinnu láti yàn láti máa ṣe. So oníkálukú wa, iṣẹ́ ìríjú wa fún ògo Kristi ni. Àwọn tó lè kọrin fún Kristi, àwọn tó lè kọ ọ̀rọ̀ fún Kristi, àwọn tó lè wàásù fún Kristi, àwa tá a dẹ̀ ń tú àṣírí òkùnkùn, àṣírí ẹ̀sìn Islam fún Kristi, àwa tá a dẹ̀ ń defend the Bible fún Kristi. Ìgbẹ̀yìn gbogbo ẹ̀ náà ni pé kí àwọn ọkàn kó dẹni ìgbàlà, kí àwọn tó ti dẹni ìgbàlà kẹ́sẹ̀ wọn lè mú dúró ṣinṣin. Ní tó sì ń fún wa ní ìgboyà ni pé nígbà míì tí ìrúmi bá dé, tí ọkàn wa bá fẹ́ pinmi, tí ó fẹ́ sú wa, nígbà tí ìgbé ayé bá dé, a máa ń rí àwọn testimony kọ̀ọ̀kan tá a máa ń rí, òun ló máa ń fún wa ní encouragement pé à, Ọlọ́run ṣeun tá à ń ṣe, àjẹpọ̀ Ọlọ́run ló rán wa. So ìgbàgbọ́ tèmi ni pé n tọ́lọ́run bá rán yàn, yóò fi rọ̀yàn lọ́rùn. Tí ó bá ti di pé eléyìí fẹ́ ṣe tá à rí ṣe, èmi máa ń filẹ̀ ní ajẹ́pọ̀ Ọlọ́run fẹ́ ká ṣe nìyẹn. Ó lè má jẹ́ páwa lọ́lọ́run fẹ́ lò fún. So ìgbàgbọ́ mi nìyẹn. A sì ń rí àwọn ẹ̀rí tí Ọlọ́run ti iṣẹ́ ìránṣẹ́ yìí ṣe, àwọn èèyàn tó ti fẹ́ yẹsẹ̀, àwọn tí ìgbàgbọ́ wọn ti fẹ́ pinmi, àwọn tí ìrẹ̀wẹ̀sì ti mú ọkàn wọn, ṣùgbọ́n nígbà tí wọ́n gbọ́ àwọn ètò yìí, Ọlọ́run ti tọwọ́ ètò yìí, ó fi gbé ìgbàgbọ́ wọn sókè. So àwọn nǹkan wọ̀nyí ló ń fáwa náà ní ìgboyà láti mọ̀ pé Olúwa wà níhìn, ó sì ràn wá lọ́wọ́. So ó jẹ́ nǹkan kejì tí mo fẹ́ sọ fún wa. Now, ní àná àbíjọ́ wo ni mo rí fídíò arábìnrin, mo ti ṣe fídíò lórí ẹ̀ láàárọ̀ yìí, bò màá tún sọ̀rọ̀ díẹ̀ lé lórí. Tá a bá rí àwọn èèyàn akẹgbẹ́ mi, yeah. Ó dà pé Ibrahim Ezekiel ti darapọ̀, jẹ́ kí n add wọn. Ẹ káalẹ́ sà o, ẹ káàbọ̀ sórí ètò. Ibrahim Ezekiel, ẹ káalẹ́.
Yeah, ẹ káalẹ́, a kú àtàárọ̀, a kú iṣẹ́ ìlú. Bó o ní gbogbo ẹ̀ breakfast?
Ẹ kí àwọn Ọlọ́run ṣe. Ẹ kí àwọn ará ilé.
Ẹ̀yin aráalé náà, mo kí yín, ẹ káalẹ́, a kú àtàárọ̀, báwo ni iṣẹ́? A gbàdúrà pé Ọlọ́run ọba á máa ràn wá lọ́wọ́. Eré ìje yìí, a ní sá lásán.
Amen.
Agbára àti ìgboyà èyí tí a fi ń lò náà, tí a fi ń tú àṣírí àwọn ẹni òkùnkùn, àwọn ẹni ibi yìí náà, Ọlọ́run á túbọ̀ máa ṣàlékún ẹ̀ fún wa sí.
Amen.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan.
Amen. God bless you. Fídíò tí mo respond sí fídíò kan láàárọ̀, mi mọ̀ bí a ṣe ó ṣóhun mi ṣà ń já lóló. Ẹ jẹ́ kí n mọ̀ tó bá ń já lóló ní comment section. Tó ń bá ń já lóló, tí ò bá já lóló.
Bẹ́ẹ̀ni, ohùn yín ń jáde, ohùn yín ń jáde.
Ó ń jáde. Ṣé ó ń já lóló ni àbò ń jáde?
Ó ń jáde clearly, bẹ́ẹ̀ ni.
Ṣé ó ń já lóló? Ẹ fẹ́ sọ pé ó ń já lóló àbí? Wọn ló ń jáde clearly.
Lóló yẹn náà ni Yorùbá yẹn ò yé mi ni. Mo ní kí n kú sọ bó ṣe jọ máa yé àwa méjèèjì.
Ah, ó yé mi, ó yé mi. Òun fẹ́ kẹ́ ẹ sọ pé ó ń já kétékété, mo like ẹ̀, ó ń jáde kétékété, mo prefer ju clearly, clearly yẹn kí ẹ ti tè bó bọ̀. Ẹ sì mọ̀ pé yìí
Ó dáa.
Wọ́n ló ń jáde kétékété. Ah, ẹ ṣeun, God bless you. Now, mi mọ̀ tó ṣé evangelist náà ní fídíò, ẹ rí fídíò gẹ̀ yẹn? Òun ni mo kọ́kọ́ ibẹ̀ ni mo kọ́kọ́ fẹ́ ká gbé lálẹ́. Ṣé ẹ rí fídíò gẹ̀ yẹn tó ti ń complain pé òun ò fẹ́ òun, ibo ni bàbá ànábì wà? Ṣé òótọ́ náà wà lọ́run àpáàdì?
Ah, mi ì rí o, àti pé mi tiẹ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ ráyè tẹ fóònù lálẹ́ yìí ni. I've been busy látàárọ̀.
Ok. Ṣé kí n play fídíò yẹn ká tiẹ̀ sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀ ká tó wọnú ètò wa lọ lálẹ́?
Mo ṣẹ̀ ráyè tẹ fóònù lálẹ́ yìí ni. Ok, bẹ́ẹ̀ ni, ẹ play ẹ̀ sà.
Mo ti play láàárọ̀, but ẹ jẹ́ kí n tún play ẹ̀. Ibi fídíò yẹn ò gùn náà three.
Ok.
Assalamu alaikum. Good morning to you all. Please, to all the Muslim scholar, your attention is needed on this video. This is one of the reasons I don't even want to read the hadith for now. And I use this opportunity to also advise people like me not to read hadith till you get more understanding. Make it make sense to me. What is this man up here? What is he saying? Like, make it make sense to me that the parent of Prophet Muhammad sallallahu alaihi wasallam are in hell. Make it make sense. This is heart, as in total heartbreaking for me to watch this video last night. In fact, I did not sleep. If that is true, I did not sleep. I couldn't sleep last night after watching this video. Make it make sense to me. Is it true? And why?
Why are the parents of the Prophet ﷺ in hell? This question you do not ask me about. This question is something that the Prophet himself ﷺ, told us about, and the hadith is in Sahih al-Imam Muslim. His father, a man came to him and said, "O Prophet of Allah, where's my father?" So the Prophet said, ﷺ, "Your father is in hell." How did the Prophet know? Allahumma salli wa sallim alayhi. Because Allah told him. So the man did not feel well about the answer. The Prophet said to him, "Your father and my father are in hell." And in another hadith, the Prophet wept one day, alayhi salatu. So they asked him, "Why are you weeping?" He said, "I sought permission from Allah to seek forgiveness for my mother, and He denied me from seeking forgiveness for her." Which means that, in accordance to the ayah in Surah At-Tawbah, that the Prophet and the believers are not permitted to seek forgiveness for those who died on idol worshipping, even if they were next of kin. End of story. Now, this was the Prophet's fatwa, alayhi salatu wasalam, not mine, not Sheikh XYZ. It was from the Prophet himself. And it's not in a dubious book. It's in Sahih Al-Imam Muslim, the most authentic book alongside with the Bukhari after the Quran. So why this is not our issue or problem? Because this is from Allah Azza wa Jalla.
Honestly, if this is real, if it is true, I will be 10,000 far away from the hadith. I will not read it because I don't want to get myself confused. Please make this make sense. Like, is it true that his parents in hell, like they are in hell? Is it true? Ah. Brother Munir, Prince Munir, if you can see this video, please, I want you to reply me either on WhatsApp or make a video for me. Brother Bashir and the rest of you, please, I need a reply on this video. I want to, like, I don't understand. I don't want to read that hadith by myself. Please make it make sense to me. Is this true? What is this man talking about? Is it true?
Ṣé ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ?
Ah, ẹ gbọ́ ni, no sleep for the wicked, kò sóorun fẹ́ fóníṣẹ́ bí. Well,
Ó ní kán jẹ́ kó make sense.
ṣé kí ọkọ
Ẹ sọ̀rọ̀, go ahead, go ahead.
Okay, well, mi ò wo fídíò yẹn, mo ṣẹ̀ṣẹ̀ rí nsìn náà ni. And in fact, the thing is just, first, a lè mọ̀, mo máa ń sọ fáwọn èèyàn, a lè mọ̀ ìyá ọ̀ṣọ́ jọ̀ṣọ́ lọ. Why would you tó yẹ pé bóyá 50 years ago àbí kinní kan 100 years ago àbí ẹ̀kan ló ṣẹ̀ṣẹ̀ gbé ìjọsìn yẹn wá bá yín, ẹ máa wá lẹ́ mọ̀ ju àwọn tó ti ń ṣe for like 2 or 3 centuries? Ẹ lè mọ̀ ju wọ́n lọ. Tí wọ́n bá sọ fún yín pé àdìsí yìí ó sọ yìí, ó sọ yìí, ṣe pé ẹ sheik tó sọ̀rọ̀ yẹn, ó ní the next book of authority tó next after the Quran is the Bukhari, the Sahih Bukhari hadith. Pé anything tẹ́ ẹ bá bá nu Quran, tẹ́ ẹ bá bá nu sọ nínú Bukhari, ó ní legit náà ni. Ṣé get? So it's like saying manager, or let me say manager and assistant manager. Ṣé get? The same authority ni. So, ṣé get? Now, if the girl is having problem with, nǹkan tá a kọ́ fẹ́ mọ̀ ni pé kí ni problem girl yẹn pẹ̀lú pé ìyá ẹ̀ àti bàbá ẹ̀ wà nù ná? Kí ni problem girl yẹn? It means that the girl is having a very serious problem. Problem pé, ha, if the parent of my own role model can be in hellfire, coupled with the fact that he said, "I do not know what will be your ending, even my own ending, I do not know." Then that buttresses the fact that the reason why even his father is in hellfire, which is legit, which is confirmed. Because according to the narrator said it was Allah that showed him the vision. You get now, of that person's father in hell. So now, to now appease the person, ẹ máa gbọ́ o, to now appease the person, it is two ways. Is either pé ó ń parọ́ just to appease the person, or ó jẹ́ pé he is telling the truth. Now, tó bá jẹ́ pé he is telling, ó ń parọ́ ni just to appease that person, then irọ́ mélòó la wá rò pé ọ̀rọ̀ ẹnu ẹ̀ mélòó la wá fẹ́ gbàgbọ́? For him to lie in a book of authority, to lie inside it, then mélòó nú ọ̀rọ̀ ẹ̀ la fẹ́ kí wá ní proof pé kò sí ọ̀rọ̀ míì nú ọ̀rọ̀ ẹ̀? Secondly, tó bá wá jẹ́ pé the other option ni pé tó bá jẹ́ pé he is telling the truth, then that means truly he was shown the vision of his father also in hell. You understand? So that lady in question is, the first thing is, kí ni nǹkan tó ń ṣe gangan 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 Why is she feeling should I call it insecure? Why is she being afraid to the extent that she was losing sleep over it? Why? It's an authentic book. So I think nǹkan tí mo ti rò pa ló ṣe pé we can actually, if we can actually do a response video kind of, who knows what, ta ló mọ? Bíbélì sọ, Bíbélì ní Ọlọ́run sì ń yàn kún ìjọ ní ojúmọ́ àwọn tí à ń gbàlà. So Ọlọ́run ló ń yàn kún ìjọ. Tiwa ni ká gbìn, ká bomi rin, Ọlọ́run á sì mú ìbísí wá. So who knows, àmọ́ tọ́lọ́run lè ṣe. So that's just my own, that's my the girl is fine. Olúwatímilẹ́yìn Edwards, exactly. The girl was confused, like confused, like kò ó kò ó yà lẹ́nu pé, like, for real. Tó bá wá bá nígbà tó tírú eléyìí bá wá ń yà lẹ́nu, tó bá wá bá so many other atrocities in the Sahih Bukhari, Muslim and all, tó bá wá bá àwọn atrocities yẹn pàdé ńkọ́, lẹ́yìn kókó ọ̀rá mú hijab kó jù ú nù? Ọlọ́run ràn wá lọ́wọ́.
Amen. Ẹ ṣeun. Ló yẹ mi láti fi nǹkan tẹ́ sọ yẹn. Mo ti ṣe response sí láàárọ̀. Mo kàn sọ pé nínú program yìí pé àtúnṣe ṣe elaborate response sí bóyá lálẹ́ or any other time. So mo kàn pé nígbà tẹ́yìn ti join pé ká tún, so tẹ́ bá lọ wo fídíò wa ní channel, mo ti respond sí láàárọ̀. But ìmọ̀ràn ìbéèrè ilé lọ fún gbogbo àwa tá a wà níbí. Ẹ jẹ́ ká gbìyànjú tá a bá bá wa rí nọ́mbà girl yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa jù sí wa. Èmi fẹ́ engage ẹ̀. Tẹ́ bá bá mi rí mobile number, WhatsApp number, ẹ jẹ́ kí n rí or email ẹ̀, I will be glad. Ó kàn pé lọ́pọ̀ ìgbà ọ̀pọ̀lọpọ̀ wọn ti máa ń ṣe ọkàn wọn le, ṣùgbọ́n tẹ́ bá rí, á gbìyànjú gẹ́gẹ́ bí ènìyàn, à ní ta wọ́n nù. So mo ti ṣe response sí nǹkan àkọ́kọ́. Àwọn nǹkan tí mo mú jáde níbi fídíò yẹn, màá tún tún sọ bí mo ṣe sọ láàárọ̀, màá kàn tún highlight àwọn point díẹ̀díẹ̀ lórí ẹ̀. Wọ́n ní ká jọ̀ọ́ kí ká jẹ́ kó make sense sóhun. Ìyẹn túmọ̀ sí pé hadith yẹn ò make sense lójú tiẹ̀. Number one tí mo fẹ́ sọ ni pé n tá bá pè ní ẹ̀sìn wa, n tá bá pè ní ìgbàgbọ́ wa is not about our sense. Kì í ṣe sense wa ni ìgbàgbọ́ wa appeal sí. It goes beyond our senses. Àìjẹ́ bẹ́ẹ̀, màá fẹ́ bí pé báwo ló ṣe fẹ́ fi sense ẹ̀ gbé Isa tó ń sọ̀rọ̀ lọ́mọ ọjọ́ kan, kó fi sense ẹ̀ gbé bí èèyàn ṣe máa fẹ́ obìnrin 72 ní paradísì Allah, kó fi sense ẹ̀ gbé bí ànábì ṣe fẹ́ ju ìyàwó mẹ́rin lọ tí Allah sì ní rárá, òun nìkan ni mo yọ̀ǹda fún, kó fi sense ẹ̀ gbé bí Allah ṣe yọ̀ǹda fún ànábì láti fẹ́ ìyàwó tí ọmọ ọ̀dọ̀ rẹ̀ kọ̀ sílẹ̀, kó fi sense ẹ̀ ṣàlàyé fún wa. So it goes beyond make it, ẹ jẹ́ kó make sense fún mi. Rárá, Islam tó bá ti jẹ́ pé ó fẹ́ nǹkan tí Chikakati, Adégúnwà, gbogbo wọn ń ṣe nìyẹn. Wọ́n fẹ́ kí Islam make sense sí wọn. Nígbà tẹ́tí pé kíní wà absurd, kíní yóò mọ́pọlọ dání, why are you still in that religion? So ẹ wá fẹ́ try láti wò pé, ah, kíní yóò make sense, báwo la ṣe lè ṣe? Ẹ jẹ́ ká ṣe kó make sense. Rárá, ẹ bá ti jẹ́ kó make sense ju nǹkan tó wà nínú ìwé yín lọ, Islam kọ́ lẹ́ ń ṣe. Ṣìkàkàtì yún, Adégúnwà yún, Kùránì yún, àwọn nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Rashad Khalifa yún, àwọn tẹ́ ń ṣe ni. Ẹ̀yin lẹ fẹ́ reform ẹ̀sìn yín, ẹ fẹ́ gbé ẹ̀sìn míì kalẹ̀. Ní tí ìwé yín sọ, ìgbàgbọ́ nínú Kìrìsìtẹ́nì, ní tá a fi jẹ́ Kìrìsìtẹ́nì ni pé a gbàgbọ́, a rí Kristi rí, a sì gbàgbọ́ pẹ̀lú ẹnu wa, fẹnu wa jẹ́wọ́, a sì fi ọkàn wa gbàgbọ́ wípé báwo tilẹ̀ rí pé èmi mọ Ọlọ́run kinní kan, ṣé inú Báíbùlù wà tàbí inú ìwé orin ní èmi mọ bí àtilẹ̀ rí ni, ó mú gbogbo, ó sì lè ṣe gbogbo. Mo ti gbàgbé ìbẹ̀rẹ̀ bí poem yẹn nàbí báwo lọ́jà ṣe máa ń kà á. So èmi bí a ò ti lè rí kinní kan bí a máa ń kà á ní poem ni, ó mọ gbogbo, ó sì lè ṣe gbogbo, a ò rí, a sì gbàgbọ́. Ní tó ń jẹ́ ká wá ní ẹ wá jẹ́ kó make sense sí mi, báwo ni Jésù ṣe wá wá níwà ènìyàn tá a wá kàn lórí àgbélébùú tó wá ké? Ah, ẹ jẹ́ kó make you, it may not make sense to you. Ó ní wèrè lọ̀rọ̀ àgbélébùú létí àwọn tó ń ṣègbé, ṣùgbọ́n sí àwa tí à ń gbàlà, agbára Ọlọ́run ni. So it's not it, that's number one point mo fẹ́ rí jáde. Ó tún wá ní, ó ní òun ò fẹ́ ka hadith. Mo respond sí láàárọ̀, Dr. Ismail sọ fún mi pé èmi add insinuation sí ni pé nǹkan tí woman yẹn ń béèrè kọ́ nìyẹn, pé ó lóun ò fẹ́ ka hadith. Kí ló tí ò fẹ́ ka hadith? Ó nǹkan tó ó bá pàdé ńbẹ̀, ó já láyà, kò lè sùn, kò rórun sùn. So gẹ́gẹ́ bí Ibrahim ṣe sọ, wọ́n ní tó bá wá rí nǹkan burúkú jù bẹ́ẹ̀ lọ ńkọ́?
Ṣé yóò tilẹ̀ lóhùn sùn rárá? So meanwhile, tẹ́ ẹ bá ti lẹ́yìn ò ní tẹ̀lé àdìtì, ẹ̀ gba àdìtì gbọ́, ẹ lè ṣe Islam completely, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń ṣe nínú Islam lénìí, inú àdìtì ni wọ́n ti fà á jáde. Wọ́n máa ní Quran yẹn ni kò kà kó fi ṣàlàyé fún ìrun wákàtí 5, you will explain tire. Wọ́n nínú Quran yẹn ni kò ṣàlàyé ablution tó ń ṣe, you will explain tire. Tó bá nínú Quran ọwọ́ yẹn kó fi ṣàlàyé rosary.
No evidence.
Yes sir.
Òun náà ni mo sọ pé e go explain, explain tire, no evidence.
Explain, explain tí ayé á fi parẹ́, á ṣàlàyé ṣàlàyé, kò ní rí àlàyé ṣe. So kí là ń sọ ni pé tó bá lóun ò fẹ́ ka àdìtì, ó fẹ́ ka tẹ̀fsíìrì, Quran nìkan ló fẹ́ ka, àìmọye nǹkan tí màá kà fún ẹ̀bẹ̀ tí màá ní kó ṣàlàyé, o ò ní lè ṣàlàyé. Wàá ṣàlàyé ṣàlàyé ṣàlàyé, ìwọ gan ẹnu ẹ máa bó. So kí lẹ́yìn táwa ń tanra wa jẹ? Ò fẹ́ ka àdìtì, àyẹ̀ ń já, ò lè rọrùn sùn, fílẹ̀ fáwọn tó fẹ́ kà á sì kó ònú ẹ̀sìn yẹn. Wáyé tó ṣe fẹ́ kí Islam ṣe nǹkan tọ́pọlọ rẹ sọ ní tí Islam jẹ́ gangan. Islam bíi kéèyàn fẹ́ ṣe oníṣẹ̀ṣe ni kò, àbí ó fẹ́ ṣe ọlọ́ṣun. Wọ́n ní à wọ́n ṣe máa ń ró aṣọ funfun sáyà yẹn, o kò make sense. Wọ́n wá ní wọ aṣọ àwọ̀tẹ́lẹ̀ ni, wọ́n wá ní wọṣọ èmi sanra, ìdí mi yọ lẹ́yìn, wọ́n á rí di mi, mi lè rorò máya létí odò, mi lè wẹ̀, èmi ò like omi. Fi Ọ̀ṣun lẹ̀ tó bá lè ṣe dẹ́n o. Mo fẹ́ bá mi ràn mí lọ́wọ́, ẹ jẹ́ kó make sense. That means you are not practicing Islam, you are practicing your own religion. That's the second point tí mo fẹ́ raise jáde ńbẹ̀. Ìkẹta ni pé ó lóun ò lè sùn. Kí ló tí ì rí tó fi lè sùn? Tó bá wá rí ibi tí wọ́n ní Mósè, Musa, ó ń tẹ̀lé àpáta rẹ́rẹ́ mú rẹ́rẹ́ mú, òun àtàpáta jọ ń ṣe rìlé, tó bá rí yẹn ńkọ́? Bí á lóun wàá sùn rárá. Tó bá rí ibi tó ti ní pé ẹ̀yin obìnrin ẹ dáràn ní paradíṣe, wọ́n máa jábàálẹ̀ yín, àbálẹ̀ yín ó tún máa padà, wọ́n máa jábàálẹ̀ yín láì ṣe ilé olóṣó. Ìyẹn bí a ní tó bá rí ibi tó wà ní Kùránì gan ni, kì í ṣe àdí tó ní kán lù yín tẹ́ ẹ bá ti ṣàṣemáṣe, tí gbogbo option tán fún wọn bá ti tán, kán fá yín nígi wàdìrìbù náà. Tó bá rí yẹn ńkọ́? Wà wá ní wà wá dákú àbí? So kò sí ju pé kó o ṣe ìpinnu láti sá kúrò nínú ẹ̀sìn burúkú. Ìpinnu tó lè ṣe ni pé o rọrùn sùn yẹn, tó bá tún tẹ̀síwájú, o ò ní sùn o, kì í ṣe pé o àfi tó bá ka ìwé yẹn mọ́. The more you read, the more you cannot sleep. So ìṣòro tó tán, ṣòro rẹ̀ náà ni pé kó o kúrò nínú ẹ̀sìn burúkú, kó o jáde. Ìkẹta ni pé ó ní, "Is it true? Is it true?" Tòótọ́ ni. Ẹ wo àáfà tó ń sọ̀rọ̀ yẹn láti lárúbá, ilẹ̀ Saudi ni àáfà yẹn ti ń ṣàlàyé. Báwo lẹ ṣe máa mọ̀ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ? Àáfà yẹn ní tòótọ́ ní ifá tó fún aládìtì méjì. Ifá tó níbi kan àtànàbí ti ń sunkún tán ní kílé tó ń sunkún, nípò ń gbàdúrà gbàdúrà kí ànábì yọ àwọn bàbá àwọn kó lọ́rùn àpáàdé. Ó ní àlá àlá lóhun ò ṣe, wọ́n ti wọná, wọ́n ti wọná gbégbéngbé nìyẹn. So ṣé wọ́n fẹ́, ẹnìkan ti darapọ̀ mọ́ wa, Reverend, ṣé wọ́n fẹ́ mọ ìyá ọ̀ṣà ju ọ̀ṣọ́ lọ ni? Reverend, ẹ kálẹ̀, ẹ káàbọ̀, ẹ kí àwọn aráalé. Àgbóhùn yàn. Ok, àbáríwó wà níbi tẹ́ wà ní.
No, èmi náà ò gbọ́ wọn bí báyìí.
Ok, ṣó fẹ́ mọ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ bí a tó máa ti ready, tó bá fẹ́ mọ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ ni. So wípé ṣé lóòótọ́ ni? Òótọ́ ni o. Àáfàá yẹn sọ bẹ́ẹ̀, àdìtì yín ti sọ bẹ́ẹ̀, òótọ́ ni, is in authentic book of your religion. Òótọ́ ni. Tó bá fẹ́ gbọ́ ìdáhùn ní ṣókí ni pé òótọ́ ni, bàbá ànábì, ìyá ànábì, wọ́n wà lọ́rùn àpáàdì. So kí ló fẹ́ fi mọ̀ pé òótọ́ ni? Ni pé ẹ̀sìn wo ni bàbá ànábì sìn? Abọ̀rìṣà ni. Tó bá wá ní abọ̀rìṣà ń lọ sí paradíṣe, àlá lókù. Tó bá ti mọ̀ pé abọ̀rìṣà ni bàbá ànábì, kò yẹ kí wọ́n gan, ó ti make sense already now. Ṣó tún nílò kó tún ní kán bẹ́ẹ̀ ṣe kó make sense ni? Bàbá ànábì jẹ́ abọ̀rìṣà. Kùránì sọ pé tó bá ti jẹ́ abọ̀rìṣà yóò lọ sọ́run àpáàdì tí ó bá ti jẹ́ Islam. So bàbá ànábì, ìyá ànábì, wọ́n lọ́run àpáàdì. In fact, uncle ànábì Abu Lahab, wọ́n ṣépè fún nínú àyà Kùránì kan tán gégùn fún tàbátì àdá nítorí pé kò gba Islam. So wọ́n wá sọ fún pé kò jẹ́ kó make sense sí ẹ. Sense wo ló fẹ́ kó make jù bẹ́ẹ̀ yẹn lọ? Logically, physically, wọ́n wà lọ́rùn àpáàdì gẹ́gẹ́ bí Islam ṣe sọ. Tó bá dẹ̀ wo spiritually náà, wọ́n ní wọ́n ń ṣe mùsùlùmí. Àdìtì yín sọ, ìwọ wá ní wò gbàgbọ́. Ànábì ń sunkún lórí wọn, òun gan kò lálàáfíà lórí ẹ̀. Ìwọ náà kò sí nǹkan tó fẹ́ ṣe ju kó gbà pé òtítọ́ ní ọ̀rọ̀ yẹn, kó o sì fi Islam sílẹ̀. So another thing kí n tó fún Pastor William láàyè, Wọ́n ní pé tóun òun fẹ́ ka hadith yẹn, tóun bá ti kà, òun fẹ́ wà 10,000 far away from the hadith. Tó o bá ti ka hadith, mo fẹ́ pè ọ́ níjà. Báwo ló ṣe ń ṣe wákàtí márùn rẹ̀? Níbo ló ti rí? Àlùwàlá tó ń ṣe, níbo ló ti rí? Rosary tó fi ń ka àdúrà rẹ̀, níbo ló ti rí? Bó o ṣe ń wọ ìjáàbù rẹ̀ yẹn, níbo ló ti rí? Gbogbo àwọn nǹkan wọ̀nyí lẹ̀ lè rí, ẹ lè àwọn àtáyá, àwọn bẹ́ẹ̀ ṣe ń kí iye rákà tẹ́ ẹ ṣe nínú àdúrà àti gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe nígbà àwẹ̀, nígbà Ramadanu, bọ́n ṣe ń ṣe yí márúwà àti sáfúwápo ní pípa kájà láì wọ nǹkan kan, bọ́n ṣe ń lẹ òkúta mọ́ àṣìtánì, níbo ló ti rí? If not in the hadith tó níwò fẹ́ kà. Báwo la ṣe máa jẹ́ a máa ṣe àìṣòótọ́ sí ara wa, a sì là ń tẹ̀lé òdodo? So ẹni tá sì ní pé ó wá ń pe orúkọ àwọn èèyàn, Brother Munir, Brother Bashir, another, please help me, help me respond. Wọn ò ní dáhùn. Brother Munir kò ní dáhùn, Brother Bashir kò lè dáhùn. You go ask, ask, ask tire. Wọn á fi gbígbọ́ ṣaláì gbọ́ ni arábìnrin. Wọn ò ní dá ọ lóhùn torí pé wọ́n mọ̀ pé n tó ń sọ yẹn bó ti rí gẹ́lẹ́ ni. Wọ́n mọ̀ pé táwọn bá dẹ̀ dá ẹ lóhùn, it will cause add insult to injury. So lẹ́yìn tí wọ́n lè ṣe jù, irọ́ tán lè pa jù, tàkíyà tán lè ṣe jù náà ni pé Allahu alam. Ṣùgbọ́n kán bá fẹ́ dáhùn lódodo, wọ́n á sọ fẹ́ pé òótọ́ ni. Tó bá lè jẹ́ why, kí ó ní kí ni why? Why ni pé abọ̀rìṣà ni wọ́n, wọ́n ń ṣe mùsùlùmí. Ìdí nìyẹn tán ṣe wà lọ́rùn àpáàdì. Mùsùlùmí dẹ̀ sọ fún wa pé ìwé Islam sọ fún wa pé ẹni tí ó bá ti ṣe mùsùlùmí, sura 385, ẹni àdánù ni. So tí àyà Kùránì bá fẹ́ jẹ́ irọ́ lókù tó wá, tí àáfàá kan bá wá sọ fún wa pé rárá o, bàbá ànábì, in fact mo sọ láàárọ̀, mo ní ǹjẹ́ jẹ́ mọ̀ pé bàbá ànábì, ànábì ò rí bàbá rẹ̀. Ọdún 4 lẹ́yìn tán ti bí àná tí bàbá ànábì ti kú ni wọ́n tó bí ànábì. Ní tí ìwé yín sọ nìyẹn. O wá lè sọ pé irọ́ ni ìwé yẹn ń pa òṣùwọ̀n pé àwọn mùsùlùmí ló kọ́, kí ṣèmi. O lè deny ìwé yẹn pé o ò gbàgbọ́, ìwọ ọwọ́ nìyẹn Ọlọ́run. So ìwé yín sọ pé ọdún 4 tí bàbá ànábì ti kú náà tó bí. O lè sọ pé ìyanu ni, ìwọ nìyẹn Ọlọ́run. O lè sọ pé ọmọ àgbèrè ni, ìwọ nìyẹn Ọlọ́run. Ìyẹn ò kàn mí, tí mo fẹ́ fàyọ́ ńbẹ̀ kọ́ nìyẹn. So ìyá ànábì fúnra rẹ̀ aboríṣà ni. Nínú Kàábà yẹn lénìí, nígbà yẹn 360 idols ló wà ń bẹ̀ tí wọ́n ń jọ́sìn fún. So kí ló ti wá sọ ní ìsìn pé ìwọ gbà òórùn sùn? Brother Muniru ò ní dá ọ lóhùn o. Àwa tá ò dá ọ lóhùn láti ń dá ọ lóhùn. Dùn mí pé a ò rí nọ́mbà woman yẹn káwọn bá ṣe lè bá a sọ̀rọ̀. Ó dàbí ọmọ Nàìjíríà ní mi ìṣúọ̀ mi mọ̀, ṣùgbọ́n tá a bá láǹfààní àti get nọ́mbà, ẹ jẹ́ ká rí i, ká bá a sọ̀rọ̀, ká jẹ́ kó tó tọ́ kó yé. So brother Muniru ò ní dáhùn. In fact, Dr. Ismail ti ń respond sí mi, ó ní mo kàn fẹ́ ọ̀rọ̀ yẹn lójú. Mo wá ló dá ẹ dáhùn. Dr. Ismail ò rí answer kankan give o. Ó kàn para Júdásì kinní kan, Bíbélì sọ kinní kan, tó ṣà ń sọ nìyẹn. Kí ni answer? Ṣé tòótọ́ ni? Kí ló dẹ̀ dé? Give us the answer. Uni convert ni, ó wà emotional ni. Kí lọ̀rọ̀? Kí la answer? Give us the answer. Ẹ má nǹkan tó ń accuse mi pé mi ń ṣe nìwọ náà tún ṣe insinuation tí ò nílò ló lọ ń sọ. Kí la answer? So brother Muru, tí brother Muniru, brother Bashiru bá ń gbọ́ ọ̀rọ̀ ìbéèrè, ẹ bá wa dáhùn, àbí ẹni àáfà, ṣóòótọ́ ni? Tó bá wá nírọ́ ni, ẹ̀rí n tó sọ yẹn dà. So ó jẹ́ àwọn response tèmi ní abala yẹn. Bishop, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i. Reverend, God bless you. Ẹ kí àwọn ará ilé. Ṣé Reverend wà ńbẹ̀?
Kó má dẹ̀ pé bóyá wọn ò tan mic.
Yeah, mo ń gbọ́ yín sir, mo ń pè lọ.
Ok, ó dáa. So kò jẹ́ a ti ń gbọ́ yín.
Hello sir. Ok. Ilẹ̀ wí. Mi ò gbọ́ ohun tẹ́ ní kí n sọ.
Ok. A ní pé kẹ́ kí àwọn ará ilé, a ní kẹ́ kí àwọn ará nígbà tí ti darapọ̀ mọ́ wa.
Mi ò gbọ́ ohun tẹ́ ní kí n ṣe.
Àwọn èèyàn ti ń wò yín, wọ́n ti sọ ẹ kí àwọn èèyàn tán ń wò yín.
Ok, mo ti kí lẹ́ẹ̀kẹ́, mo ní mo kí gbogbo ilé. Mo kí wa ní orúkọ Olúwa, mo kí wa ní kíkí àlàáfíà. So mo á ní mo dúpẹ́ pé fídíò tẹ fi ẹ̀ fídíò arábìnrin tẹ gbé wá yẹn, ah, ó lágbára o, ìbéèrè pọ̀ lábẹ́rẹ̀ gan o. Ó sì yẹ kí gbogbo àwọn mùsùlùmí bí n bá rí eléyìí ní Christendom, máa kúrò nínú Christendom o. Pátápátá. Tí Jésù bá ń sọ pé àwọn òbí tó bí òun bẹ lọ́run àpáàdì. So òun náà sì mọ ibi tóun lọ, ah, Jésù ọmọ ṣé o. So báyà ńgbà tẹ bá fi àkókò béèrè lẹ, á lè béèrè béèrè. Ẹ ṣé bàbá, mo bá ètò lọ, mo dúpẹ́, mo gbádùn yín gan.
God bless you. Oh, God bless you. Ọlámilékan lá wọ́n ní, Hasan, if you are truly seeking for knowledge, you don't need to call me a liar. Disprove it. What will you have? Ẹ jọ̀ọ́, kí ni? Ẹ jẹ́ kí n wo comment yín láti ibi tó ti ń wá. Ok, kí ni wọ́n ń sọ? Kí ni Abdulkali Hakeem sọ?
Five daily prayer, ablution, going to pilgrim and all other Islamic activities. Ẹ jọ̀ọ́, mo fẹ́ wo ibi tí comment yẹn ti bẹ̀rẹ̀. Yes, all these are not in the Quran. Yes. Okay, Abdulhakeem Abdulhamid, ẹ ní àwọn nǹkan wọ̀nyí wà nínú Quran, mo ti rí comment yín. Ṣé ẹ lè prove ẹ̀ fún wa? Tẹ́ ẹ fi gbogbo àwọn á bí yín láwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ sì fi hàn wá nínú Quran. Ẹ kàn sọ yes, tẹ́ bá sọ yes, màá send link sí yín. Á jẹ́ pé àní ṣe nǹkan tá a fẹ́ ṣe mọ́ lálẹ́, kò sọ̀rọ̀ rẹpẹtẹ tí mo fẹ́ sọ tẹ́lẹ̀. Ẹ̀ ká kàn gbára wa níyànjú náà ni. So ṣé ẹ lè fi hàn wá àwọn ìbéèrè tẹ́mi ó béèrè lọ́wọ́ yín, ẹ sì fi hàn wá nínú Quran, ẹ sọ Quran tó wà ibi láì lọ sínú àdìtì. Tẹ́ bá ti lè sọ, ẹ sọ yes, màá send link, ẹ wá join wa. Tẹ́ bá lè ṣe, ẹ sọ yes. Ṣé ẹ gbọ́? Ẹ kàn sọ yes sísàlẹ̀ comment. Tẹ́ ẹ bá ti sọ yes, a jẹ́ pé ẹ kàn ń yes sir.
Zakari Nike gan ò lè sọ yes. Adnan Rasheed gan ò lè, Shabiru Ali gan ò gbúdọ̀ sọ yes irú ẹ̀.
Múnádé, Ọlọ́run ṣeun. Ẹ wọn lè sọ yes, ṣùgbọ́n brother Abdulhakeem
Adnan Rasheed wọn ò bí da kó sọ yes.
Àwọn wá láwọn lè sọ yes. Inú mi á dùn tán bá lè sọ yes yẹn. À ń retí yes brother yẹn. Ṣé wọ́n ti sọ yes ni? Torí mo fẹ́ sáré plug laptop mi, iná ti dé. Orí fóònù mo wà tẹ́lẹ̀. Ah, Nàìjíríà, kọ́ ló ń ṣàánú wa. Ṣé wọ́n ti sọ yes àbí wọ́n sọ?
Kọ́lọ̀ ń ṣàánú ni. In fact, ẹ wọ́n sọ èmi, ẹ jẹ́ wọn check.
Ah, wọ́n ti sọ yes o.
Ah, wọ́n ti sọ yes o. Yes 1,000 times.
Link tá a fẹ́ send yìí, àwọn nìkan ni kó join, àfẹ́ kó di wọ́ọ̀dù kọlù. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n send link yìí sí comment section. So ẹ join wa. Ṣé gbọ́? Màá send ẹ nísìnyí, mo fẹ́ tan laptop mi. Inú mi á dẹ̀rùn tẹ́ bá lè join. Ah, ó tiẹ̀ da tán múná dé. So brother, kí lorúkọ brother yẹn? So ẹ má sọ pé ẹ rí comment yìí, ẹ rí link. Ẹ jọ̀ọ́, brother kínní, ẹ bá wa join pẹ̀lú link yìí tí mo post yìí. Nígbà tí mo ń tan system mi, link yẹn ti wà níbẹ̀, ẹ join. Ṣé wọ́n ti rí kọ́ ẹ ti rí kọ́ kinní yẹn? Ṣé wọ́n ti rí? Ẹ jọ̀ọ́, ẹ join o. Torí mi ì lè kinní kan náà ní mi lè jà ní tá bàbá mi ò dé yìí. Ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa, inú wa máa dùn. Yeah. Ṣé ẹ ṣì ń gbọ́ mi ṣá? Ṣóhùn mi ń jáde?
Reverend, ẹ ti send link sí wa. Bẹ́ẹ̀ ni, ó ń jáde, ó ń jáde kétékété kétékété.
Mo ti send ẹ̀. Kò dín kù, kò dín kò lé. Mo ti tan system.
Bí ọ̀rọ̀ Bíbélì ni, má fi kún, má yọ kúrò, kò dín kò lé.
Mo ti tan system. So ṣé wọ́n ti darapọ̀ báyìí? Kí náà ń sọ?
Ààrin wọn darapọ̀.
Ah.
Wọ́n ti ṣe ń comment ni, kọ́ mọ́ comment mọ́, kọ́ máa bọ̀.
Islam Islam is based on five things and all these things are fully established in the Quran. Ẹ jọ̀ọ́, ẹ join wa. Ṣé ẹ rí, àìlèjà ló ń jẹ́ ta bàbá mi ò dé yìí. Ṣé ẹ rí Bíbélì pé ó ní olódodo máa láyà bíi kìnìún.
Bí kìnìún, bẹ́ẹ̀ ni.
Tó o bá ti ní òdodo lọ́wọ́, o ò ní bẹ̀rù. Ah, mi lè join live, ẹ jẹ́ kí n ṣe voice note, ẹ má worry, mi ì ráyè. You ẹ stop. Ó dà pọ́n ti send the, yeah, Ẹ káàbọ̀, mo ti add wọn. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ rọra, ẹ káalẹ́.
Bro FSP, ẹ jẹ́ bá gbé comment yẹn kúrò. All right.
Sọ, ṣé ẹ̀ ń gbọ́ wa?
Mo ń gbọ́ yín.
A gbọ́ tẹ́ ẹ̀ ń sọ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe pátápátá ló wà nù Islam, ló wà nù Quran.
Ẹ mo sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni.
Ok, ṣé kí n máa béèrè àwọn nǹkan kan, ṣé ẹ fi ibi tó wà hàn mí nínú Quran?
Ah, Bro FSP ti jáde lọ.
Hello?
Okay, ó ti padà dé.
Hello?
Yeah, go ahead, go ahead.
Ṣé tòótọ́ ni bàbá ànábì wà lọ́run àpáàdì?
Mo n tí mo sọ sínú comment section.
Ṣé tòótọ́ ni bàbá ànábì wà lọ́run àpáàdì?
Ṣé ẹ wà pẹ̀lú mi? Ṣé ẹ wà pẹ̀lú mi?
Bro FSP, Bro FSP, Mr.
A wà pẹ̀lú yín. Yes, sir.
Abdulhamid, ẹ jọ̀ọ́ ní sùúrù. Okay, so before we start, mo fẹ́ ká kọ́kọ́ fún wọn ní lowdown of how this platform works.
Yes.
So here we discuss, we don't argue. We discuss with evidence. Kíhun ṣé ń gbọ́ mi, Mr. Abdulkarim?
Mo ń gbọ́.
Okay, ihunkíhun tá a bá bí yín, we respect you, we regard you, we will never be rude to you. A pọ́n yín lé, mi ò mọ̀ pé fẹ́ sọ Yorùbá. A pọ́n yín lé, a dẹ̀ respect yín, a dẹ̀ ní ever rí yín fín, a ní sọ̀rọ̀ ṣàtá sí yín, a ní bú yín, a ní jágbe mọ́ yín, we will respect you.
Ó dáa.
So I dey believe pé you should reciprocate, you should respect us also.
No,
Ṣé get? So ibi báyìí, it is facts òkodoro, we deal with the facts.
no problem. Thank you.
Ṣọ́rọ̀ mi ti yé yín? So no harsh words, kò sí pé à ń búra wa, à ń sọ̀rọ̀, à ń bẹ́yìn bá tiẹ̀ bú wa, àwa ò lè respond náà. Ọ̀rọ̀ àwọn ẹ̀sìn ò gbà wá láàyè láti respond.
No.
So ṣe get?
Ẹ̀sìn tèmi náà ti ẹ̀gbá tó gbogbo yẹn.
But Okay, so ẹ jẹ́ ká kó wà afẹ́kẹ́kọ̀ọ́ ni, so kó ẹ jẹ́ ká ṣe kó wà very interesting, kó dẹ̀ wà civilized, so that ká lè kẹ́kọ̀ọ́. Bro FSP, over to you, sir.
Yeah. Brother Munir, Brother Abdulhamid.
Yes.
Ìbéèrè àkọ́kọ́ ni pé ṣé tòótọ́ ni bàbá ànábì máa wà lọ́run, ó wà lọ́run àpáàdì?
Ma ń dáhùn wo ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi. I'm very very grateful for giving me this opportunity to talk. Àkọ́kọ́ náà, kí n tó dáhùn ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi pé ṣé bàbá ànábì ń bẹ lọ́run àpáàdì, that is ṣé bàbá rẹ̀ ń bẹ nínú iná, if I'm correct, àbí?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, that's the question.
Màá dáhùn yẹn. But n tí mo sọ sínú comment section ni pé n tí ń jẹ́ Islam gangan is based on five things, nǹkan márùn-ún. Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Yeah, à ń gbọ́ yín clearly, à ń gbọ́ yín clearly.
And nǹkan márààrún yìí dẹ̀ ní is fully established in the Quran. One, the first thing tí Mùsùlùmí gbọdọ̀ ní tí ó fi máa jẹ́ Mùsùlùmí nínú márààrún yìí ni kó gba Ọlọ́run ọba lẹ́yọ̀kan, kó sì gbà Nábì lójíṣẹ́ rẹ̀, ó wà nínú Quran. Kó máa kírun, kó máa gbàwẹ̀, kó máa yọ zàká if tówó rẹ̀ bá ti tó ohun tó yẹ kó yọ zàká, kó sì lọ hajj. Nǹkan márààrún náà nù. Márààrún is fully established in the Quran. Now, back to the question tẹ́ béèrè lọ́wọ́ mi. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín clearly.
À ń gbọ́ yín.
Ẹ sọ, ẹ continue, à ń gbọ́ yín clearly.
À ń gbọ́ yín.
Ẹni ṣé bàbá ànábì ń bẹ nínú iná? Kí n kọ́kọ́ gbé báyìí ná. Bàbá ànábì sallallahu alayhi wa sallam kò kọ́kọ́ sínú àwọn tí ń ṣe ẹbọ náà ní Mẹ́kà ń gbà wọn, kò kọ́kọ́ sínú àwọn tí ń bọ òrìṣà. Nínú gbogbo àwọn ókọ òòṣà tí ń bẹ Mẹ́kà níjọ́ náà, tí ń bẹ nínú Kàábà, tí wọ́n kó sínú Kàábà ń gbà wọn, táwọn èèyàn ń sọ ọmọ wọn lóókọ rẹ̀. Bàbá tó bí bàbá ànábì Abdul Muttalibi, Kò sọ ọmọ rẹ̀ ló kọ kankan nù àwọn ọkọ wọn. Àwọn èèyàn ń bẹ ń gbà wọn tí wọ́n ń bọ òòṣà. Àwọn èèyàn sì ń bẹ ń gbà wọn náà táwọn ò bọ òòṣà tí wọ́n bìlífù pé eléyìí sọ Ọlọ́run kò gbọ́dọ̀ jọ́ Ọlọ́run. So there is no any evidence, any clear evidence, I repeat it, tó proof rẹ̀ tó fi rinlẹ̀ pé bàbá ànábì olóòṣà ni, ẹlẹ́bọ ni. Secondly, even ó kọ tí ń jẹ́ gan implies that kí ó tó di pé ànábì dé, ó introduce Islam sí wọn. Làwọn ará Mọ́kà ti mọ, wọ́n ti mọ̀ pé ẹnìkan bẹ tí ń jẹ́ Allah, ó kọ táwọn ń pe Ọlọ́run lọ́dọ̀ wọn ni Allahu. Wọ́n mọ̀ pé ẹnìkan bẹ tó dá gbogbo ayé, ó kọ rẹ̀ tí ń jẹ́ is Allah, ó kọ tí bàbá ànábì ń jẹ́ nu Abdullahi. Secondly, bíbí ànábì tí wọ́n bí ànábì kò mọ́ bàbá rẹ̀. Ìyá rẹ̀ wà nù oyún, Amina tó bí ànábì ń bẹ nù oyún ni bàbá rẹ̀ kú. If I'm not mistake, bóyá oṣù 4 àbí 4 or 5 months. Torí mo gbọ́ tẹ̀ ń sọ pé after 4 years tí bàbá rẹ̀ kú ni wọ́n tó bí. Is that possible? Is that even right? Kò tiẹ̀ pé tí wọ́n bá kó eléyìí ń kalẹ̀ síbì kan nínú ìwé kan àbí tẹ́nìkan bá kọ kíní òun pa rẹ̀, that it kò rọrùn náà. Bóyá 4 or 5 months thereabout tí ó dì nínú ìyá rẹ̀ ni bàbá rẹ̀ kú, kò mọ́ bàbá rẹ̀. So fún un láti máa sọ fún èèyàn, ẹni tí ó mọ̀ bàbá rẹ̀, tí ó mọ̀, tí ó mọ irú ẹ̀sìn tó sìn nígbà tí ń bẹ láyé, tí ó mọ irú tó ṣe, láti máa wá sọ fẹ́nìkan pé bàbá mi àti bàbá rẹ̀ ń bẹ nínú iná. Àkọ́kọ́ náà eléyìí hùn kò lè, bàbá ànábì ò sí nínú iná. Àdíìsì tẹ́ wá ń proof ẹ ń tẹ́ wà pẹ̀lú mi sà.
Bẹ́ẹ̀ni.
Àdíìsì tí àwọn èèyàn máa wá ń lò, ọkùnrin kan lọ bá Nábì sallallahu alayhi wa sallam, ó béèrè lọ́wọ́ rẹ̀ kí ni condition bàbá àwọn, bàbá àwọn ò sí Islam tí bàbá àwọn fi kú, bàbá àwọn sì bá ọ láyé, bàbá àwọn iṣẹ́ ọbẹ̀ ìjẹ́ ànábì rẹ̀ bá bàbá àwọn láyé, ìjẹ́ ànábì rẹ̀ ó bá bàbá àwọn láyé, ọ̀ ń bẹ́nu bàbá àwọn ń bẹ́nu àwọn tó sọ fún pé kí wọ́n ṣe, kí wọ́n fẹ́ bọ́ọ̀lẹ̀ tí wọ́n filẹ̀. Ànábì wa ń sọ fún pé bàbá rẹ̀ ń bẹ́nu ná bádìí ṣèhún ṣe wá nù. Ìgbà tọkùnrin yẹn wá ń lọ lànábì wá pè tó wá sọ fún pé má dààmú ara rẹ̀, inna àbí wa àbáka fin nari, bàbá mi àti bàbá rẹ̀ ń bẹ nù ná. Wọ́n sọ pé bàbá rẹ̀ tí ń rí fàásì ń bẹ̀ òun Abu Tọ́líbù tó gbọ́dọ̀ rẹ̀ ni. Abu Tọ́líb tó jẹ́ gáídí ànábì tó yẹ pé òun lọ́tọ̀, tó yẹ pé òun ni ó fi ṣe bàbá láti kékeré tán ti bí ọ̀dọ̀ rẹ̀ ló wà. Yes, who is that?
À ń gbọ́ yín o.
Lock that door. Lock that door. Okay, ń gbọ́rọ̀ tó yẹ pọ́dọ̀ rẹ̀ ló wà. Tá ànábì sì sọ fún un kó tó kú pé kó ṣe Ìsìláàmù, kó gbà pọ́lọ́run ọba ẹyọ kan ni tí ó gbà òun lànábì.
Àbájẹ́ kẹ́ àfẹ́ kó di kí ilẹ̀ má bàa ṣú wa. Straight, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó jẹ́ straight forward answer, ẹ má jẹ́ kó gùn.
Very very straightforward. And bàbá ànábì Bàbá ànábì sínú náà.
ọ̀rọ̀ yẹn ti ń pọ̀, ẹ ní straight forward answer. Ẹ̀sìn wo ni bàbá ànábì sìn pẹ̀lú ẹ̀rí láti inú Quran tẹ ní ó ṣàlàyé yẹn dáadáa fún wa?
Ẹ̀sìn tí bàbá ànábì sìn.
Láti inú Quran ẹ fún wa, ẹ dẹ̀ ṣàlàyé fún wa, àbí kò sí Quran ò sọ ń pa ẹ̀?
Gbogbo àwọn tó wà ìjẹ́ ànábì ò tí bẹ̀rẹ̀ kó tó di pé bàbá ànábì kú. Kò tí introduce tí ń jẹ́, kò tí introduce tí ń jẹ́ Ìsìlámù sí wọn kó tó di pé bàbá rẹ̀ kú.
Ẹ̀sìn wo ló wá ń sìn? Ẹ̀sìn wo ni bàbá rẹ̀ ń sìn?
Nígbà náà Mo sọ fún yín, mo sọ fún yín, bàbá ànábì ò sínú àwọn tí ń ṣe òòṣà, kò sínú àwọn tí ń sin òòṣà ní Mákà.
Wípé
Tí gbogbo àwọn tí ń bẹ Mákà ńgbà náà ní sin òòṣà ni?
Ẹ̀sìn wo ló wá ń sìn?
Kò ṣẹ̀sìn kankan, ṣùgbọ́n gbà pé Ọlọ́run ọba ẹyọ kan ni.
Ẹ fún wa lẹ́rìí ẹ̀.
Ẹ̀rí rẹ̀ ni ó ẹ̀rí rẹ̀ lásán gan, ó kọ tí ń jẹ́ ti tó ẹ̀rí rẹ̀. Ó kọ tí bàbá ànábì ń jẹ́ Abdullahi tí ń jẹ́, ẹ̀rí kan ní lọ́tọ̀.
Àfà, àfà.
Ẹ́.
Tí n bá ń jẹ́ Olúwa ṣe mí lógo, ìyẹn ni pé mo jẹ́ ọmọ, mo jẹ́ ẹni tó ń sin Ọlọ́run nìyẹn.
Olúwa ṣe mí ní kíni?
Kí mo bí ọmọ Yorùbá ní pé Olúwa dára sí mi, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo jẹ́ orúkọ yẹn, ṣé ó ti túmọ̀ sí pé mo jẹ́ ẹni tó ń sin Ọlọ́run?
Mi ò sọ fún yín, ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín. Mo tí mo sọ fún yín ni pé bàbá ànábì nígbà náà, bàbá ànábì nígbà náà àtàwọn kọ̀ọ̀kan nílùú Mọ́kà ń gbà wọn, àwọn bìlífù pé ó ṣàyẹ sọ lọ́hùn.
Ẹ̀rí là ń béèrè.
Wọ́n mọ̀ pé Ọlọ́run tí ń bẹ, wọ́n mọ̀ pé Ọlọ́run tí ń bẹ ẹyọ kan ṣoṣo ni, kò pé méjì, kò pé mẹ́ta, kò pé mẹ́rin. Àwọn ò sì ní forí kanlẹ̀ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run.
Ẹ fún wa lẹ́rìí ẹ̀, ẹ fún wa lẹ́rìí nǹkan tẹ́ sọ yẹn, torí àwa ti rí àdí tó sọ pé bàbá òun àti bàbá rẹ̀ wà lọ́run àpáàdì àti àwọn ẹ̀rí míì tó jẹ́ ká mọ̀ pé.
Ẹ̀rí tí ń bẹ ńbẹ̀, ẹ̀rí tí ń bẹ ńbẹ̀ ni pé ànábì gangan fúnra rẹ̀ sọ ńgbà tí ń bẹ láyé. Ó ní má wàládà ní bagiyun kọ́tù, bàbá àwọn àtìyá àwọn tí wọ́n bí òun níbi gbogbo bí nǹkan ṣe, bí gbogbo Mọ́kà ṣe wọ̀wọ́ tó ń gbà náà, ọtí mímu, gbogbo ṣìnà ṣíṣe, òòṣà bíbọ, bàbá àwọn tó bí òun àtìyá àwọn ò fọ́ọ̀lù sínú rẹ̀.
Ẹ̀rí là ń béèrè fún yín ní àyà wo ni ó sọ bẹ́ẹ̀ ní Quran?
Ẹ̀rí náà nù látẹnu ẹni tí wọ́n bí, látẹnu ọmọ tí àwọn méjèèjì bí, bàbá àwọn àtìyá àwọn.
Reference yẹn a fẹ́ kà á fáwọn èèyàn.
Reference pé
Nǹkan tẹ́ ẹ sọ yẹn nísìnyí, ibo la ti lè rí?
Ibi tó wà àbí?
Ẹ.
Ń bẹnu àwọn kútùbù ahadis, ń bẹnu gbogbo àwọn tíra ahadis mẹ́fẹ̀ẹ̀fà. All it is very Very common, very common.
Ẹ fún wa reference. Kí ni ẹ fún wa lórúkọ, kí ni ẹ fún wa ká lè share lójú screen?
Ìmọ̀ yìí lè sọ pé nu, yìí lè sọ pé nu tíra báyìí ló wà. I can't, Yìí lè sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ tó jáde lẹ́nu ànábì gangan ni.
Tẹ̀síìrì àbí? Ẹ, kí ni reference?
Àmìnà tó bí. Mo ti sọ fún yín sà.
Ẹ ní Reference yẹn lọ́wọ́.
Mo ti sọ fún yín, ẹ gbọ́rọ̀ mi sà. Mo ti sọ fún yín pé yìí lè sọ precisely pé ibi tó wà ní, ṣùgbọ́n ànábì gangan fúnra rẹ̀, ok, ẹni tó lọ bá a, ẹbí kinní kan ló bí bàbá mi àti bàbá rẹ̀ ń bẹnu náà, àbí kinní kan ló ṣàṣẹlẹ̀ tó fi di kó sọ̀rọ̀ ọ̀hún.
Bẹ́ẹ̀.
Kìtì kó kàn dìde lójọ́ kan, ó kàn jí, ó kàn sọ pé bàbá mi ń bẹnu náà àti bàbá rẹ̀, kinní kan ló fà náà. So, ẹnu rẹ̀ gangan, òun gangan ni ó sọ fáwọn èèyàn ìgbà tí wọ́n lọ bí pé bàbá mi ẹni tó fà náà lẹ display òun, ẹnìkan lọ́lọ́ bí tọ́lọ, ẹnìkan lọ́lọ́ bá tọ́lọ bí.
Ẹ a mọ̀.
So
Àní nǹkan tá à ń béèrè ni pé nǹkan tá à ń béèrè ni pé Àwa ti mú ẹ̀rí pé bàbá òun, bàbá yẹn ó wà lọ́rùn àpáàdì.
n tó fa ọ̀rọ̀ tó sọnù.
Ẹ lè sọ fún wa ẹ àfà.
Secondly, Secondly, mò ń bọ̀ wá sá, ẹjọ́, ẹjọ́, ẹ má bínú sá. Arabic language, wọ́n máa ń àbí bàbá, father ní jẹ́ bẹ́ẹ̀. Kìí ṣe pé wọ́n máa ń lò ó fún ẹni tó bíyàn nìkan. Wọ́n máa ń lo kalma abi fún guardian, fẹ́ni tó tọ̀yàn náà. Ẹni tá ànábì ń rí fáàsì ń bí àdìsí yìí is Abu Talib, èyí òun ẹni tó tọ́, ẹni tó gbọ́dọ̀ rẹ̀, kìí ṣe bàbá rẹ̀ tó bí, nítorí message bàbá rẹ̀. Ẹni tá ànábì ń rí fáàsì ń bí yìí pé yóò wọ̀ náà ni ẹni tí message òun ànábì bá kàn la tí ó sì gbà tó fi kú. Ẹni tí message mi bá kàn, tí mo di ànábì sójú rẹ̀, tí mo sì sọ fún pé ẹ má sin òòṣà mọ́, ẹ má ṣe báyìí mọ́, ẹ má ṣe báyìí mọ́, tí ó wá gbọ́ tó fi kú, ẹni tí ó wọ̀ náà nù. Bàbá ànábì ò sì kò wọn ò tiẹ̀ tí ì bí tó fi kú. So bó ni ó ṣe máa sọ pé ẹni tí message wọn ọ̀kan la yóò wọ̀ náà ń bẹ́nu náà?
Ẹ dúró, ẹ dúró àǹfà, tí n bá gbọ́ yín yé, ẹ tí message ẹ Muhammed bá kàn lára nìkan ni ó wọná tí ò dẹ̀ ṣe Islam. Àwọn tó ṣe, àwọn tó wà Mẹ́kà tí wọ́n gbọ́ message ànábì tán fi kú náà, wọ́n wọ àlùjọ́nà àlá.
Bẹ́ẹ̀ni. Ṣe rí topic èyí tẹ, hello, èyí tẹ sọ yẹn, Èyí tẹ́ ẹ sọ yẹn is another topic. Àwọn tí wọ́n ń bẹ ní fatirangba tí Jesus lọ bíi 560 kìíní kan àbí 660 kìíní kan kó tó di pé ànábì dé, àwọn eléyìí wọn alul fatira wọn ń pè wọn. Àwọn eléyìí wọn is another topic entirely. Kò sójíṣẹ́ kankan, kò só. Ọlọ́run sì sọ nínú Quran, àwọn Ọlọ́run ọba ò ní fi ìyà jẹ ìjọ kankan àfi ká ti rán èèyàn sí wọn pé lọ́ọ́ wọ́ọ̀nù wọn, wọ́n má ṣe eléyìí mọ́. So àwọn Jésù ò sí láàrin wọn mọ́, Moses ò sí láàrin wọn mọ́, Joshua, gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run kankan ò sí láàrin wọn mọ́. But within the period tí nùbúwà, tí messenger rẹ̀ bẹ̀rẹ̀, Ọlọ́run rán mi sí yín, ó ní n sọ báyìí fún yín, ó ní n sọ báyìí fún yín, ó ní àwọn tí ó bá gbọ́ within that period tí wọn ò sì gbà lẹ́yìn ìgbà tó ti kìlọ̀ fún wọn, àwọn tí wọ́n wà lọ́rùn àpáàdì nù.
Mo mọ̀ ẹ sọ bẹ́ẹ̀ lẹ́yìn. Nǹkan tẹ́mi wá ń béèrè ni pé àní àwọn tó wà tí wọ́n tí kán tí ní Mẹ́kà kánàbì tó gba òjíṣẹ́ tí wọ́n ti kú yẹn, tí wọ́n dẹ̀ ṣe Islam, ṣé wọ́n wọná?
Tí wọn ò ṣe Islam.
Tí wọ́n dẹ̀ gbọ́ message ànábì.
Tí sẹ́ẹ̀ mọ̀ pé iná mo ti sọ fún yín sìn sẹ́ẹ̀ rí kó tó di gbó dé.
À ń gbọ́ yín.
Àwọn tíra kan bẹ tí wọ́n ń lò nínú àwọn tíra tí wọ́n ń lò ń gbà wọn ni gospel tọ́lọ̀ fún Moses àti Jesus. Àwọn Jew àti Christians ń bẹ ń gbà wọn, àwọn idol worshippers náà wọ́n sì ń bẹ ń gbà náà. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣe ẹbọ yìí, tí wọ́n ń ṣe òòṣà, tí wọ́n ń ferí balẹ̀ fún òòṣà yìí, ṣé gbogbo àwọn kan bẹnu wọn gbà wọn táwọn bìlífù pé Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo ni, táwọn bìlífù pé Ọlọ́run ò pé méjì, Ọlọ́run èso òòṣà, Ọlọ́run èsèré. Ṣùgbọ́n any mode of worship, bó láti máa sin Ọlọ́run, wọn ò mọ̀, torí wọn ò ní òjíṣẹ́ kankan tí ó sọ fún wọn pé bẹ́ẹ̀ sì máa ṣe ni. Àwọn tí wọ́n bá wà ní condition eléyìí òun, tí wọn ò sòòṣà, tí wọn ò ṣẹbọ, tí wọ́n fi kú bẹ́ẹ̀, ìdájọ́ àwọn eléyìí òun lọ́dọ̀ Ọlọ́run, ìdájọ́ pé òjíṣẹ́ mi nǹkan kan ò kìlọ̀ fún yín pé bẹ́ẹ̀ sì máa ṣe ni, ṣùgbọ́n wọn ò sòòṣà. But àwọn tí wọ́n bá ṣẹbọ, àwọn tí wọ́n ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, àwọn tí wọ́n ferí kanlẹ̀ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, àwọn tí wọ́n ní kéèsì níwájú Ọlọ́run pẹ̀lú Ọlọ́run.
Nǹkan tá à ń béèrè lọ́wọ́ yín àáfà, ẹ ti sọ fún wa pé ká má deviate lọ púpọ̀. Bàbá ànábì o, ẹ ní kì í ṣe abọ̀rìṣà.
Kì í ṣàbòrìṣà.
Kí ni ẹ̀sìn tó ṣe? Ẹ̀rí wo ẹ̀dẹ̀ tó fá pé ó gbà pọ̀ Ọlọ́run ẹyọ kan ni? Fine. Ẹ̀rí yẹn gangan tẹ́ ẹ ṣé ẹ lè sọ, ṣé tẹ̀síìrì ni àbí hadith ní nǹkan tẹ́ fẹ́ fún wa?
Ó ti sọ fún yín, ìmọ̀ládìsí ni ànábì sọ má wàládà ní bagiyun kọ́tùn, bàbá tó bí mi, inú ibi tóun ti jáde, àtọ̀ tó bí òun àti inú tóun ti jáde, wọn ò hùwà bàjẹ́ kankan rí.
Iṣẹ́ ládìtì yẹn lọ́wọ́ ṣẹlẹ̀ fún wa.
Iná mọ́ ka fún yín yìí.
Àní a fẹ́ fi hàn lójú screen, reference yẹn là ń sọ.
Reference ibi tó wà, reference ibi tó wà pé inú tíra báyìí ló wà, mo ti sọ fún yín. Now as I'm talking now, mo rántí àdìsí, mo rántí language rẹ̀ lẹ́nu ni mo kà á, but inú pé ibi báyìí ló wà, inú tíra báyìí ló wà, ìmọ̀ yín ìlè, for now I can't give you that, ìmọ̀ yín
Back to our discussion. Ẹni gbogbo nǹkan tẹ̀ ń ṣe pátápátá, òpó márùn-ún yẹn, gbogbo ẹ̀ pátápátá ló wà nù Quran.
Inshallah.
Ok, níbo ló wà nù Quran pé ẹ kí mi ní wákàtí 5?
Breakfast, sorry.
Sorry, yes sir.
Breakfast, ẹ má bínú.
Go ahead. À ń gbọ́ yín.
FSP, ṣé ń gbọ́ mi? Kí Bro Ezekiel tó ṣe kan tó maybe he's gathering his I don't know what he's checking. Mo rò pé ẹ ti parí ọ̀rọ̀ ìtàn bàbá ànábì yẹn, because àfáà yìí sọ wípé another hadith wà tó sọ contrary to ìtẹ̀ display yìí. Eléyìí sọ wípé bàbá ẹ̀, ó sọ bàbá ẹni tó bọ̀ òun sọ̀rọ̀ àti bàbá òun pọ̀run àpáàdì náà wà. Àfáà sọ pé another hadith ń sọ tó contradict it, so he needs to give us that reference, otherwise.
Àti bí wọn ọ̀rẹ́ wọn ní àwọn
So nǹkan tó ń sọ yẹn, that means it's not true, one. Number two ni wípé wọ́n ní wípé bàbá ipe ẹni tí bàbá ẹni táwọn bí ń refer sí bíbá as bàbá ipò ni Abu Lahab àbí Abu Talib.
Pé Abutalib.
Wọ́n lábú Talib, so he needs to confirm that to us.
Abutalib kọ́ fún wa evidence rẹ̀.
And àti wípé Wọ́n fún láti fún wa evidence yẹn, ibi tó tí hadith refer tó pe bàbá yìí ní Abu Talib.
Tó ti rí pé Abu Talib ló ń sọ ń bẹ̀.
Wọ́n fún reference ẹ̀. Then wọ́n tún sọ wípé àwọn tí pé tí bàbá ẹni tí ànábì ń refer sí bíbá ẹni, àwọn tí ó wà ní time ẹ̀, tán wà alive ní time ẹ̀, ibo ni wọ́n ti rí nǹkan tó ń sọ yẹn? Because he's just talking that from his end, from my own perspective. I don't know, but I think he needs to give us that evidence. Ẹ ṣé. So mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká elaborate bẹ̀rẹ̀, ká ẹ lè kán lè ká fìdí òdodo kan, I mean, ká fi òdodo hàn kẹ́ tó
Òun náà mo ti bí wọ́n.
Mo sọ Mo sọ fún mo no, ọ̀rọ̀ tí ẹni yìí sọ ń sìn sà, wọ́n ní ọ̀rọ̀ tí mo sọ pé bàbá ànábì ni.
wákàtí 5 tẹ́ sọ.
Hello, ṣé wà pẹ̀lú mi?
Wọ́n ní nǹkan tẹ́ ẹ sọ náà ní pé kẹ́ ẹ fún wa lẹ́ ẹ̀rí.
Yeah, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín
Tèmi náà ń béèrè làwọn náà ń béèrè. Mi kàn pé kọ́ má dípa kan bá. Yes, ẹ̀rí yẹn la fẹ́ kẹ́ fún ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ní lọ́wọ́ àbẹ́ tí ní.
It's not even it's not even possible for me kí n máa mo mọ̀ báwọn èèyàn ń gbọ́ wa báyìí nísìnyí. Àwọn tó bá ní kinní, they can google it, they can search it anywhere. Àkọ́kọ́ náà, hadith tí mo
Àwa ti search àwọn orí o tẹ́ bá rí fún wa kó má jẹ́ bá rí dájọ́ sí i.
I'm talking, sir, please. Hadith tí mo kà àti eléyìí kò contradict ara wọn. Gbogbo àwọn muhadithun, gbogbo àwọn tí máa ń ṣiṣẹ́ lórí hadith yẹn yẹn pátápátá, kò síbì kankan nínú gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú àwọn Islamic scholars, àwọn àfáà Islam mẹ́rẹ̀ẹ̀rin tá a ní yẹn yẹn pátápátá, nínú gbogbo mazahibu wọn yẹn yẹn, kò síbi tí wọ́n ti pe ibí yìí ní bàbá nàbí.
Táwa ni bàbá ẹ̀? Ta ni bàbá ẹ̀ bí?
Ní tí mo sọ fún yín ni pé kálímà abi nínú Lárúbáwá, nínú èdè Lárúbáwá.
Rí àfa ẹ̀dúró, ẹ má jẹ́ ká fàkókò ara wa ṣòfò, torí mi fẹ́ ká kàn máa dúró lórí ìmọ̀ tí yín lẹ́yìn sọ fún ẹ fún wa gbogbo tẹ́ ń sọ yẹn, ẹ fún wa lẹ́rìí tẹ́ ń sọ yẹn, ẹ jẹ́ ká rí ẹ̀rí ẹ̀.
Sẹ́rí
A kàn lè wà ń bí ká kàn máa sọ̀rọ̀ fáwọn èèyàn lórí ara wa. Ẹ̀rí yẹn gangan tẹ́ ẹ̀ bá ti wá lẹ́rìí, ẹ jẹ́ ká lọ sí. Mo ṣe fẹ́ tètè lọ ká lọ sí, nítorí ọjọ́ ń lọ, àwọn èèyàn kàn máa jókòó ká máa deviate idea tí yín lọ́wọ́lọ́wọ́ báyìí, òye tí yín lẹ ṣe ń sọ fún wa.
Bẹ́ẹ̀ ni, opinion tiwọn ni kán sọ pé opinion àwọn ni o, kò ń ṣe kò sẹ́rìí fún bàbá ànábì ló refer sínú hadith yìí.
Ẹ̀rí tẹ́ ń sọ yẹn, opinion tí yín sì nìyẹn. Tẹ́ ẹ bá lẹ́rìí fún
Hello.
You want to contradict it, ẹ wá fún wa ní another hadith number tá a máa lọ wò tó sọ pé à bàbá tá ànábì refer sí bíbá yìí o, Abu Talib ni o.
Hello.
Tí ò bá ti ń jẹ́ bẹ́ẹ̀, ẹ má máa sọ
Hello, sir.
Hello.
ọ̀rọ̀ ẹ sọ pé àwọn kòkó tí mo sọ yìí, opinion tí yín nìyẹn. It has no standing, no bearing on this.
Hello, sir. FSP.
Kìí sọ opinion.
FSP.
Hello.
Hello, sir.
Hello.
Afa adákun, ẹgbẹ́ kẹ́ tó sọ̀rọ̀.
Close the door, don't disturb me. Bring some fire, go out. I'm coming, go out.
Ṣé ń gbọ́ mi, sir?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Close the door. Will you go out?
Hello, sir.
À ń gbọ́ yín sẹ́,
Hello,
Hello, sir.
tẹ̀síwájú.
mo ń gbọ́rọ̀.
No, mo fẹ́ káfá yẹn dá àwọn ọmọ yẹn lóhùn náà.
À ń gbọ́ yín.
Afa sẹ́rí ẹjọ́ sà, sẹ́rí ìbéèrè tí mi kẹfẹ́ béèrè láàrin yẹn kẹ́ tó lọ ni pé, ṣé mọ̀ pé háyà kan wà nínú Àkùrán tó sọ pé ká mọ̀ pé bàbá oníbàbá ní bàbá, kọ́ mọ́ fi bàbá ó kọ bàbá kálukú pé ara wọn, kọ́mọ́ kẹ́nìkan mọ̀ pé ẹni bàbá bàbá ní bàbá rẹ̀. Ṣé mọ̀ pé ńgbà tẹ́ wá ń sọ ní àìpé bàbá ẹ tí òbí ànábì Muhammadu ni àní Muhammadu tọ́ka sí níbí báyìí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé òun ló wà nínú iná. So but èmi rò pé ó yẹ kẹ́ lè provide the solid solid evidence so that ká lè, torí pé wọ́n tá à ń sọ lórí kẹ̀nísà àkẹ́fẹ́, torí pé everywhere tá a bá wà lórí platform gbọ́ káàkiri, gbogbo mùsùlùmí pèrè pé kí ni ẹ̀rí, kí ni ẹ̀rí. So àwa náà nílò ẹ̀rí sà, káàkiri mọ́ waste time sà. Tí ó bá sẹ́rí fún ẹ, sọ pé kò sẹ́rí fún, then we go to next level.
Sẹ́rí Ẹ ṣeun sà. Àkọ́kọ́ náà, bá yín sọ̀rọ̀ pẹ̀lú pé àbí báyá pẹ̀lú ròrí mi, àbí báyá pẹ̀lú pé èmi ni wọ́n á ń ronú tí wọ́n fi ń sọ̀rọ̀. Àdìsí tẹ́ display tẹ́ kà lálẹ́ yìí, people, many great Islamic scholars, they have worked on it. They wrote many things on it, and none of them, none of them, none of them, I repeat, tó sọ níbí yìí pé ẹni tá ànábì ń rí bá sí níbí yìí ni bàbá rẹ̀. And one of the reasons
Ẹ̀rí là ń béèrè, àfà, ẹ̀rí àní a gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, ṣùgbọ́n ẹ̀rí tẹ́ ẹ ń sọ yẹn ni kẹ́ ẹ fún wa ká lò, ká ṣù ẹ̀ lójú screen fáwọn aráalé.
Tó ti yé yín, àní àdínà àbáyín lágídí.
Ń sọ nǹkan tí mo ń sọ nǹkan tí mo ti kà, tí mo ti mọ̀ for the past 5, 7 years.
Mr.
Bí a máa wo
Mr.
àpò tí mo tún sọ ní. Hello, hello.
Ṣé ń gbọ́ mi? Ẹni sùúrù, ṣé ń gbọ́ mi?
Ok, mo ti ń gbọ́ yín báyìí, mi ì gbọ́ tẹ́lẹ̀ ni.
Ṣé ń gbọ́ mi?
Ẹ mo ń gbọ́.
Yeah, thank you. Brother Festus, ẹ jẹ́ ká ṣe báyìí. Let us probably we should try another maneuver. Now, èmi akọ́ bí two three question, ìbéèrè tá à ń béèrè náà ni màá kọ́ béèrè in another way ni pé ẹ jẹ́ ká ṣe báyìí.
A gbọ́ yín mọ̀.
Ṣé mi?
Brother kíní tó ń brother Noah àbí brother Ezekiel.
Brother Ezekiel. Ó dà pé network kan ti sá lọ ni. Ok, ẹ jẹ́ kí mi kà báyìí, ẹ jẹ́ kí n sáré interject a little. Afa, ṣé ń gbọ́?
Mo wà pẹ̀lú Mo wà pẹ̀lú yín.
Afa.
Mo wà pẹ̀lú yín.
Èmi mo kà nínú ìwé kan níbi 3 or 4, 5 years ago, bẹ́ẹ̀ náà ṣe kà bí 7 years ago, èmi bí 5 years ago. Mo gbọ́ pé ànábì pé India náà ti bí, pé àwọn bàbá àtìyá ẹ̀, pé India náà bí sí. So and ìgbà tí wọ́n bí sí India, so ọ̀n ṣá mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣá, bóyá Burak ló wá gbé láti India tó wá gbé lọ sí Mecca. Ṣé ẹ gba ọ̀rọ̀ mi yẹn gbọ́?
Ẹ dákun sà, ẹ dákun, kó tó sọ̀rọ̀, kó tó dáhùn, ẹ má bínú. Èmi náà gbọ́ wọ́n ní àdé Muhammadu exist rárá. Ẹ dákun, sọ̀rọ̀ yẹn true? Wọ́n ní kò exist, wọ́n ní kò sóhun tó jẹ́ ànábì Muhammadu. Ẹ dákun, ẹ bá mi dáhùn sí. Èmi náà kà nínú ìwé kẹta.
Yeah, èyí tá a kà nínú ìwé. So ṣé ẹ agree pẹ̀lú nǹkan tá a sọ yẹn? Àfà. Ṣé àfà ṣì wà ń bẹ̀?
Lọ. Ẹ pé ìbéèrè yẹn lágbára ju ohun tí wọ́n lè dáhùn lọ sà.
Àfà.
Láìláì, wọ́n ti lọ.
Ṣé wọ́n ṣì wà ń bẹ̀?
Láì o gbọ́dọ̀ síbẹ̀ láì.
Wọ́n wà ń bì.
Ah, kí ló dé wọ́n ṣe kẹ́kẹ́ wá pa Matthew ro ni ó yẹ kó sọ̀rọ̀.
Bíyà network.
Network ni.
Ẹ̀hẹ́n.
Ẹ jẹ́ ká believe ẹ̀.
Nǹkan tẹ́ ẹ sọ yẹn.
Ok.
Wọ́n ti fẹ́ sọ̀rọ̀, network gbọ́dọ̀ sá, ó gbé network, ọ̀rọ̀ yẹn wọ́n sì gbé network sá lọ
ní 5 years ago nínú ìwé kan pé India náà bí Mohammed sí.
Tèmi 2 years ni o.
Ló gbé lọ sí Mecca. So Reverend Ògúntọ́nà sọ pé àwọn náà gbọ́ pé kò tiẹ̀ exist rárá.
Mo kà nínú ìwé yẹn 2 years ago, 2 years ago.
So ṣé ẹ gba àwọn nǹkan tá a sọ yẹn gbọ́? Hello. Hello.
Ah, bàfà, ibi tá a dẹ̀ ń lọ kọ́ lélẹ̀ gan, nítorí akànnì ká yàbá
ọ̀nà sì jẹ́, but FSP ó dáa bẹ́ẹ̀, àní ká yànnà náà ẹ̀ ká establish ẹ̀ bóyá òótọ́ àbí irọ́. That's exactly what we want to establish. So if Bá ti deny, à ń gbọ́ yín, ó yá, ẹ sọ̀rọ̀.
Ṣé ń gbọ́rọ̀ mi? Ọ̀rọ̀ tẹ́ sọ́ọ̀sì tẹ́ ní ẹ kàwé kan, wọ́n sọ pé India wọ́n bí sí, wọ́n sọ pé
Bẹ́ẹ̀ni.
What you are trying to say is that I will ask you, where did you see it? Where did you get it? Show me the reference.
Mi ò mọ ibi tí mo ti rí. Bẹ́ẹ̀ náà ṣe sọ bẹ́ẹ̀ ṣe mọ ibi tẹ́yìn ti kà dí tẹ̀lé mi náà mọ ibi tí
ìwé yẹn wà mọ́. N sọ fún yín pé ìmọ̀ ibi tí mo ti rí i. That is, don't quote.
Kí ni reference ẹ? Ó yẹ fún wa reference ibi tẹ́ ti ka nǹkan tẹ́ sọ yẹn náà.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ náà, ẹ má sọ, ẹ má kó tí ń sọ sí mi lẹ́nu. Ẹ má kó tí ń sọ sí mi lẹ́nu.
I grant you that. Ó yẹ sọ̀rọ̀ lọ.
Mo sọ fún yín pé Mo sọ fún yín pé ń bẹ nínú gbogbo àwọn kútùbù, nínú gbogbo àwọn, ẹ lọ wo Shari'u Riyadu Solihin, is a very common hadith to all Muslims, all Islamic tí bá ń ka tírà Islam.
We have sunnah.com not display fún yìí, àmọ́ ẹ fún wa reference, we just put it in. And
Èmi ò ka èmi ò ka tírà ń gọ́gù, èmi ò ka.
Ẹ fún wa ní ibi tẹ́ ti kà, ẹ máa ní, ó máa ní reference
Bí a page ṣe ní àdìtì ẹ lọ́wọ́, àfà, ṣe ní page ẹ lọ́wọ́, ṣó wà lọ́wọ́ yín?
Ìyìn ní page rẹ̀, ìyìn ní page number rẹ̀, ìyìn ní. Is that what you are looking for? Okay.
Exactly.
If you don't see that now, calm down.
Read it.
Calm down now, ẹ ní sùúrù.
À ń gbọ́.
Tẹ́ ẹ bá ti rí page ní.
Ẹ máa sọ pé calm down, ẹ sọ̀rọ̀ yín, ọ̀rọ̀ calm down kọ́ leléyìí, ẹ sọ nǹkan tá a máa sọ.
Ẹ gbọ́n Tí ẹ gbọ́n tí ń wí ni. Tí n bá rí page tó wà provide fún yín nísìn, ẹ nígbà pé n tí ń sọ ohun òótọ́ ni.
Ṣé èmi náà tí ń bá rí ìwé fún yín, nǹkan tí mo sọ ẹ pé India náà bí Mohammed ṣe ìgbà kò tọ́ ni.
Because you too, ẹ̀yin náà mọ̀ pé nǹkan tẹ́ ń sọ ò rí bẹ́ẹ̀ náà.
Nǹkan tẹ́yìn náà mọ̀ pé nǹkan tẹ́yìn náà sọ yẹn kò rí bẹ́ẹ̀. Torí ẹ̀ lẹ ṣe lè rí reference fún wa.
Ẹ̀yin ò ní gbànú. Ẹ̀yin ò ní gbànú, ẹ̀ ní gbà nìyẹn.
Nǹkan tẹ́yìn náà sọ ò rí bẹ́ẹ̀ lẹ fi lè rí reference fún wa. That's why I give you that analogy.
Ẹ ní sọ fẹ́mi pé Ẹ ní sọ fẹ́mi pé tí ń sọ òun ò rí bẹ́ẹ̀, ẹ̀yin ò ní gbà ní. Kò sẹ́nì kankan tí ń bẹnu ayé yìí tí wọ́n bí sínú ayé.
Sẹ́yìn náà wá sọ nǹkan tẹ́mi náà sọ yẹn, ṣe ẹ gbà pé ó rí bẹ́ẹ̀? Why don't you accept what I said? Kẹ́ ẹ gbà pé ó rí bẹ́ẹ̀.
Kọ́lá tẹ́ bá lọ sọ fún ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí lónìí títí ń sọ̀rọ̀, ń tẹ́ sọ fún un, yóò sọ fún yín pé wíkúwí lẹ̀ ń wí.
Yeah, exactly, nǹkan tẹ́yìn náà sọ, ìwíkúwìí lẹ́yìn wí, because àdìtà ń kà lójú screen sọ wípé bàbá ànábì sọ pé bàbá òun àti bàbá ẹni tó ń bá sọ̀rọ̀ wọ́n wà lọ́rùn àpáàdì.
Ẹni tí ẹni tí Ẹni tí ó bá wá jẹ́ ẹni tó bá wá jẹ́ ẹni tí ń ṣiṣẹ́ mímọ̀, ẹni sùúrù o, ẹ má bínú sá, ẹ jọ̀ọ́ o.
Èyí sọ nǹkan mi pé nǹkan mi ló sọ.
Àfáà, no. At this point, I have to come in. Ṣé o pé ńgbà tẹ́ fẹ́ wọlé, I told you no single foul language. Kí lẹ mean by ìwíkúwìí?
Mi ì lo foul language.
Ẹ ti fẹ́ bẹ̀rẹ̀. Kí ni ìtumọ̀ pé èyí tó ń sọ ìwíkúwìí ló ń wí? It is an insult.
I'm very I'm very sorry for that.
I warned you before.
I'm sorry for that. Tó bá yẹ pé I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry.
Okay, good.
I'm sorry.
Please go ahead, go ahead.
I'm sorry.
Go ahead.
So èyí tí ọ̀rọ̀ tí mo sọ fún yín, mo ní àwọn gbogbo àwọn tíra tó já wọn tíra ahadith, gbogbo àwọn àfa, àwọn Islamic scholars nínú Islam yẹn yìí lè, as I'm sitting down here, kí wọ́n á rántí pé péjì báyìí mo ti kà á, ibi báyìí ló wà, ibi báyìí mo ti kà á. Nígbà tí ṣe pé báyìí mo ti prepare tẹ́lẹ̀ pé I'm going for a debate tonight, I'm going for somewhere. No, yìí lè máa sọ yíò nísìnyí kí n máa fún yín nísìnyí kí n máa wá. So
Àfà, ṣe ẹ lójú screen? Ṣe rí screen?
Mo rí.
Ṣe lè náà, ta ni eléyìí ń bá wí?
Ẹ́?
Ta ni àdìtì yìí ń bá wí?
Hello.
Ṣe rí screen wa?
Ẹ̀hẹ́n, mo rí.
Yeah, à ń gbọ́ yín sir.
Ta ni àdìtì yìí ń bá wí?
Ìyá ànábì ni.
Ẹ̀hẹ́n. Ṣé òun ẹ kí ni àlàyé tẹ́ fẹ́ ṣe? Ìyá wo? Ṣé ìyá ẹ̀ gangan àbí ìyá ọ̀tọ̀ ni?
Ìyá méjì bíyàn, ìyá kan náà ni máa ń bíyàn.
Bọ̀ ẹ̀yin ti fún wa pé bàbá kan tó bọ́ ilé nísìn. Kí ni ìtumọ̀ àdìtì?
Tó bàbá méjì lè bí yẹn.
Kí ni ìtumọ̀ àdìtì àfà?
Ọ̀rọ̀ Ọ̀rọ̀ ń sọ fún yín, ọ̀rọ̀ tí mo bá sọ, tẹ́ ẹ bá ń sọ nǹkan míì, I will correct it.
Okay.
Kí ni ìtumọ̀ àdìtì?
Ní tí mo sọ fún yín ni pé kálímà abi, bàbá, fádà ní jẹ́bẹ̀ nínú èdè táwa mọ̀, but lọ́dọ̀ àwọn alárúbáwá wọn èé lò fún ẹni tó bá jẹ́ sí pé ẹni tó bí yẹn nìkan.
Ok, ẹ bá wa ṣàlàyé.
That is what I said.
Fine. I agree. Ẹ bá wa ṣàlàyé Sahih Muslim yìí.
Ẹ ó lóun béèrè pé kóun lọ sáré.
Ta ló ta ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ta ló ń sọ̀rọ̀ ń pa?
Ó lóun béèrè pé kójú òun fíṣítì sáré ìyá òun.
Ẹ tẹ̀síwájú sir.
Ok.
Kó wọn lọ ṣàdúrà fún un, kó wọn tọrọ àforíjì fún bẹ́ẹ̀, kọ́lọ́run fi ríjìn ìyá òun. Wọn ò fún òun permission, Ọlọ́run ní kó wọn mọ́ tì í lọ. Ìgbà tó sì tún yá, ó tún béèrè pé òun fẹ́ lọ sàárè ìyá òun, kó wọn lọ bẹ sàárè ìyá òun wò, kó wọn lọ wò, ó sì ní kó wọn lọ. So kí wàá ní ntàdísì ń mìíní náà nù.
Ìyẹn ni pé ìyá rẹ̀ dẹ́ṣẹ̀ tó fi kú ni, àbí?
Ṣé gbogbo ẹni tí wọ́n bá ń tọrọ àforíjì fún ló dẹ́ṣẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ẹ̀hẹ́n. Gbogbo ẹni tó bá ń tọrọ àforíjì fún ló dẹ́ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni, àbí ẹnìkan wà tí yóò dẹ́ṣẹ̀ tá a tọrọ àdìsí?
Àwa mùsùlùmí máa ń ṣe kinní kan o.
À ń gbọ́ yín.
Kò sáànábì Ọlọ́run tá a dà kọ láwọn ànábì Ọlọ́run tọ́lọ́run ránṣẹ́ tá a ní ṣàdúrà fún wọn. Ṣé gbogbo wọn wọ́n dẹ́ṣẹ̀ ni?
Àdúrà kọ́ là ń sọ. Ẹgbọ́n tá a di ẹ jẹ́ kí n kà fún wa. Àbúrò ẹgbẹ́ àfà ẹni sùúrù.
Ẹ dúró, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Mi ì tí ì sọ̀rọ̀ látàárọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ torí mi ìfẹ́ wọ́n mi ò láìkí wọ́n, ẹ jẹ́ ká jẹ́ kí n sọ̀rọ̀. Àbúrò rárá Rìpọ́tù àmọ̀pá ti sọ̀rọ̀ bàbá ànábì, ẹ ti deviate, ẹ sọ fún wa pé ọ̀tọ̀ bàbá ẹ̀ ti tọ́jú
Ọ̀yá, sọ̀rọ̀. Ìyìn deviate, ìyìn deviate, bó ti rí mọ ní tí mo mọ̀ ń bẹ̀ àti bó ti rí mo sọ fún yín o, ní tí gbogbo àwọn àfáà yẹn wí mo wí fún yín o.
Ẹ ní sùúrù. Tó bá jẹ́ gbogbo tí gbogbo àfáà wí yányán nìyẹn, kò yẹ kẹ́rì yẹn nira fún yín láti fún wa lẹ́yọ kan. Tí gbogbo àfáà ayé bá sọ bẹ́ẹ̀, ó yẹ kẹ́kàn ní ó yá sàyí kinní kan kinní kan báyìí, kinní kan yá page kinní kan báyìí, á dẹ̀ wò ní Google, á dẹ̀ gbé sójú screen, á dẹ̀ máa gbà pẹ̀lú yín. Mò ń bọ̀, ní sùúrù. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ̀ tí mo bí tẹ́rì yẹn wà, èmi ò sọ pé ẹ̀ ń purọ́ o. Bí á lọ́la Mi ò gbà títí dìsìn.
But ẹ̀yin ò gbà. Ọ̀nọ́mà náà, ọ̀nọ́mà kẹmọ kọ́lá tẹ́ bá tún rí jẹ tún lè má gbà.
Ẹ ní sùúrù tí ẹ jẹ́ kí n tẹ́ máa ń sọ̀rọ̀ mo lísìn sí yín, mo dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín. Tẹ́mi náà máa ń sọ̀rọ̀, ẹ lísìn sí mi dáadáa.
Ok sir.
Kò ní di wọ́ọ̀lù kọlù, ṣóye yín? So títí di ìsìn, nítorí àwa ti fún yín lẹ́rìí kan tó sọ pé bàbá òun àti bàbá yín wọ́n ń bẹ lọ́run àpáàdì, ṣùgbọ́n ẹ̀yin lẹ sọ fún wa pé bàbá yẹn yàtọ̀ sí bàbá tẹ́ ń sọ. Fine, ẹ̀rí yẹn làwa wá ń béèrè pé sàyí kíni ẹ ló wà ní gbogbo tíra àwé tíra yẹn tó wà ní gbogbo tíra gbogbo àwọn scholar, tíra wo ni kò yẹ kó nira fún wa láti rí náà? That's number one point. Now àwa ti wá kò rí bàbá nísìn, àwa lọ sórí ìyá àdìtì yẹn, jẹ́ kí n kà fún wa, ẹ jẹ́ kí n add nǹkan bì. Bra Nicholas, you added. Yeah, àdìtì sọ fún wa pé
Kò nídìí kẹ́ ẹ̀ka mọ́ mọ́ ẹ sọ tẹ́ bá fẹ́ sọ ń bẹ̀ ni, kò nídìí kí n wo screen gan mọ́ mọ́.
Ẹ̀yin kọ́ lẹ́sùn nǹkan tí màá ṣe fún mi.
Ok, ẹ má bínú sọ. Ó yá, mo ń gbọ́, mo ń gbọ́, ẹ má bínú.
Mo ti ní kẹ́ ẹ̀ka lẹ́ẹ̀kan bọ̀, mo rí pé ẹ̀kan narrate ẹ̀ ní ẹ̀ka. Abu Hurairah reported Allah's messenger as saying, "I sought permission to beg forgiveness for my mother." Ìyẹn ìyá rẹ̀ tẹ́ ní pé Ọlọ́run àti bàbá rẹ̀ pọ́lọ́run ni wọ́n sì yẹn o. Why is he begging forgiveness for them? Bàbá ìyá yẹn dẹ̀ ti kú. But he did not grant it to me. I sought permission from him to visit her grave and he granted it to me. Ìyẹn ni pé kí n lọ síbẹ̀ lọ tọrọ ìdárí ẹ̀ṣẹ̀ rárá, ṣùgbọ́n mo lè lọ síbẹ̀ kí n lọ, mo lọ síbẹ̀, wọ́n gbà mí láyè láti bọ̀ láti lọ tọrọ ìdárí ẹ̀ṣẹ̀ fún ẹni tó ti wà nù sáré, wọn ò gbà mí láyè. Tó bá jẹ́ àlá lẹ́ni yẹn sìn, wáyé tó ṣe wá ń béèrè láti lọ síbẹ̀ lọ béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ fún wọn? That's the question, láti jẹ́ ká mọ̀ pé àwọn ẹni wọn tẹ̀lé gẹ́gẹ́ bí àdìtì tó ń ṣe sọ, ó ti kín ara wọn lẹ́yìn. Tẹ́yìn bá wá lẹ́rìí tó tako ń tán ibi tá à ń lọ kọ́ lélẹ̀, ká tètè lọ síbẹ̀ nítorí àkókò wa. Tẹ́ ẹ bá ní ẹ fún wa, tẹ́ ẹ bá wá ní ẹ fún wa lọ́jọ́ míì, ẹ jẹ́ ká fi
Mo sọ fún yín lẹ́ẹ̀kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tá à ń sọ̀rọ̀, mo ní ẹni tí mẹ́sẹ̀ẹ̀jì ànábì ò bá bá, ṣé ń gbọ́rọ̀ mi yé?
À ń gbọ́ yín.
Ẹni tí mẹ́sẹ̀ẹ̀jì rẹ̀ ò bá, tí wọn ò sí láyé ńgbà tó fi di ànábì tó fi ń jíṣẹ́ Ọlọ́run fún gbogbo wọn, wọn ò sínú ẹni tí ó wọ̀ náà. That is one. Two, mo sọ lẹ́ẹ̀kan pé tó bá já sí pé kéèyàn ó tọrọ àforíjì fún èèyàn túmọ̀ sí pé ẹni òun dá ẹ̀ṣẹ̀ abẹ́ni òun ṣẹbọ kú, àwa mùsùlùmí ìṣesí wa ni bẹ̀rẹ̀ látòrí the first being tọ́lọ́run kọ́kọ́ kírètì, Adam. Kò sí mùsùlùmí tẹ́ dákọ̀ ànábì Adam lọ́wọ́ rẹ̀ tí ò ní ládùúà tí ó ṣe fún wa, a máa ń ṣàdúà fún wọn. Tẹ́ bá dákọ̀ Jesus, á ṣàdúà fún wọn. Tẹ́ bá dákọ̀ Moses, á ṣàdúà fún wọn. Sáwọn náà ṣẹbọ kú ni.
Àdúà wo lẹ̀ ń ṣe fún wọn? Àdúà dáríjì ẹ̀ṣẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Fún Jésù?
Gbogbo wọn, kò sí mùsùlùmí tí.
Ẹ ṣàdúà yẹn fún wa ń bí nìsín pé Olúwa dáríjì Jésù, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń sọ? Ẹ sọ fún wa.
Aleyhi salatu wa salam.
Ṣàdúà dáríjì ẹ̀ṣẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ tún.
Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Kọ́lọ́hún ó ṣe ìkẹ́ àti gẹ̀ fún un. Aleyhi ẹtù.
Aleyhi salatu wa salam, ìtumọ̀ ẹ̀ ní kọ́lọ́run dárí ẹ̀ṣẹ̀ ọmọ náà.
Ẹtù aleyhi salatu wa salam, kọ́lọ́hún ó ṣe ìkẹ́ àti gẹ̀ fún un. Kí nìkẹ́?
Ìyẹn ò ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀, ìkẹ́ mí ọ̀nà àbí kéèyàn fi ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀ nìyẹn.
Kí nìkẹ́?
Ìṣó ìkẹ́ lọ́dọ̀ yín ni ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ẹni tó bá ṣẹ̀ ẹni ẹ máa ń tọrọ kẹ́ àti gẹ̀ fún ẹni yìí, ẹlẹ́ṣẹ̀ ni.
Àáfà, ẹ má fi nù wá mọ́ jẹ.
Aleyhi salatu, tó bá yẹ pé ẹ gbà pé gbogbo àwọn eléyìí ń ajẹ́ pé gbogbo àwọn ànábì Ọlọ́run náà ẹlẹ́ṣẹ̀ ni wọ́n nù, nítorí kò sí ànábì Ọlọ́run tá a dakọ̀ táwọn mùsùlùmí ò ní ṣàdúrà fún.
Mi ìfẹ́ kó di wọ́ọ̀lù kọlù ni àfà, a dẹ̀ ti farabalẹ̀ gbọ́ yín. Níbo ni wọ́n ti tọrọ ẹ dúró? Níbo náà ti tọrọ foríjì? Wọ́n ṣe tọrọ fún ìyá ànábì, níbo náà ti tọrọ fún Jésù? Ẹ fún wa ní àdìtì tó sọ wípé adébẹ̀wá fẹ́ tọrọ ìdáríjì fún Jésù, ẹ fún wa.
Èmi náà wá béèrè question ń bọ̀ wá o. Mo sọ fún yín nísìnyí pé a máa ń ṣàdúrà fún wọn, a máa ń sọ pé aleyhi salatu wa.
Àjiyàn pé ń ṣàdúrà.
Ẹ gbọ́rọ̀ mi náà, ẹ ẹlẹ́ ti sọ̀rọ̀, ẹgbẹ́ mi náà sọ̀rọ̀.
Ẹ dúró kẹ́ ẹ mi ìfẹ́ ẹni tí n bá sọ nǹkan kan, mo fẹ́ kẹ́ ẹ dáhùn sí nǹkan tí mi ìfẹ́ kẹ́ ẹ máa dáhùn nǹkan tí mi béèrè. A sọ pé àbá yín jiyàn pé ẹ kì í ṣàdúrà fún àgbé, àmọ̀ pé mùsùlùmí máa ń ṣàdúrà fáwọn wòlíì wọn, ṣùgbọ́n tá à ń sọ ni pé àdúrà àdáríjì, ṣó ti yé yín? A sọ pé ẹ ṣàdúrà fún wọn o, ẹ fún wa lẹ́rìí pé Jésù Ísá bá wa dáríjì, ẹ fún wa lẹ́rìí ẹ̀.
Mo ti sọ fún yín, mo ní aleyhi salatu wa salam, ẹ tú.
Ẹ ní ìkẹ́ àti ìgẹ̀. Ṣé mo ṣì tú?
Ṣé kí àti ìgẹ̀ ni ìdáríjì lọ́dọ̀ tiyín báyìí?
Tọ hello, hello. Sẹ́yìn náà wá lè sọ fún mi irú àdúà dáríjì tí ànábì ṣe fún ìyá rẹ̀ nígbà tó débi sàárè rẹ̀, bó ló ti ṣe?
Àdúrà dáríjì, ṣó tún ní bọ́n ṣe ń ṣe àdúrà dáríjì ni téèyàn bá ṣẹ̀? Olúwa dáríjì mi ni.
Olúwa dáríjì mi ni, ṣé bó ti wí bó ti ṣe náà nù?
Rárá, mò ń sọ fún yín, àpẹẹrẹ mò ń fún yín.
Ah, ah.
So
Ṣé ìgbà tó débẹ̀ náà, Olúwa dáríjì mi náà lọ sọ?
Olúwa dáríjì ìyá mi, àdúrà dáríjì.
Ṣé bó ti wí náà nù?
Nǹkan ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, mi ì sọ pé bó ṣe wí nìyẹn. Tí wọ́n bá fẹ́ gbàdúrà dáríjì, tí wọ́n bá ní nǹkan àdúrà dáríjì, bọ́n ṣe ń gbà nìyẹn. Tẹ́ bá ní ọ̀nà míì tán fi ń gbàdúrà dáríjì, ẹ sọ fún wa. Asagafurula ní tí mo mọ̀ ní àdúrà dáríjì nìyẹn, ṣùgbọ́n ìkẹ́ àti ìgẹ̀.
Ok, astagfirullah ni àdúrà dáríjì lọ́dọ̀ yín.
Lọ́dọ̀ mi, tí n bá ṣe, ẹ correct mi.
Ah, no, báwọn èyí báwọn kọ́ o, báwọn kọ́ o. Àdúrà mo sọ fún yín pé aleyhi salatu wa salam, Ọlọ́run kó bá wa kẹ́ wọn, kó sì bá wa gẹ̀ wọ́n.
Òun ní ìdáríjì lọ́dọ̀ tí yín.
Ẹni tí ó bá ṣẹ̀
yín ní comment section.
Ẹni tí n bá fẹ́ kí wọ́n gbọ́ mi ní sọ̀rọ̀, mo fẹ́ kí wọ́n máa gbọ́ mi náà ní fi ń sọ.
Ó dáa, nítorí àkókò, ẹ jọ̀ọ́, ẹ ní òkò, nítorí mi ìfẹ́ ká drag àwọn èèyàn ń gbọ́ yín, àwọn èèyàn dẹ̀ ti mọ̀ pé lọ́dọ̀ tí yín, ẹ̀yin lẹ́ni pé ìkẹ́ àti ìgẹ̀. Mo fẹ́ ká lè tè lọ síbi ẹ̀yà tẹ́ bá ní point mi ìfẹ́ ká dúró lórí ìkíni ó tó ti ọ̀ gbangba. Yes sir.
FS, èmi fẹ́ béèrè kan lọ́wọ́ wọ́n, má bínú.
Yes, go ahead.
Tí àáfàá wa yìí, táwọn bá fẹ́ gbàdúrà dáríjì ẹ̀ṣẹ̀ fúnra wọn, ṣé wọ́n máa ń sọ pé kí ìkẹ́ àti ìgẹ̀ kó bá wọn? Táwọn fẹ́ gbàdúrà dáríjì ẹ̀ṣẹ̀.
Ẹ gbọ́ àáfàá. Àáfàá, ṣe gbọ́ béèrè wọn?
Mo gbọ́.
Ṣe ó yẹ dáhùn ẹ̀?
Wọ́n ní tí n bá fẹ́ gbàdúrà fúnra mi, tí mo lè sọ pé kí ìkẹ́ àti ìgẹ̀ ó bá mi.
Àdúrà dáríjì.
Bẹ́ẹ̀ ni.
Táwọn fẹ́ gbàdúrà dáríjì ẹ̀ṣẹ̀ fúnra yín.
Ẹ sọ bẹ́ẹ̀.
Nítorí tọ́lọ́run ó bá ferí jìyàn kò ní, tọ́lọ́run ó bá ferí jìyàn kò ní kẹ́ kó sì gẹ̀.
Ṣé tẹ́ ṣe máa
Ẹ tí dáhùn question yẹn.
So definitely mo ti dáhùn rẹ̀.
Ẹ dáhùn question mi. Ẹ dáhùn question.
Ẹni tí bá ń tọrọ ẹni tí mo ti dáhùn.
Ẹ Tẹ́ bá fẹ́ gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fúnra yín, ṣé ẹ máa ní kí ìkẹ́ àti ìgẹ̀ bá yín?
Fúnra yín.
Bẹ́ẹ̀ ni. Ṣé mo ti dáhùn?
Tẹ́ ṣe ń gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ nìyẹn. Tẹ́ ṣe ń gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ nìyẹn.
Hello, ṣé mo ti dáhùn?
Ṣé tẹ́ ṣe ń gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ ni?
That's another question o.
No, the question tí mo béèrè láti bẹ̀rẹ̀ náà, mi change the question mi. The first question is this.
Is ẹ ti change rẹ̀.
Wípé tẹ́ bá fẹ́ gbà, mi change ọ̀rọ̀ tí mo sọ láti bẹ̀rẹ̀ náà mo tún sọ.
Ẹni tèmi bá fẹ́
Tẹ́yìn bá fẹ́ gbàdúrà àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fúnra yín, pé fẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fúnra yín, ṣé ẹ máa ń sọ pé kí ìkẹ́ àti ìgẹ̀ kó bá yín ni?
Bẹ́ẹ̀ ni.
Tó.
Kí tẹ́ ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ nítorí
Yes.
Ó kù yóò kọ́ lọ.
ẹ jẹ́ ká fi
Ẹ bá pa ó kù yóò kọ́ lọ.
Tọ̀.
Ẹ mọ̀ pé ká tó proceed.
Ẹ wá Ẹ wá, hello, no, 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 kẹ́ tó
Now, second question.
Ẹ tó béèrè second question.
Kẹ́ tó béèrè question mi.
Second question, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré chip in
Hello, hello.
Kò sí wàhálà.
Ṣé ń gbọ́?
Ṣé ó yá ìbéèrè pé second question yín àbí ẹ béèrè mọ́ ni? Torí mi fẹ́ ká lọ síbi tá à ń lọ gbogbo.
Ó dàbí wọ́n fẹ́ béèrè. Wọ́n fẹ́ sọ kọ̀ọ̀kan ní nítorí ẹ̀ ló jẹ́ ń dákẹ́. Wọ́n fẹ́ sọ kọ̀ọ̀kan nítorí ẹ̀ ló jẹ́ ń dákẹ́.
Mo fẹ́ sọ̀rọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ ni.
Àfáà, ẹ sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n. Ẹni tí n bá fẹ́ tọrọ àdúrà dáríjì fúnra mi, ṣé màá sọ pé kọ́lọ́run kó kẹ́ mi, kó gẹ̀ mí? Mo ní bẹ́ẹ̀ ni. Mo rò pé ẹ béèrè lọ́wọ́ mi pé kí ló dé ni.
Ìkan tèmi béèrè ni pé tẹ́ bá fẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, question tí mo bí nìyẹn o. Tẹ́ bá fẹ́ gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fúnra yín, ṣé tẹ́ ṣe ń gbà á ní pé kí ìkẹ́ àti ìgẹ̀ kó bá yín?
Mo ní bẹ́ẹ̀ ni, nítorí ẹni tọ́lọ́run ó bá forí jìn kò ní kẹ́ ẹ kó sì gẹ̀ ẹ́. Ẹni tọ́lọ́run ó bá sì kẹ́ kó gẹ̀ kò ní forí jìn.
Nǹkan ti di nǹkan méjì.
Ẹ ti now Ẹ ti wá dàrú báyìí sí.
Kíkẹ́ àti ìgẹ̀ yàtọ̀ sí ìdáríjì.
Ọ̀nà tẹ́ gbà dàrú ni pé ẹ ti kọ́kọ́ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ náà kí ìkẹ́ àti ìgẹ̀ tó wá bá yín. That is two different things. Nǹkan méjì tó yàtọ̀ síra wọn nìyẹn.
Tọ̀.
So ẹni tí Ọlọ́run bá tó bá dárí now
Ọ̀dà báwọn. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ wá ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Ṣé ẹ wá rí igbólóhùn aleyhi salatu wa salamu N tó kó sínú nù.
Ẹ má tàn wá jẹ pẹ̀lú kéwú, irọ́ lẹ̀ ń pa.
Àtọ̀ tọ̀.
Kò, irọ́ lẹ̀ ń pa.
Èyí òun wá kù sọ́wọ́ yín báwọn.
Irọ́ nìkan tẹ̀ ń pa, nítorí one àkọ́kọ́ ná.
Èyí òun kù sọ́kọ yín báwọn.
Àkọ́kọ́ ná.
Èyí òun kù sọ́wọ́ yín báwọn.
Àkọ́kọ́ ná, sẹ́yìn gbàgbọ́ pé gbàgbọ́ pé àwọn wòlíì dẹ́ṣẹ̀?
Ó kù kẹ́ ẹ gbà àbí kẹ́ ẹ má gbà.
Sẹ́yìn gbàgbọ́ pé àwọn wòlíì dẹ́ṣẹ̀?
Nígbà tí wọ́n sànábí, nígbà tí wọ́n sòjíṣẹ́ Ọlọ́run, tí wọ́n sànábí Ọlọ́run, kí ló dé tí wọ́n lè dẹ́ṣẹ̀?
Ẹ gbàgbọ́ pé ẹlẹ́ṣẹ̀, ẹ gbàgbọ́ pé ẹlẹ́ṣẹ̀ làwọn ànábì Ọlọ́run?
Wòlíì lẹ pé o.
Ànábì Ọlọ́run mo sọ. Ah, ah.
Wòlíì lẹ pé o, ẹni wòlíì.
Ó dà ànábì mo sọ, ó dà ànábì, ẹlẹ́ṣẹ̀ làwọn ànábì.
Gbogbo àwọn ànábì Ọlọ́run pátápátá, kulluhum ma'sumun, ẹni tọ́lọ́run gáìdì ni wọ́n. Ẹni tọ́lọ́run bá sì ń gáìdì ò lè ṣiṣẹ́, definitely òun ò lè ṣẹ̀.
So ẹni tí ò bá ṣiṣẹ́, tí ò ṣẹ̀, kí lẹ wá ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún?
Èyí òun náà wá dé mi náà padà lọ bí pé ṣé gbogbo ẹni tó bá ṣẹ̀, ṣé tá bá ti sọ pé mo fẹ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún èèyàn, sẹ́ni òun sẹ́nu? Nítorí ẹ sọ pé
Kò make sense now. Nǹkan tó fìdí ẹ̀ hàn wípé irọ́ ni ọ̀rọ̀ tẹ́ ẹ pa ṣáájú nìyẹn, nítorí ẹni tí ò ṣẹ̀ kò nílò dáríjì ẹ̀ṣẹ̀. Kò lè make sense.
Sáà ànábì
Ọmọ yìí tí ò ṣẹ̀ yín, ẹ lè ní kó máa bẹ̀ yín pé kó kẹ́ ẹ dáríjì nígbà tí ò ṣẹ̀ yín. Kò make sense now.
Ibrahim Nicholas, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n fún àfáà ní analogy, teacher ni mí.
Ẹ tó fún mi lánàlọ́jì yín, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ no, ẹ ti sọ ohun tí ń sọ o.
Àfáà. Àfáà, ẹ jẹ́ kí n fún ní analogy.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká jẹ́ kó sọ̀rọ̀ kó lè yé wa, ẹ jẹ́ ká jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ tó sọ̀rọ̀ sí, ẹ jẹ́ kí ẹ lè kó papọ̀ torí bí à ń lọ gbọ̀ngàn kọ́ la
N tó n tó n tó n tó gbé wa lọ bí tí mo lọ òun, tí mo béèrè lọ́wọ́ yín, n tí n tí mo béèrè
FSP mo fàdí kan sí comment section tẹ́ bá lè display tí Muhammed tó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ 70 times a day.
N tí mo béèrè lọ́wọ́ yín, n tí mo béèrè lọ́wọ́ yín, mo sọ, ẹ sọ pé ànábì ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún ìyá rẹ̀, ń tọrọ forgiveness fún ìyá rẹ̀. Mo wá béèrè lọ́wọ́ yín, ṣé gbogbo ẹni tí wọ́n bá ti ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún ṣẹlẹ́ṣẹ̀ ni? Ẹ sì sọ pé bẹ́ẹ̀ ni, tó bá ti jẹ́ pẹ́lẹ́ṣẹ̀ ni,
Gbogbo ẹni tó bá ń tọrọ
Bẹ́ẹ̀ ni.
tó bá ti jẹ́ pẹ́lẹ́ṣẹ̀ ni, tó bá ti jẹ́ pẹ́lẹ́ṣẹ̀ ni, á jẹ́ pé gbogbo àwọn ànábì Ọlọ́run tá à ń ṣàdúrà fún náà ẹlẹ́ṣẹ̀ ni wọ́n.
Irọ́ ni, nítorí pé kò ń ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀ lẹ́ ń tọrọ fún wọn.
Ẹ̀hẹ́n, Brother Nicholas, àdúrà tẹ́ ń gbà fáwọn ànábì Ọlọ́run kò ń ṣe àdúrà ìdáríjì bóyá Allah dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
Nítorí ọ̀tọ̀ ni ìkẹ́ àti ìgẹ̀. Ọ̀tọ̀ ni ọ̀tọ̀ ni ìkẹ́ àti ìgẹ̀. Ẹni tí ẹni tí ẹni tí Ọlọ́run, ẹni tí ò bá lẹ́ṣẹ̀ lọ́lọ́run máa ń kẹ́ tó má dẹ̀ ń gẹ̀.
Ṣé ẹ gbọ́ Lárúbáwá? Ṣé ẹ gbọ́ Lárúbáwá?
Èwo ni ṣé mo gbọ́ Lárúbáwá?
Ṣé ẹ gbọ́ Lárúbáwá?
Mi ò gbọ́ Lárúbáwá, ṣùgbọ́n Yorùbá la jọ ń sọ yìí.
Ẹ fi Lárúbáwá lẹ̀, ọ̀rọ̀ Lárúbáwá kọ́ leléyìí.
Nígbà tẹ́ ẹ ti gbọ́ ohun, ẹ lè sọ fún mi pé irọ́ ní nǹkan tẹ́ ẹ mọ̀.
Èmi kí àti gẹ̀ ẹ má parọ́ ẹ má ẹ má ẹ má ẹ má ẹ má farapamọ́ sábẹ́ Lárúbáwá.
Tẹ́ ẹ mọ̀.
Ẹ má jẹ́ kó di wọ́ọ̀lù kọlù ẹjọ́, ibi tá à ń lọ, a ṣe ń lọ bẹ̀ o.
Ẹ̀yin kò ṣe wọ́n lù kọlù FSP nítorí wọ́n fẹ́ sá pamọ́ sábẹ́ Lárúbáwá.
Tẹ́ ẹ mọ̀ tí ń sọ fún yín tẹ́ ní ń parọ́.
Ẹ̀yin ilẹ̀ sọ Lárúbáwá, ẹ̀yin ilẹ̀ tú.
Nígbà tẹ́ ẹ mọ̀.
Ẹ̀yin ilẹ̀ tú. Ẹ̀yin ilẹ̀ tú, ẹ̀yin ilẹ̀ pè ní ìkẹ́ àti farabalẹ̀.
Sẹ́mi mo ẹ farabalẹ̀. Sẹ́mi mo sẹ́mi mo tú.
Ẹ̀yin ilẹ̀ pè ní ìkẹ́ àti ìgẹ̀. Ta ló tú?
Sẹ́mi mo tú.
Ṣé mi mo wá tú? Ṣé mi mo wá tú?
Èmi mo tú. Èmi mo tú.
Ó dáa, kí ni?
Hello.
Kí lẹ Mo gbọ́ yín, kí lẹ tú sí?
Hello.
À ń gbọ́ yín, kí lẹ tú sí?
Èmi èmi mo tú ní pé mi tú sínú.
Wípé kí ni?
Ọlọ́run ìkẹ́ àtìgẹ̀ kó máa bá wọn.
Ok. Ní lédè Yorùbá táwa wá ń gbọ́ yóò tẹ́ tú sí yìí o.
Ẹ wá ẹ gbọ́ ẹ wá ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà.
Èdè Yorùbá tẹ́ wá tú sí yìí o. Èdè Yorùbá tẹ́ tú sí yìí o, kò ní ẹ̀ṣẹ̀ nínú.
Ṣé wàá gbọ́rọ̀ mi yé?
Èdè Yorùbá Ó yá, ẹ sọ.
Ṣé wàá farabalẹ̀ gbọ́n tí n tèmi tú sínú? Ọyọ yín náà tú ti yín kí n gbọ́.
Èwo ni kí tún tèmi kí gbọ́? Nǹkan tẹ́ tú yèmí fara mọ́, èmi ò sọ, mi ò bá yín jiyàn.
Èmi tèmi
Wípé ìkẹ́ àti ìgẹ̀ tẹ́yìn tú sí, èmi fara mọ́.
Tẹ́ bá wá faramọ́ tí mo tú, tẹ́ bá wá faramọ́ tí mo tú, ẹni tọ́lọ́run ọba kẹ́ tí ó gẹ̀, ó gbọ́dọ̀ já tí kò ti ferí jìn. Ẹni tọ́lọ́run ọba wá ferí jìn kò sì ní kẹ́, kò ní gẹ̀.
Tí tonítọ̀hún ò bá lẹ́ṣẹ̀ tẹ́lẹ̀ ńkọ́?
Tónítọ́run ọba lẹ́sẹ̀ tẹ́lẹ̀.
Ẹ̀hẹ́, kò wá ní gẹ̀.
Tónítọ́run ọba lẹ́sẹ̀ tẹ́lẹ̀ àbí kílẹ̀ wí?
Tí ò bá lẹ́ṣẹ̀ tẹ́lẹ̀, tí ò bá ṣẹ̀, tó bá ń ṣe lẹ́ṣẹ̀, kò wá ní gẹ̀.
Nígbà tí Káì.
Ẹ dáhùn.
Ṣé ẹ rí àáfà, èmi believe pé tẹ bá fẹ́ máa sọ̀rọ̀, ẹ try kẹ́ máa sọ òtítọ́ ọ̀rọ̀, kẹ́ dẹ̀ máa wà straight forward.
Ṣẹ́rí, tẹ́ bá ń sọ̀rọ̀ in fact, mo máa ń gbọ́ gbọ́ àwọn àfáà tó máa ń gbà tó máa ti sọ̀rọ̀ pé ẹ wọ́n á ti sọ alẹ́ ìsàlám tẹ́ máa ń sọ yẹn, Ọlọ́run bá fi kẹ́ àti gẹ̀ bá wa fi kẹ́ kò ń sọ pé in fact tó máa ń sọ̀rọ̀ nípa àwọn bí àwọn Nigerian àfáà whatever, wọ́n á sọ pé Olúwa bá wa forí jì wọ́n. Ṣọ́rọ̀ mi yé yín? Bá wa forí jì wọ́n, ìyẹn yàtọ̀ sí ìkẹ́ àti gẹ̀. They are two different.
Ẹ tiẹ̀ máa gbọ́ ni, ẹ máa gbọ́.
So ẹ má fi lárúbáwá máa fi gbogbo wa bíbá ìkẹ́ àti gẹ̀
Even tá a bá lọ bóyá bí Ṣé ń gbọ́ mi sà?
is different from ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa bá wa foríjì, that is kó fi àṣedédé wọn àti tó máa ń sọ yẹn náà, fi àṣedédé wọn jì wọ́n or something like that. That is àdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àdúrà fún ìkẹ́ àtìgẹ̀ is not ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ jọ, ẹ wà straight forward, kẹ́ ẹ wà truthful. Ṣẹ gbọ́?
Àáfàá ti lọ.
Ẹ ṣé.
Ẹ má Let me
Ní tí mo dẹ̀ fẹ́ bí wọ́n.
Oh, àfáà ti lọ.
add more.
Ah, sorry.
Mo fẹ́ add, mo fẹ́ ra add kékeré kan mọ́ ni. Ṣé ń gbọ́ mi, FSP?
Yeah. Go ahead. Ah, wọ́n ti padà dé.
Yes sir. Now, lórí ìyẹn gan náà, mo máa ń rántí dáadáa tá a bá lọ bóyá bí maybe bóyá for one party or even bóyá tó bá ń ṣe prayer, Muslim prayer lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa gan ní mosque, mo máa ń rí tó bá ń tó bá ń ṣe prayer fẹ́ nìkan àbí tó bá wá fún wa mú wá fáwọn aláfàá pé à, ẹ bá mi tọrọ àforíjì o fún ìyá mi, fún nǹkan báyẹn báyẹn. Ìgbà míì àwọn aláfàá yẹn máa ní àtọ ẹ jẹ́ ká ṣe astagfirullah 10 fún èèyàn báyìí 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 o. Ṣe é understand báyẹn? Ìyẹn kò ever sí pé even the interpretation of that word Prayer, alayhi salatu wasalam, it means may the blessing
Ìkẹ́ àtìgẹ̀ kọ́ ni astagfirullah. Blessings.
Ẹ máa gbọ́ o, it means may the
Àgbọ̀ yín mọ́ o.
Àgbọ̀ ẹ̀mọ̀ network.
Dr. Ismail, yeah, go ahead. Ó sọ pé òun fẹ́ contribute. Ismail, go ahead.
Ah, ẹ kálẹ́ o.
Mo sì ní ìbéèrè fún àáfàá yẹn kan tó lọ, ẹjọ́ ẹ má lọ o. Torí
Ah, àwọn nǹkan tí ẹ ti ń sọ látàárọ̀, mo fẹ́ jẹ́ ká mọ̀ kankan nípa ọ̀rọ̀ pé ṣé àwọn òbí ànábì ṣé wọ́n wà nínú àbí wọn sí nínú nǹkan tí àwọn àfáà tó ń yapa lórí ẹ̀ ni.
Hello.
So èmi á rò pé kò ní ìdí ṣé eléyìí ní í ṣe pẹ̀lú nǹkan tí wọ́n fi rán ànábì, pé ṣé iṣẹ́ tó fi rán sí ojú òótọ́ àbí ó jẹ́ irọ́. Tí wọ́n bá jáde ní ilé tí ẹ pé òbí yẹn bá ń ṣe, for example, ẹ̀sìn kan tí Ọlọ́run bá yọ́nú sí ẹ̀sìn yẹn, ṣé eléyìí ní í ṣe pẹ̀lú pé òótọ́ nìyẹn mú wa ní àbí òótọ́ kọ́ nìyẹn mú wa? Torí ara àwọn ànábì tí ẹ pé òbí wọn náà wọn kì í ṣe àwọn onígbàgbọ́ tí Ọlọ́run tí ó dẹ̀ fìyà jẹ wọn, for example, ànábì Ibrahim, adẹ̀rí bí ìyàwó Lut, bí ọmọ Noah. Eléyìí kò ní í ṣe pé so ká máa fàǹfà lórí ọ̀rọ̀ yìí.
Dr. Ismail, ẹ má bínú, níbẹ̀ yẹn Nítorí àkókò wa, torí ọjọ́ ẹ lè mọ tẹ́ fẹ́ sọ next.
Mi ò rò pé ẹ ok.
Àwa kọ́ là ń jíròrò kínní. Mùsùlùmí kan, mo ti rẹ̀ pé mi àti ti jọ ṣe ìtàkùrọ̀sọ sórí WhatsApp, ẹ dẹ̀ gbọ́ fídíò lady yẹn, ó lóun ò lè sùn, òun ò ara òun ò yá, òun ò gẹ́ta ara òun ìgbà tóun rí láṣẹ ní láti dá lóhùn. Ó ní káwọn àáfàá dáhùn lóhùn wọn bí ìdáhùn ẹ̀ ní pé ṣé tòótọ́ ni àbí a sọ pé ó turun kan lára ànábì. Ní tá à ń sọ kọ́ nìyẹn. Ní tá à ń sọ ni pé ṣé òdodo ni? Ẹ dáhùn answer yẹn tẹ́ ẹ bá ní tẹ́ bá wá ní, let's go ahead.
Hello?
FSP.
Hello?
Nǹkan tó fẹ́ kó yẹn ni pé ẹ̀yin fẹ́ máa fa kíní yẹn lójú pé, oh, why tí woman yìí tó fi gba Islam kò dẹ̀ mọ́ nǹkan kò dẹ̀ wait, wait, wait now, wait now, ẹ jẹ́ kí n land now, ẹ jẹ́ kí n land.
Ìbéèrè ni pé ṣé òdodo ni? Ẹ dáhùn question yẹn. Go ahead.
Oh.
You answer the question if you want to answer it.
So Mo ti answer question pé àwọn èèyàn yapa lórí ẹ̀.
Èmi sọ́lẹ̀.
Mo sọ pé
Ẹ dúró, ẹ dúró ná, torí àfẹ́ kí òdodo wọn sáwọn èèyàn ni. Ìbéèrè yẹn, ẹ fi reason ti wálẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mò ń gbọ́ Echo.
FSP. FSP, quick one. Lady yẹn sọ wípé òun ò lè sùn because ó ń disturb ẹ̀ ipe ànábì tóun gbọ́kànlé, ipò òun ló máa ṣí gate paradise fún gbogbo ẹ̀yin mùsùlùmí, gate paradise of Allah, I mean to say o, pé òun ló máa ṣí gate yẹn fún yín, ipe bàbá àti ìyá ẹ̀ ò wá sí nínú paradise yẹn, àwọn wá ń jóná lọ́rùn àpáàdì. Ó pé nǹkan tó ká òun láyà tí ò lè sùn ni. So it's not I don't have any problem with that, but lady yẹn, Can you answer her?
Ṣé mo lè sọ̀rọ̀? Ṣé mo lè sọ̀rọ̀?
Is it ṣé question, ṣé àdìtì yẹn ṣó true ipe bàbá àti ìyá Muhammed wọ́n wà lọ́rùn àpáàdì?
Can I speak?
That's what they're asking you.
Kì í ṣàwa là ń béèrè báyìí, lady yẹn ló béèrè.
Can I speak? Hello, Hello, can I speak now?
Táwa fi akọ̀ ká ní.
Ṣé mo lè speak?
Hello?
Hello, can I speak?
Ismaila.
Oh,
That's why we are giving you permission.
Oh, okay. So mo ti dáhùn, mo sọ pé Mo sọ pé àwọn
Mo ti wọlé padà o, mo ti wọlé padà o.
Ẹ má worry, ẹ máa dáhùn, ẹ máa sọ̀rọ̀ nísìnyí.
yapa àwọn yapa lórí ẹ̀, àwọn yapa lórí ẹ̀. People differ on the meaning of what he said.
Ismaila, ah, sọ́npa ìyapa, ṣé òótọ́ ni àdìtì yẹn?
Wait, oh, oh my good now. Oh my goodness. Oh my goodness. So if people differ on our wait, wait now.
Ismaila, ìyapa sílẹ̀ sẹ́, ṣé òótọ́ ni àdìtì yẹn wípé bàbá àtìyá Muhammed wà ní ọ̀run àpáàdì?
Oh, that is the problem. Àwọn yapa lórí ẹ̀. People differ on the meaning. Just like the
What is your own stand?
Mr.
Alpha said.
Ismail,
Wait, wait now.
Ismail, Ismail,
Mr. Ismail.
Just like the wait now.
what is your own stand?
Wait, oh, this is the problem now. This is the problem. You hardly allow me to even land.
It's not matter of problem.
That's the problem.
No, when you are not going straight to the point, when you are trying to be correct, then you have to be drawn back to the way.
No, I'm only trying to tell you what people what people have to.
What is your own stand? Don't tell us about scholars' stand.
Oh, my own stand.
What is your own stand?
Àáfà ti sọ stand tiẹ̀ fún wa.
Okay, my own stand.
Àáfà ti sọ stand ẹ̀
Do you wait? Do you want my own stand?
Based on the hadith.
Yes, let us know your
Yes.
Okay, my own stand is that since people differ on it, and then it is very sure that other people's parents or other prophets have parents who are unbelievers too.
stand.
That can be possible, but how does that mean that the message he brought is false? So that that lady, wait, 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 wait.
Ismaila, ah, sọ́npa message brought
Now you are
Oh,
anything.
moving to another thing.
please, please now, let me land.
Now you are moving to another thing, and that is what we will not agree.
Oh, oh my goodness, that's the problem.
Yeah, don't go
No, it's not matter of
So I will tell that lady, wait,
anywhere. Focus on
You are moving
wait, wait,
that on that
to another thing,
wait, wait, wait
statement
and that is
now, wait,
of the hadith.
not agree.
wait, wait,
Please.
Now, are you saying that it is true that his parents are in hell?
wait, wait. I will tell that lady, wait now. Oh my goodness, this is the problem. This is the problem.
This is not a problem.
This is the problem.
You are the problem because you want to switch, and you know allow that.
No, you are the problem because you don't want to agree that people differ on the
Ismaila, can you
It is
on the meaning.
just focus and answer the question?
no, please, it's not matter of we don't want to agree.
Please, just speak. Can you just remove this
We know people differ.
So
Ismaila?
What is your own stand?
so what?
Please, just remove this
That is the simple
Okay, my
Ismaila, please.
question.
own stand again, again.
No, ẹ filẹ̀.
Let me repeat myself again.
Ẹ jọ̀ọ́, remove Ismaila ìtorí Ọlọ́run.
Maybe maybe you don't hear what I said again.
I just come to disrupt everything. Please just remove him.
Listen, please, attentively. Since people differ on it, my own stand is that I care less since it can be true and it cannot be true. But that does
But
We are not asking
not change.
you don't know.
about your prayer.
Wait, oh, this is the
You don't
We are asking about the hadith.
problem. Can I finish?
You don't know.
Can I finish?
You don't know.
We are not asking about your
You cannot finish.
Okay, brethren,
prayer.
You don't, if you are believing you cannot finish.
brethren, ẹ jẹ́ ká put it like this. Ẹ jẹ́ ká put it to Ismaila like this.
So I will tell the lady, wait, wait, wait.
Ismaila, Ismaila, what did your
You are
You see,
classical scholar
ignorant about
this is the problem. This is the problem.
àwọn oní okay onípè they are your scholars are divided on it, àbí?
This is the problem. This is the problem.
Àwọn classical scholars yín, reputable scholars, what did they say about it?
This is the problem. This is the problem.
About that hadith?
Again, people differ on it.
Like, is it true or not?
People differ on the meaning because wait now.
Give us classical scholars, give us reputable scholar, what they say on it. So, do, like, give us what fún wa ní nǹkan tí Ibn Kathir sọ ń pa ẹ̀, fún wa ní nǹkan tí Ibn Abbas sọ ń pa ẹ̀, fún wa ní nǹkan tí Al-Qurtubi sọ ń pa ẹ̀.
An-Nawawi, for example, An-Nawawi, wait, An-Nawawi, wait, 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 oh,
Those three, those reputable names, what did they say? Ṣé wọ́n sọ pé òótọ́ ni àbí irọ́ ni?
And see, nobody is disputing the utterance. It's just the meaning people differ upon. Just like the Alpha said that some were saying it refers to the grandfather, since according to wait, oh my, oh my goodness,
Can you give us the reference of those that say that it refers to the grandfather, not his real father or and mother?
oh my, Go and check Sharh An-Nawawi of Muslim and Bukhari.
Can you give us the reference so we can look it up and display it?
You see, you see.
Give us the reference that when you see, you see.
It Wait, Go to the book and check the commentary of An-Nawawi on this particular hadith.
Ah, what is all that now? Give us the give us the reference.
So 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 wait, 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 wait. Let me tell that lady the answer. One, what I will tell her is that even wait, wait, wait now.
This guy is
So even this hadith proved the truth of Islam. Do you know why? Because just because you are a parent of wait, oh, oh my goodness.
That is not our question. That is not our question. Dr. Ismail, hold on, hold on, hold on, hold on, hold on, hold on, please.
Her question is I have answered the question. Okay, I'm holding on.
Ṣé tí yẹn ń béèrè it's not about proving anything. We are not proving anything. She needed straightforward answer. Give it to her. Stop saying he's proving what. Ṣé tòótọ́ ni?
Ó ní pé ṣé lóòótọ́ ni ẹ̀yin àáfàá wa, ẹjọ́ ẹ bá wa wò ó, ṣé lóòótọ́ làdìtì pé òun lè máa kà àwọn àdìtì yìí because it borders her.
Mr. Ismail, Mr. Ismail, Mr. Ismail,
Eh?
Mr. Ismail,
Wọ́n wá yẹ kó lọ kó àwọn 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 scholars yín wá, wàá lọ kó nǹkan tó ń sọ wá with references.
Can I answer now? Wait, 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 wait. This is the problem. This is the
Ah,
Mr.
problem.
Ismail,
Ibn Abbas o tó jẹ́ cousin prophet tó jẹ́ tó jẹ́ òní the interpreter of the
This this is the problem. Wait, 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 wait.
Mr.
Quran sọ pé ah, irọ́ ni
Ismail,
This is the problem.
o, pé nǹkan tí Muhammed sọ kọ́ nìyẹn o.
This is the problem.
Wàá lọ mú nǹkan tí Al-Qurtubi sọ wá, wàá lọ mú nǹkan tí Ibn Kathir sọ wá,
You you guys,
Mr.
wàá lọ mú nǹkan tí àwọn reputable scholars yín sọ ń pa ẹ̀.
Ismail,
That's what you need to go and bring to prove
you guys, wait, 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 wait,
Mr.
that this hadith
Ismail,
wait, wait, wait.
is true or not.
Mr.
You you guys, wait, wait.
Ismail, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Mr.
The problem is that you guys are not
Ismail.
À ń gbọ́.
allowing me to speak.
You are deviating.
And the reason is that you know that
Ismaila, nobody is beating you
Reason why you cannot speak
if allow me to speak,
or holding your mouth.
because
people will know where the truth
Yeah.
you are manipulated.
lies.
The reason why you cannot speak is because you are manipulated.
Mr. Ismail,
You are not straightforward. You are not
So so so
Mr.
answering the
so
Ismail,
question, and you want to deviate from the point.
the wait, the hadith, Wait, wait.
That is why.
The hadith shows that Islam doesn't show favoritism. Do you understand?
Okay, Ó mean pé wọ́n wà ní fire.
Islam Islam doesn't show that's possible.
So that means you agree that it is true and that the parents of your prophet are in hell.
That's what I said. So so again, what does that have to do with the message he brought?
Is that what you agree?
What does that have to do with it?
Forget about the message. I think some what it proved to with the message.
Oh, thank you.
We are not talking about the
So you agree that the hadith is
Thank you.
message.
correct now, right?
That is another thing.
This is the most important thing.
You are not talking about the message.
This is this is the most important.
You are talking about the hadith. That
No,
Ismaila, you are is that is that an
is why
wait.
admission that the hadith is correct, right? It's true.
It is it is Folarin that is trying to distort the meaning of the hadith. And I expose him even on the WhatsApp group.
Ismaila, forget about anybody distorting anything. Is that hadith
What is
No.
now, according to your statement, that is it true now?
Mr. Ismail,
Do you agree it is correct?
Mr. Ismail,
Just say yes or no.
That because Islam because Islam does not show favoritism, does that mean that the hadith is real and correct?
Thank you.
Ẹ gbọ́rọ̀ tí mo sọ hello.
Yes, yes, it's true. The utterance is true.
Thank you.
The utterance, wait, wait.
So case closed.
The utterances is true.
That work.
Wait. The utterances is true.
That the father and mother of Muhammad are in hell.
Wait, wait, wait.
Thank you.
Can I can I finish?
That's as simple as that now. And now you can now go further. Okay, the hadith is correct, it's true, it's authentic.
Thank you. Good, good.
Therefore, Islam is true. Is that correct? Is that your opinion now, right?
Can I speak now?
I said the hadith is correct, authentic, true, according to you now.
No. Can I can I speak?
That means Islam is now or is now does not show favoritism, and that proves that the hadith is true, right?
Can I speak? Can I speak? Yes. No, that Islam is true.
Yeah, because the hadith is true, right? Because the hadith is true, Islam is true, according to you.
Because because it doesn't show favoritism.
Does is the hadith true?
So that means the hadith is true.
Yes. So how does that mean the message he brought is false? How does that mean it's false?
Okay, no, I'm we are coming to the message. The OT admits severally that the hadith is true.
Oh,
Muhammad's father and mother are in hell. They are burning in hell, right?
you see, the interpretation of your brother, that's what I'm calling out upon.
No, no, we are not talking about we are not interpreting anything.
Wait, wait, no, no, you see, no, you see,
Nobody's here to interpret anything for it's what is written. We are looking at the text. I've told you severally. Be honest with the text.
what was your brother saying? What was your brother saying? What was your brother saying?
Forget about what my brother said.
Your brother.
I said the text of the hadith that Muhammad's father and mother are burning in hell is true, right?
Oh, I should forget. That's hypocrisy. That is the hypocrisy. That is the hypocrisy. I'm only here to refute what he was saying afterwards. Your own colleague.
For we àti gbọ́ ṣe ká fi yẹn lẹ̀ náà.
Oh, I should forget. That's hypocrisy.
Ká sì fi yẹn lẹ̀.
That is hypocrisy.
Jẹ́ ká sì fi yẹn sílẹ̀, Ismaila.
That is your hypocrisy.
Hadith yẹn ó ti admit pé ó true and correct, àbí?
That is I only came here to refute. I only came here to refute the distortion of your brother.
Can you please?
You don't want to answer the question, right?
I have answered the question.
Ó ti answer, ó tiẹ̀ ti answer.
So I have answered the question, and that dismantle your reputation, and that dismantle your distortion.
I think I should we should be satisfied. Ó ti answer ló ní pé hadith yẹn true o. Ó ti ó ti answer FSP pé the hadith is true. Father and mother of Muhammad are in hell.
Kì í ṣe kì í ṣe
But he now added his opinion. Well, that's what now makes Islam to be true because it does not show favoritism, right?
No. What did your brother said afterward? What did your brother say in the oh I should forget.
Forget about I don't I don't know what my brother said.
I should that is the hypocrisy.
It's the hadith we are talking about.
That is the hypocrisy.
Okay.
That is the hypocrisy.
Samad, hold on. Dr.
That is hypocrisy.
Ismail, Ismail, mo fẹ́ èmi máa ń like kí n get it right. Ó ti agree pé hadith yẹn right àbí? Ó true.
I say it's possible. Same people differ upon it.
It's possible again.
Yes, that's what I said. Yes, it's possible.
It's not right.
I say it's possible, it's true because people differ upon the interpretation.
It's true, it's possible. Which one are you telling us?
I again, are you saying that people cannot have opinions on something that is on something that is ambiguous?
That's not my question. Is the hadith The Edo Dr. Ismail, gẹ́ yẹn ló ń béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ó ń pe Brother Muniru, Brother Bashir. You can answer the question. Why are you deaf? Why are you not? Why are you lingering?
Can I answer without you interrupting me? Can I answer?
Wà á ti fún ẹ láyè látàárọ̀ 1 hour ti fẹ́ pé òun answer.
No, you are interrupting me.
You are not answering because you are not answering.
You are interrupting me. Hardly, hardly I speak for a second, you will interrupt me. That's the problem.
Hey, hold on, hold on, That hold on, hold on, hold on, hold on.
This is why I even like. This is why I like a moderated discussion because
We are not debating. It's not you don't need any moderator. Nígbà tí àfa yẹn sọ̀rọ̀, hold on.
okay, that means I can interrrupt you as well. Okay, I
Ẹ jẹ́ kí n
Ìgbà tí
hold on,
sọ̀rọ̀ mọ́.
àfa yẹn ìgbà tí àfa
Should I, can I, maybe, can I, can I leave?
but you allow me to hold on.
Àfa yẹn, hold on. Ìgbà tí àfa yẹn sọ̀rọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan.
FSP ẹ fún ní ẹ fún ní 30 seconds kó fi sọ kó fi sọ kó fi dá yín lóhùn whether the hadith is
Ẹ jọ̀ọ́, èmi fẹ́ make a call, ẹnìkan pè mí
Thank you.
true or not.
látẹ̀kan, mo fẹ́ call.
Ẹ call kẹ́ padà wá. Àfà, ìgbà tá àfà ń sọ̀rọ̀, àdá ọ̀rọ̀ mọ́ àfà lẹ́nu.
Okay.
Sórí pé ìṣe làfà ń sọ̀rọ̀ gerege, ṣùgbọ́n when you come in, you only came in to answer what we never ask you.
Ẹ
That's why we don't want to deviate.
ẹ jọ̀ọ́
No, Even the Alpha has to make some foundation.
Mr. Ismail, Mr. Ismail.
You are lying. Even the Alpha has to make some preliminary foundation. Why are you lying? Folani, why are you telling lies?
Mr. Ismail, Mr. Ismail.
Yes, mo ń gbọ́ yín.
I'm very happy ìgbà tẹ́ wọlé, ẹ sọ pé àwọn Islamic scholars, they have divergent opinions based on that hadith.
Bẹ́ẹ̀ni.
So for you to tell me that I'm lying, it means that n tẹ́ ẹ sọ, ẹ fẹ́ contradict ara yín nìyẹn.
No, mi ò sọ pé ẹ̀ ń tell lies.
Àwọn tó
I never even reacted to any of your speech. I only said that scholars
Dr. Ismail, because ẹ má jẹ́ ká, it's not a discussion here. In tá à ń béèrè ni pé ṣé hadith yẹn right? If it's not right, give us your own ìtò right tó right.
Ẹ gbọ́ nǹkan tí ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, Mr.
You see, This is the problem.
Ismail. Mr. Ismail.
It's not about whether the hadith is right. It's about what is the interpretation of the utterance.
Kai.
People differ upon it, and and you are trying to say, okay, it has to be one thing.
Go ahead, tell us, tell us, tell us, give us, Okay, one minute. Go ahead, one minute, so that àáfà máa lè ráyè sọ̀rọ̀. Go ahead.
Okay, thank you.
One minute.
Okay, thank you. Just thank you for this one minute. So, since scholars differ upon the meaning of these utterances, then it means it can be possible, and it also means that that cannot be the meaning. Probably it is the grandfather of the prophet, just like Alpha said. But what do that has to do with the message that he brought? Just like you, Mr. Folani, came out and say, okay, the girl should have known this before she became a Muslim. I was like, oh, why should she have to know everything about Islam before she became a Muslim? Does the Christian has to know everything? I mean, does a possible convert to Christian has to know everything about Christianity before they become a Christian? No. So why are you blaming the girl? We understand that she wished. We understand that she wished that that's not the case.
Ẹ jẹ́ ká mú tara wa jọ.
So we understand her own side that she wished that could not be the case, and that is a good thing. But even if that is the case, does that change that? Does that mean the Islam, the message he brought is false? No. This is my big point. Whether they are believers or unbelievers doesn't change the fact that the message he brought as a prophet is false. That doesn't mean so. We have other prophets whose parents are unbelievers. That doesn't mean the message he brought is false. So this is my point.
Okay, thank you. Thank you. Ṣé o rí pé kì í ṣe pé bí àwọn èèyàn tó ń pe nọ́mbà ìjọ, ẹ ní sùúrù. Nǹkan tá à ń sọ níyì, you are misrepresenting me. So mi ì dẹ̀ fẹ́ ká deviate lọ. Mo fẹ́ kí àfa yìí ká bọ́ sí pàkejì. Àti tá a fẹ́ mọ̀ náà ni pé kí gẹ̀ yẹn ní ìdáhùn sí ìbéèrè ọkàn rẹ̀, ní tó ń jẹ́ lókún, ní tó ń mú lómi, ní tó ń dà á láàmú tí ò fi lè róorun sùn. If Muslim answer the question without deviation, without using àwọn nǹkan tí ò ṣe tó yẹ kán dáhùn, ẹ jọ̀ọ́, ìbéèrè yẹn ni gẹ̀ yẹn ń béèrè, kì í ṣàwa la raise the question yẹn o. She was actually asking the question from her heart. She was disturbed. So kí ló nira látàárọ̀ ta tí yẹn engage yín nìsín kẹ́ẹ̀kan fún wa ní ìdáhùn pé àdìtì yẹn ó lè má rí bẹ́ẹ̀? Just straightforward answer. Ṣé rí dókítà kan rò pa kàn máa ń dédé fẹ́ máa fẹ́ kán sọ̀rọ̀ rárá. If you come here, give us nǹkan tó bá béèrè, ẹ dá wa lóhùn. Ẹ wo àáfàá tó ti ń sọ̀rọ̀ látàárọ̀, àdá wọn lẹ́kun torí pé ó ń sọ opinion tiwọn dó wọn fún wa lẹ́rìí nǹkan kan, wọ́n kàn sọ pé ó wà ó wà. Why are you saying things tí ẹ rò pé àjẹkẹ́ sọ̀rọ̀? Torí pé n tá béèrè lọ́wọ́ yín kọ́ lẹ̀ ń dáhùn. Ẹ fẹ́ attack ẹni tó sọ̀rọ̀, ẹ fẹ́ attack view ẹnìkan. Ìbéèrè tá a béèrè gangan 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 gangan, ẹ ti yà kúrò lórí ẹ̀. Ìdí tá a ṣe ń kẹ́ ẹ lè mò ń dá yín lò kẹ́ ẹ lè mọ̀ pé a fẹ́ kí gbogbo nǹkan di wọ́ọ̀lù kọlù la ṣe fún yín láàyè láti kàn máa sọ̀rọ̀ kẹ́ máa deviate lọ. So that's why now àáfà network yín yóò connect, ẹ join padà. Ní ta fẹ́ béèrè lọ́wọ́ àáfà, ibi tá à ń lọ gangan ní ká tó parí ètò lálẹ́. Àáfà sọ fún wa wípé mi mọ̀ bí akọ̀ yìí máa jáde. Hello.
Hello.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, kú ètò.
Yes sir.
Ẹ ṣí fàtí òkúdó ni ẹ.
Bẹ́ẹ̀ ni, láwa live program.
Ok. So ó dàbí pé mo ti pè wọlé rí sometimes. Ìdí mi ká fẹ́ jẹ́ kó yìí ni pé your program ṣe ń ṣe based on your past activity. It's just like criticism to me. Because number one, you are a Christian and you know much about your faith.
Ṣé Muslim ni yín?
Ẹni sùúrù, Muslim ni mí.
Fine.
Téèyàn bá lọ title tẹ́ ẹ gbé fún kinní yẹn, téèyàn bá kọ́kọ́ kà á, ká ní Christianity ni, ó máa wà attractive láti lè rí pé what they want to see about Islam and many, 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 many other things program. You have talked about Muhammad. My first question tí màá kọ́kọ́ bí ni pé, do you really believe in the message of Prophet Muhammad?
No.
Number one.
Ṣe rí pé mi bá yín lọ wọn nífun, mi sọ pé ẹ tó fẹ́ fàyọ ẹ mi no straightforward answer nìyẹn.
Thank you. Thank you. Do you know much more about Islam?
At least èyí tí mo kà nípa nínú ẹ̀ nínú Quran àti Hadith, ó ti jẹ́ kí n mọ̀ pé he is a false prophet. Little I read.
The answer is no. Hello. The answer is no.
Thank you.
You don't know anything about Quran. That is it.
Hello, hello. Which means kò sí tí even the best scholar of Islam.
Kò sí ní tó fẹ́ sọ fún yín tẹ́ gbọ́.
They might agree because you have already have what you have in mind. And that is what Ẹni sùúrù, ẹni sùúrù.
Ṣé kí n ṣé kí n dá yín lóhùn?
Màá sọ methodology tí Islam máa ń gbà ṣe dá wa.
FSP, no, kọ́ tó sọ methodology, ẹ̀yin náà ti lè bá a throw question yẹn sí wọn wípé ṣé Adégúnwà àtàdépọ̀jù, ṣé wọ́n mọ̀ nípa Bible tí wọ́n ń go about distorting the Bible that they are distorting?
Àfáà, ẹ ní sùúrù, ẹ dúró, ẹ má jẹ́ kó lọ.
Fáàtì gbọdọ̀ ẹ pé èmi wọlé mo dé láì pé
Mo mọ̀ pé ilẹ̀ wọlé, but àwa ní ẹ̀ẹ̀kan dédé wá. Ẹ jẹ́ kí n dá yín lóhùn, àfáà.
Ẹni sùúrù.
Máa ní sùúrù, ẹ jẹ́ kí n sọ.
Let him speak, Folani. Let him speak, Folani. Let him speak. Let him speak.
You can't tell us what we will do on this program. You can't tell him you should let him speak. Let him answer him. It's not you to tell us what to do on this program.
You will talk.
No, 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 ẹ jẹ́ kí n ẹ má ẹ jẹ́ kí n dá yín lóhùn.
No, you don't say you will talk. You have spoken. Let him reply you. Calm down, sir.
Let him speak.
Hello, sir.
Let him land.
Calm down. Hello, sir.
Folani, let him land, please.
Calm down. Bro Folarin, no. Let him calm down and speak.
Ẹ máa kọ, ẹ máa kọ, ẹ máa kọ, ẹ máa kọ sílẹ̀.
No, hold on.
I said you will talk.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Hello.
Please.
Folani, why do you stop you from finishing the speech?
Ismail, ẹ má worry.
Every time you will just interrupt them while they are speaking.
Ẹ jẹ́ kí n dá yín lóhùn nǹkan tẹ́ ẹ sọ. Ẹ ní nítorí pé ẹ má worry, màá kọ́ yín, màá pè yín padà. Ẹ ní àwa ń criticize Islam torí pé n ta ti ní lọ́kàn yẹn, èyí tá tẹ́ ẹ bá dá wa lóhùn, ní lè dáhùn rárá. Àfà, tẹ́ ẹ bá ti dá wa lóhùn tí n tẹ́ ẹ sọ dẹ̀ jẹ́ òdodo, a máa change mind wa lórí nǹkan tá a gbàgbọ́.
You will accept.
So ẹ má sọ fún wa pé Hold on, ẹ hold on.
Wàláhì ẹ̀ nígbà. Wàláhì ẹ̀ nígbà.
Let me ask a question.
Hello.
Because
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀ kí n tó máa lọ. Mo ti ń lọ, ẹ jọ̀ọ́.
Àfà, ẹ má lọ.
Let me explain. Let me explain. I said this is not the first time I'm having conversation with you. The first time mo meet program ní lórí Facebook, mo ti ka ọ̀pọ̀lọpọ̀ nípa ẹ̀. And all your videos, you pick a point, talk about. You must done your little research about Islam. Bóyá ẹ Google ni àbí ẹ kà this kan, but I might look somehow. If you are a Christian, tó bá look at this in another way, o lè ní, "Ah, this is all about Islam." You have your own thinking or your own understanding about it. So this is where I'm going. It is Islam here because criticism of Islam is not from only you. People have written many, many books.
Challenge mi fún yín, àfà, ṣe rí challenge mi fún yín ni pé ẹ fún mi ní nǹkan mẹ́ta tí mo sọ tí ò ní tí ò tó ta tí ò ẹ fún mi ní ẹ àfà, ẹ fún mi ní nǹkan mẹ́ta.
Ìgbà tí mo
Ẹ fún mi ní nǹkan mẹ́ta tí mo sọ tí ó jẹ́ irọ́. Ẹ fún mi ní nǹkan mẹ́ta. Àfà, ẹ fún mi ní nǹkan mẹ́ta.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Hello, hello.
Ẹ fún mi ní nǹkan mẹ́ta tó jẹ́ irọ́ tí mo pa.
Hello. Hello. Ẹ jọ̀ọ́, ẹni tó ń sọ̀rọ̀, ẹni tó pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Do you believe in the message of
Hello.
Àní ẹ fún mi ní nǹkan mẹ́ta.
No, the answer is no.
Ẹ fún wa ní nǹkan mẹ́ta tá a sọ tó jẹ́ irọ́.
Ṣé mo sọ pé parọ́ ni?
N tá a sọ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ fún wa ní
Ṣé ẹ máa ń tẹ́ sọ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ sí kí n fún yín? N tí ọ sọ tẹ́ ẹ sọ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ sí kí n sọ fún yín?
Ẹ fún wa ní nǹkan tí ẹ yá, àfà, ẹ tẹ̀síwájú.
N tẹ́ ẹ sọ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ní kẹ́ ẹ kọ́kọ́ sọ pé gbogbo nǹkan tá à ń ṣe nínú Islam, kò sí proof rẹ̀ nínú Quran.
Ó yẹ, ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ yín.
Mò ń bọ̀ wá. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ farabalẹ̀. N tẹ́ ẹ sọ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, that is number one. Ṣe rí Quran? Hello?
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Gbogbo Nǹkan márààrún tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀ pátápátá tí ń jẹ́ pé òun gangan ni the foundation of òun gangan ni Islam.
Ó yẹ fún wa níbi tí ẹ kí mi ní wákàtí 5 wà nínú Islam, nínú Quran. Ẹ yá, torí àkókò wa.
Ok, ẹ kí mi ní wákàtí 5 kí n sì sọ fún yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kí mi ní wákàtí 5.
Ẹ̀yin lẹ sọ pé ó wà nínú Quran.
Irun márùn là ń kí nínú Islam.
Ẹ yẹ wà níbi ló wà, ẹ fi hàn mí.
Gbogbo ẹ̀ pátápátá, ẹ lọ wọnú Suratul Baqara, Ọlọ́run ní hafizu ala salawati wa salatil usta. Ẹ lọ wọnú Suratul Nur, Ọlọ́run sọ̀rọ̀ ń bẹ.
Ẹ dúró àfà, ẹ má jẹ́ ká kánjú torí ẹ̀rí la gbọ́dọ̀, àwa máa ń fi ẹ̀rí hàn bí ní kí ṣe bí láti máa sọ̀kọ̀ lórí.
Mo ti nídìí láti make call, mo nídìí láti make call ni wọ́n ti ń pè mí ní kí ní fi ń já látẹ̀kan.
Oh, sorry, ṣé padà wá ń jọ mí gbà náà torí a fẹ́ gba ẹ̀rí lọ́dọ̀ yín.
Ẹ̀hẹ́n, ìjọ wo?
Òun ni mi ṣe fẹ́ ká dé lọ ọ̀rọ̀ Dr.
Because Question tẹ́nìyẹn ẹ bá ti já tètè ká tètè bèrè yẹn látẹ̀kan. Question tẹ́nìyẹn béèrè lọ́wọ́ yín sìn, ẹni tó pè wọlé, question tó béèrè lọ́wọ́ yín, ẹ sọ pé believe nínú message Islam, okay, but ó wá béèrè lọ́wọ́ yín pé, "Do you even know anything about Quran?" Ẹni yes, and the answer is no, you don't know, because tó bá yẹ pé ẹ mọ̀ ní, tó bá yẹ pé ẹ ti ṣe research yín nípa Quran, tó bá yẹ pé ẹ ka Quran bó ti yẹ kẹ́ ka English Quran gan at that, tó bá yẹ pé ẹ ka, ẹ mọ̀ pé Ọlọ́run establish gbogbo ọ̀run márùn-ún tá kí
Hello, sir. That's not what he said.
Ó yẹ fún wa lẹ́rìí, ẹ má ṣàlàyé
inú Quran.
Hello.
púpọ̀. Ẹ̀rí, ẹ̀rí, ẹ̀rí.
Mo ń ẹ sọ fún yín
N tí wọ́n sọ gan kọ́ yẹn.
Fún wa lẹ́rìí, àfa, ọ̀yá, ẹ̀rí yẹn dà? Ẹ̀rí wákàtí 5 dà?
Ẹni Mo sọ fún yín, mo ní kẹ́ lọ wọnú Suratul Baqara.
Verse kíni?
Ẹ rí ń bẹ́ẹ̀.
Verse kíni?
Ṣé èmi ò mọ gbogbo verse 10, I don't know. Ó wà ní Suratul ẹ same Muslim.
Aya Aya ni verse.
Aya, aya wo?
Súrà aya wo?
Mo mọ̀ páyà ní verse náà, mo mọ̀ páyà ní verse náà, lẹ́yìn lẹ́sọ̀ mi páyà ní verse, mo mọ̀ páyà ní verse.
Ẹ fún wa láyà náà, síbẹ̀ ní pé ẹ̀yin lẹ mọ ipa wo mọ Quran, ẹ̀yin tẹ̀lé mọ Quran. Ó yẹ fún wa ní àyà àbí tí ìrun márùn wà tálà tí ní kẹ́ kírun márùn every day.
And that is where the problem lies.
Ẹ fún wa quickly.
That is where the problem lies. Èmi tí mo mọ̀ tí n bá ń kà fún yín kò lè yé yín, àbí tó bá yé yín kẹ́ ẹ mọ́ gbà. That is it.
Can you imagine?
Mo ń sọ fún yín, mo ń sọ.
Ẹ ní tó wà.
Hello, sir. Hello, sir.
Can you imagine?
Ó dáadáa. Jẹ́ káwọn daddy.
Adépọ̀jù Adégúnwà, wọ́n ń gbé Bible 200, 300 Bible káàkiri. Táwọn yẹn mọ Bible, are they not Muslim? Kí náà ń fi Bible ṣe káàkiri tó ẹ pọ́n wọ́n ń ṣí Bible tí wọ́n tún tukutu?
Ẹ ẹ mọ Kùránì.
Àwa náà àwa à ń ṣí Kúránì yín fún yín, àtẹ̀tún kẹ́yìn fúnra kẹ́ fún wa lẹ́rìí nǹkan tẹ́yìn tẹ́ ń sọ ní Kúránì ẹ̀ lè fún wa.
Ẹ mọ Quran. Mo sọ fún yín, ẹ̀yin lẹ ń wá, ẹ̀yin èmi gbogbo ohun tẹ́ ń béèrè lọ́wọ́ mi yìí, èmi mọ̀, ẹ̀yin lẹ ń wá tẹ́ fẹ́ mọ̀ tẹ́ tí mọ̀.
Ẹ̀dẹ̀lẹ̀
Mo fún yín bí tẹ́ ti rí, go and look for it and see it.
Ó yá Ok, ẹ ti àyà 78 àbí? Ó yá, ẹ ṣí kẹfì irun márùn-ún hàn wá ń bẹ̀. FSP ti ṣí, ó yá FSP.
Wọn ì tí sọ verse.
Ẹ gbọ́, verse wo ni àbákúsúra àbákàrà àyà kíni?
Mo ní Mo ní kẹ́ lọ, mo ní kẹ́ sí Suratul Baqara, ẹ rí ń bẹ̀. Ẹ lọ wo ní Suratul Nur, ẹ rí ń bẹ̀.
Àti wà ń bẹ àti wà Súrátù Bàkàrà, àyà kíni, àyà kíni ìrun márùn-ún wà ń bẹ̀?
Kí lẹ wí?
Àyà wo ni ìrun márùn-ún wà ní Súrátù Bàkàrà?
Iye rákà tẹ́ ń gbé, àyà wo ló gbé? Iye rákà tẹ́ ń gbé lé ní, àyà wo ló
Ẹ gbọ́ ohun tí mò ń sọ fún yín, ẹ ti ń béèrè question méjì lọ́wọ́ mi.
Ẹ dáhùn àkọ́kọ́.
What you asked me was that
Ìrun márùn-ún yẹn, àyà wo ló wà ní Súrátù Bàkúrà? Ẹ fún wa ní àyà yẹn. That's what we are. Súrátù Bàkúrà is long. Òun dẹ̀ ni wọ́n ti ṣí lójú screen yìí. Àyà wo ni ìrun márùn-ún wà ń bẹ̀?
Ẹ fara Ẹ farabalẹ̀ náà.
Àfárá wa ò sí lókè.
Wọ́n wà lókè.
Àyà wo ló wà?
Wọ́n wà lókè. Mo nínú Quran, Ọlọ́run establish ìrun márààrún tá à ń kí.
Àyà wo? Bẹ́ẹ̀ni.
That is what
Àní ẹ fún wa ní àyà tó wà pé ẹ̀yin Mùsùlùmí ẹ máa kírun márùn-ún sẹ́mi Allah o everyday. Ó yá, àyà wo ló wà ní Súrátù Bàkúrà?
That's another question.
Hey. Ìrun márùn, of course, that's the question now. Ìrun márùn tẹ́ ń kí everyday. Àyà wo ló wà pé ẹ máa kírun márùn nínú Quran? That's the question now. Ẹni that's not the question. That's the question.
Ẹ sọ fún mi pé ń bo ló wà pé ẹ máa kírun márùn.
Bẹ́ẹ̀ ni, ó yá, àyà wo ló wà pé kírun márùn ní Mùsùlùmí?
Ìrun wákàtí márààrún tá à ń kí, subuhi, zuri, asri, magribi, ishai, márààrún bẹnu Quran. Àkọ́kọ́ rẹ̀, number one, àrùn tá à ń kí, ẹ rí inú Suratul Baqara.
Àyà kíni?
Àfáà yìí máa ń dá mi lẹ́rìn.
Àyà kíni? Tó sọ pé ìrun àkọ́kọ́ o, ẹ gbọ́dọ̀ máa kí ẹ̀yin Mùsùlùmí o.
He may not have the he may not have the references. Mr. Folani, Mr. Folani, he may not have the verses at the tip of his hand now. That is the point he's trying to make.
Yes, I know. Wọ́n wá sọ bẹ́ẹ̀.
So
Why can't he say so? Pé mi ì mọ̀ lórí. Wọ́n dẹ̀ blame àwa.
Exactly.
Mo sọ fún yín náà.
Wọ́n dẹ̀ ń blame wa pé àwọn ka Quran, àwọn ò mọ Quran. So definitely doesn't even know his Quran.
Adégúnwà Adépọ̀jù ń gbé Bible káàkiri, 200 Bible, and all, do they know the Bible or they are just reading and misrepresenting the Bible?
But no. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o.
We are now even putting you on the seat now. This is what you say you believe. Oh yeah, show us in your books and your text.
No, definitely,
And it's tap dancing and I mean dancing around the question.
definitely,
And you can't answer it, and you are blaming,
Mo ní kẹ́ ẹ lọ wo súrátù, mo ní kẹ́ ẹ lọ wo Súrátù Bákọ́rà. The fact that pé ìmọ̀ fáàsì tó wà kò túmọ̀ sí pé ìmọ̀ lórí.
definitely.
Ẹ wá sọ ọ̀pẹ́ ẹ̀ mọ́, ẹ dẹ̀ ń lagídí, ẹ sọ pé mi ì mọ̀, á ti mọ̀.
Lọ́ọ́ wo Súrátù Bákọ́rà verse 38.
Ok, ẹ̀hẹ́n, wọ́n ti gbé wá.
238, lọ́ọ́ wo 238.
Ẹ mo ti fẹ́ lọ wò ní sùúrù. So ìṣòro kékeré àmì ìmọ̀ o, ẹ̀yin èèyàn mi, ẹ ṣàánú mi o, màá wò ní Google ni o. Ẹ̀hẹ́n, ẹ dẹ̀ wá ń lọ́ wá ń fún látàárọ̀.
Èmi ò wó wíwò Google máa wá gbà alẹ́ ẹ̀ mọ nǹkan èèyàn kan pè wọlé, ó sọ fún yín ẹ̀ mọ̀.
Ẹ̀yin dẹ̀ mọ̀, ẹ mọ̀ la wá lẹ́ ń lọ́ wá ń fún látàárọ̀.
Ilẹ̀ yìí ẹ̀yin tẹ́ ẹ sọ fún wa. Ah, ah.
Ẹ̀ mọ̀.
Bóyá ó ti wà lójú screen àfà. 238 nìyẹn.
Àáfà, ó yá o, ẹ kírun márùn ẹ̀yin mùsùlùmí o, àbí irun àkọ́kọ́ o, mọ́ngíríbù, ó yá, ṣó nínú àyà 38. Ẹ jẹ́ n kà á fún yín o, tẹ́ bá lè rí dáadáa. And we said to them, "Go, all of you, when I send guidance, whoever follows."
Fáàsì wo leléyìí? Mo ní 238, 238.
Okay, 238.
238.
Okay, 238. Mùsùlùmí ń pè wọlé, ó ní àwa ń criticize Islam.
FS, in fact.
Kí làwọn Adépọ̀jù ń ṣe?
I wonder.
Ṣèbí ẹ̀rí tí ilẹ̀ máa mú wá tẹ́lẹ̀ correct wa. Ìta pè yín níjà sí nìyẹn. Ẹ má kọ, ẹ má sọ problem wa, ẹ sọ solution ní kẹ́ ẹ mú wá.
Ah, nǹkan tẹ́ ń sọ yìí o, bẹ́ẹ̀ kọ́ lórí o, bẹ́ẹ̀ kọ́ ló ṣe kọ́ sínú ìwé yín o.
Ó yá, ó nìyẹn lójú screen.
Ó yẹ jẹ́ n kà á fún yín o. Be wakeful of your service of prayer and the midmost service, and honour God by standing before him in devotion. Ibo ni eléyìí sọ kẹ kírun márùn in a day?
Tọ́ ntí súra ń wí ni pé hafisu ala sọlawati, láàrin òun asọ́làwàtù tó wà ń bẹ̀ òun is a plural of solat. Ẹ gbé Arabic text, ẹ gbé Arabic text rẹ̀ síbẹ̀ kí ẹ mọ̀ nǹkan ṣàlàyé.
Plural bẹ́ẹ̀.
That is ẹni tó kọ́kọ́ pè òun ti sọ fún yín.
Ok, ẹni tó tú Ahmed Ali yóò mọ̀ ké o. Ahmed Ali yóò mọ̀ ké o.
Ẹ bá wa ṣí gbogbo translation. No, ẹ gbé Arabic kúrò. Gbogbo translation, gbogbo àwọn translators yẹn, wọn ò mọ kéwú bí ẹ̀yin ṣe mọ̀. Ṣé ẹ jọ ṣẹ́yìn ti ṣe Quran titi yín? Àfà, ṣé ẹ ti kọ Quran titi yín tẹ́ ti translate ẹ̀ sí English tàbí
Èyí tẹ́ gbé wá yìí, be watchful over the prayers, be watchful over the prayers.
Ó yẹ, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbé yẹn.
Ẹ ṣọ́ àwọn
FSP, ẹ jẹ́ ká lò yẹn, bóyá yẹn mọ kéwú dáadáa.
Ẹ ṣọ́ àwọn ìrun yín. Ẹ farabalẹ̀ náà.
FSP, ẹ scroll yẹn down díẹ̀.
À ń gbọ́, ẹ jẹ́ kán sọ̀rọ̀, ó yá, à ń gbọ́.
Ẹ scroll yẹn down ká kí kárí àárí kí ní donate yẹn ń
Ẹ ṣọ́ àwọn ìrun yín.
Ẹ jẹ́ wọ́n ń kà á lọ́wọ́, wọ́n ń kà á lọ́wọ́.
cover.
Yeah, go ahead.
Mo fẹ́ make call, ẹ dá mi lóhùn, mi ò ráyè báyìí.
Ẹ kà á. Ẹ kà á, ẹ kà á.
Hafisu ala sọlawati, Ọlọ́run ní ẹ ṣọ́ àwọn ìrun yín, wá sọláàtì usta, àti ìrun tó wà láàrin, that is the middle, ìrun tó wà láàrin gbogbo ìrun tẹ̀ ń kí, ìrun asiri nù, bí tọ́lọ́run ti dákọ̀ sọlátùl asiri nù.
Ẹ no, FSP, ẹ má ti lọ o. Ìbò náà ti ṣe pé asiri bo ni asiri wà nù wáyà yìí, asiri dà ń bẹ àdìbò tí ní kẹka márùn-ún bíbà.
Para asọ́làwàtì, mo sọ fún ọ pé sọlàwàtì is a jamu, is a plural of solat.
So aya ò mọ̀ pé ìrun márùn kò lè dá, kò lè sọ pé ìrun márùn ní kẹ́ kínú aya yìí, ẹ̀yin lẹ máa mọ̀ pé ìrun márùn ló sọ bíbà.
Ok, mo ti sọ fún yín pé question méjì lẹ́ ń béèrè lọ́wọ́ mi tẹ́lẹ̀. Ibi tí ń sọ fún yín pé ẹ kírun márùn lẹ́ ń wá.
Bẹ́ẹ̀ ni, tó ti ní kẹ́ kírun márùn in a day.
Definitely, ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ lẹ́ẹ̀kan pé even tí wọ́n bá fi ibi tó wà hàn yín ẹ̀ nígbà.
Ó yẹ fi hàn.
A ní kẹ́ fi hàn wá. Ah, báwo la ṣe nígbà tó bá ti wà ní ìwé yín àgbà náà, ẹ fi hàn pé ẹ̀yin mùsùlùmí òdodo, lójoojúmọ́ o, ẹ gbọ́dọ̀ kírun márùn fún mi, èmi àlà. Ẹ fi hàn wá kọ́tà fẹ́ nìyẹn.
Ìrun àárín nìsín àti rí tààrin, ó yá, ti bẹ̀rẹ̀ dà.
Èyí tí mo fi hàn yín yìí, ṣé ẹ kọ́kọ́ gbà yín ná?
A gbà pé ìrun àárín wà, ìrun àárín, ó yá, ẹ fún wa níbi tó ti ní márùn-ún, ẹ máa kí mi, ó yá.
Ah, àfà, àfà, ṣé Ṣé mo lè béèrè nǹkan lọ́wọ́ yín?
Be watchful over the prayer.
Hello, ṣé mo lè béèrè nǹkan lọ́wọ́ yín?
Mo ń bọ̀ kẹ́ tó béèrè lọ́wọ́ mi, ẹ dáhùn tí ń béèrè lọ́wọ́ yín náà, ṣé ẹ gbà yín hùn?
Mo fẹ́ mọ̀ pé ṣé Kùránì ni àbí ṣé Kùránì ni?
Kò sí, èmi kò sí ní tọ́kẹ̀ mi pẹ̀lú Muslim lèmi tó believe nínú Quran àti akwalu Rasul, gbogbo ọ̀rọ̀ ànábì tí ó bá ti tako Quran.
So nínú hadisi ó wà pé ìrun tẹ́lẹ̀ 50, so wọ́n á dínkù sí márùn-ún. So mi mọ ẹ̀rí tí wọ́n wá pé ká kírun márùn-ún o. Wọ́n ń pretend bíi pé kò sí. So àwọn, are you speaking to him as if he is a Qurani or do you or because if you want to engage somebody?
Ẹ má lo language Qurani, èmi ò ṣe Qurani yìí.
No, ẹ kàn bá mo bá àwọn tó ń gbé sètò, no, mo bá àwọn Fatih Okodoro sọ ni pé are you speaking to him as if he is a Qurani or do you speak to him as if he is a Sunni? Hello, Fatih Okodoro.
Dáhùn.
Fatih Okodoro.
No, Ismaila is the one that will tell us now.
Hello. Wait, wait, wait. Okay, wait, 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 wait.
We just ask him to show us five prayers.
There's an hadith. There's an hadith that established that. Do you
No, àwa mọ̀ àmàdí tí tó sọ pé Muhammed lọ gbàrún 50 tí Mose help ẹ̀ láti reduce ẹ̀ kó máa lọ back, they go back and forth between Allah and Moses to reduce that.
So since you know, wait, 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 wait.
We know that.
Since you know, since you know there is, wait, wait now, wait.
But according to them, wọ́n láwa ò mọ Quran pé nǹkan táwa ń ṣe.
Oh, that is the problem.
Ismaila, listen to the background of this story.
That is the problem.
Listen to the background.
This is the problem with you.
Hmm?
You hardly allow person to speak. You hardly.
Yes, because you don't understand the context and all the
No, you are looking for evidence. You are looking for evidence for the five prayers.
Yes, we are asking, we ask him.
And I'm telling you, he's a Sunni.
Òun béèrè pé ṣé Quran, are we treating him as a Qurani or something?
Okay, since he's a Sunni, wait, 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 wait.
He is the one that will tell us, ah, òun ṣe Quraniyu is whatever, but nǹkan tó ṣàṣọ ni pé ẹ establish fún wa nínú Quran yín wípé Allah ní kẹ́ ṣèrun márùn-ún àbí kẹ́ kírun márùn-ún.
Oh my goodness. You have problem. You have problem. You have problem. You have problem. You have problem.
Mo wá ń béèrè lọ́wọ́ yín sí Mr.
Real problem.
Ismail, Mr. Ismail.
Naam, naam.
Mo ń sọ fún wọn, mo ń béèrè lọ́wọ́ wọn pé hafizu ala salawati wa salati al-usta, ẹlẹ́ẹ̀tì rí middle prayer, asọ́làwátì tí ń bẹ láàrin wọn kọ́ tẹ́ gbà yíwọ̀n náà.
Eléyìí ò lè yé wọn àfà. Eléyìí ò lè yé wọn. Eléyìí ò lè yé wọn àfà.
Kò lè yé ta ni?
Eléyìí ò lè yé wọn. Kò lè yé wọn.
Kò lè yé ta ni, Ismaila? Ó ti dé ó ti dé pẹ̀lú àwọn àwàdà
Wàláhì kò lè yé wọn.
Kò lè yé yín náà.
ẹ̀. Kò lè yé wa, kò yé wa, kò yé wa.
Kò lè yé yín.
Àní kẹ́ ẹ fi ibi tí Allah ti ní ẹ̀yin mùsùlùmí o, ẹ kírun márùn-ún ìlédè, ẹ fi hàn wá nù Quran.
We have told you the hadith. The hadith have The hadith has sufficed for that.
Òun ni mo ti fi hàn yín yìí.
So what are you looking for else?
So Allah ò sọ fún yín pé kẹ́ kírun márùn-ún.
Òun mo tiẹ̀ tó wá fi hàn yín yìí. Asọ̀làwàt, asọ̀làwàt, asọ̀làwàt is a plural of salat.
Àfà, àfà, àbòsí ni Àfà, àfà,
Ṣé márùn-ún?
That's a great assumption.
àbòsí ni wọ́n ṣe náà.
When you say as-salawat, hello, that is a plural, and we saw the plural in the text. Now, the plural does not tell you the numbers.
Àfà, àbòsí ni wọ́n wọ́n nígbà.
The plurals can be two. Plural starts from
The hadith has sufficed for that now. The hadith has sufficed for that.
The point that you wanted to make earlier is that the five Quran.
The plural can be two. Ẹ̀dú, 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 ẹ̀dú. The plural can be two.
Yes, sir. Yes, it can be two.
It can be three.
Yes, it can be three.
It can be four.
It can be 10. It can be 10.
It can be 20.
Yes, it can be 50.
But you see, I'm coming. But you see plural here. As-salawat in the plural form here.
Actually, that's what you said. It's plural, and that's what I said. That the plural can be two.
Ìrun mélòó làwa Mùsùlùmí ń kí lójúmọ́? Ìrun kan là ń kí lójúmọ́ ni.
Ẹ kírun márùn-ún, fine.
Àfà, this is very simple.
Ìrun márùn-ún yẹn lọ́wọ́ ń béèrè, wọ́n wá ń béèrè pé ìrun márùn-ún yẹn tó wà nínú Al-Quran.
This is This is very simple.
Then ẹni kọ́ lọ sí Al-Baqarah.
You see,
Ẹ Aya 238. Nígbà tá a dé aya 238, nǹkan méjì.
Àfà, Àfà,
Ismail, please let me speak. Ismail, please let me speak. Nígbà tá a dé 238, we saw plural prayers, as in plural, and we saw middle prayer. This does not tell us this is five prayers, because the plural here can be 10, can be 20, can be two, can be anything. So for you to say that this is five prayer is to read into that text.
May God bless you. May God bless you. May God bless you. I'm coming. May God bless you. I've shown you Salatul Asr, ẹ ti rí mbẹ̀ yẹn, which is middle prayer.
Amen. Okay.
Àbí?
Yes, we see the middle prayer.
Other prayers, Zuhuri ni, Magribi ni, Ishayi ni, àti Subuhi. Òun náà ń bẹnu Quran.
You are reading into that text. Okay, ṣé ẹ máa inú text mi nìyẹn wà bí?
Kìí ṣe
Inú chapter mi nìyẹn wà.
That is it.
Ẹhẹ́n, ẹ wá mú chapter yẹn jáde.
Another chapter nìyí wà.
Ẹhẹ́n, kó tẹ́ máa sọ nìyẹn. Ẹ̀yin lẹ sọ yé láti
Ẹ̀yin lẹ béèrè rẹ̀. Ẹ béèrè rẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ sọ yé, ẹ̀yin lẹ sọ yé. Ẹ̀yin kọ́ emphasize the plural, ẹ emphasize. You are emphasizing the plural.
Ẹ̀yin tó jẹ́ kí n emphasize lórí plural ni pé Wọ́n ń sọ pé ń bo lọ́lọ́run ti sọ pé ká kírun márùn.
Exactly.
That is, and I showed them that this is a plural form of solat tí ń túmọ̀ sí pé ìrun tọ́lọ́run sọ fún wa ká kí bí ìgbẹ́ ọ̀kan lọ.
Which does not necessitate five prayers. And the plural does not necessitate five five. It can be more than five. It might not be up to five.
And plural can never be one.
At all. It can never.
And we Muslim, we don't observe our daily worship once. We do it five times.
But there are Muslims that observe three times in a day.
They are not Muslims.
They are Muslims. You can't say they are not Muslims because they are Muslims.
They are not I said it.
They claim to be Muslims.
I said it with my full chest, categorically, that they are not Muslims. Quote me anywhere, they are not Muslims.
Now I cannot speak for them, nor will I speak against them, because they believe
I mean, me, I
they are Muslims.
Mr. Nicholas, Mr.
I can even Okay.
Nicholas, Mr. Nicholas, do you agree that somebody who denies the whole of Hadith is a Muslim? Do you agree he's a true Muslim?
Who denies the whole of Hadith?
Do you agree that? Yes, just like the Shia denies, wait, just like the Shia denies Bukhari, and yet in the same Bukhari we find that there is establishment of five prayers for Muslims, and even the Shia.
I Why did they deny?
Wait, wait, wait,
Brother Nicholas, hold on, hold on, hold on, Brother Nicholas.
And even the Shiites, they do not say that the prayer is not five.
All right.
They say someone is at liberty to combine the two, to combine Zuhur and Asr together.
Ẹ ní sùúrù fún wa, so kọ́ yẹn stop. Ṣé Dr. Ismail ṣe ń gbọ́?
Yes.
Dr. Ismail, àáfàá yìí ló sọ fún wa pé gbogbo ohun tẹ́ ń ṣe pátápátá ló wà
He only said the commandments are there, but the details are not there necessarily.
out in the Ẹ jọ̀ọ́, àwọn tó ń pè é jọ̀ọ́ máa kọ́ yẹn ń disturb.
The details are not there.
Ẹ́
He says that all these practice of Islam, five pillars, are in the Quran, but the details, yes, but yes, but the details, Exactly, but the details are not
Are fully established, are fully established, fully established in the Quran.
Yẹn la ṣe wá ń béèrè pé bo ni wákàtí márùn yẹn wà.
necessarily.
Mo sì fi hàn yín, ṣe bóun lẹ ti rí yẹn, bẹ́ẹ̀ ti rí kan.
So ṣé ẹ àáfàá tí ẹni tá àáfàá sọ yàtọ̀ sí tí Dr. Ismail ń sọ?
Yes, ó yàtọ̀. Àfáà sọ fún wa sí pé a lè rí márààrún nù Quran. But Dr.
Yes, that's if if you
Ismail sọ fún wa pé kò necessary ká rí márààrún Quran.
We don't need to go to any other place. Ẹ jọ̀ọ́, àwọn tó ń
Wait, wait. If you go to different chapters, you can gather all the five prayers together. But there is not a single place that's okay, pray five times in the Quran, but we can have that in the Hadith. That's my point.
Ṣé kí n tún fi mí hàn yín kẹ́ ẹ display rẹ̀?
Ṣé ó wà nù ok bẹ́ẹ̀ ṣe ń ṣe ablution, ṣé ẹ̀dọ́ àáfàá, ṣé ablution wà nù Quran?
Hello. Ẹ má ti já deviate, ẹ já dúró lórí ọ̀rọ̀ ọ̀run tá a wà yìí náà.
FSP, ẹ jẹ́ kán tiẹ̀ fún wa mara, ok, kán tiẹ̀ lọ different verses, kán fún wa five yẹn. Ṣebí èyí tẹ́ ẹ rí yẹn, ṣebí middle one lẹ pè yẹn, kí lẹ pè mọ́ gírígù nìyẹn, àbí?
Ṣé
Ẹ jẹ́ kán fún wa ní all the other five àtorúkọ wọn nínú Quran yẹn, ká tiẹ̀ wo. Let's even see, ká wo different five verses tó show five prayers yẹn kán fún wa.
Ẹ lọ sí Ẹ lọ sí Suratu Nur. Hello?
FSP.
Hello? Hello?
FSP.
Hello?
Yeah, à ń gbọ́ yín.
Ẹ sí, mo ní kẹ́ ẹ sí Suratu Nur.
Ẹni tó lásẹ̀ sí náà. FSP. Dàbí service wọn ò dáa. Service wọn ò dáa.
Okay, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo ń gbọ́.
À ń gbọ́.
Okay, so nínú the first nǹkan kan tí mo kàn rí ni wípé the only thing Afa was able to establish for us nínú bá Suratul Baqarah aya 238 àbí nǹkan yẹn, the only thing he was able to establish, he did not establish pé this is the number of ìrun tí kẹ́ máa kí. The only thing he was able to establish is that ìrun tíbẹ̀ yẹn ń sọ, that mid prayer is more than one. Now, nobody is disputing that fact with you. In tíbẹ̀ yẹn ń sọ is that that middle prayer is more than one. So it could be two and it could be 100. It could be two and it could be 100. Now, for
Agree.
Dr. Ismaila, nobody, nobody is saying, I'm coming, I'm coming, I'm coming.
But ẹ ti rí Sọ̀látùl Asri.
Please let me land. Nobody is saying that he is a Quraniyun or no. The challenge that he came, you understand, to debunk is that everything, quote, note me, everything, every of their practices is it is in it is fully Established in the Quran.
Fully established in the Quran.
Do you get now? So we are not the one that said that you should not go to the Hadith. No, he was the one that is the one that wants to prove it to us that without the Hadith, everything is established. Are you getting that, Mr. Ismaila?
I'm not saying without, I'm not saying, Mr.
So kì í ṣe àwa.
Ismail, are you there with me?
Yes, I can hear you. Yes.
In tó fà á tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní ẹnìkan ló sọ̀rọ̀ ní comment section.
Ẹ má bínú, Ìgbà tẹ́fẹ́ sp tí network kan ṣe báṣubàṣu, ẹ jẹ́ kí n ẹ máa èmi máa open Quran nísìn and share it. Ẹ ti sọ Sura 7, Sura 2 verse Mo ń bọ̀.
Ẹ sí Suratu Nur. Suratu Nur.
Ẹ jẹ́ kí n kọ lẹ̀ Suratu kí lẹ pè kejì yẹn?
An-Nuru, Suratu Nur.
What is that? Kí ni nọ́mbà yẹn?
That's 24.
34.
24.
Okay, 24. Àyà kí ni yẹn?
For this ayah.
Nítorí àwọn ìbéèrè tèmi ní bíi mélòó kan ni wọ́n á dẹ̀ fún wa lẹ́rìí ẹnu Quran. Dr. Ismail ti get nǹkan tí à ń fẹ́ mú jáde báyìí. Kì í ṣe pa ní kò sínú hadith, àwọn sọ fún wa pé Quran ti ṣàlàyé ẹ̀, so he should be able to establish them for us from the Quran.
Ṣé ẹ rí screen mi?
Ẹ gbọ́ o. N sọ fún yín pé n believe hadith. Ẹni tó sọ̀rọ̀ ní comment section ló sọ pé gbogbo ohun tá à ń ṣe nínú Islam kò lẹ́rìí nínú Quran. That is why tèmi náà fi reply ẹni pé all what we are doing is fully established in the Quran.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Ó yá, Sura 24, àyà kí ni kejì yẹn?
And that's what we are saying now. That's what we are saying.
Àyà kí ni kejì? Sura 24 àyà what?
Nǹkan tá à ń sọ náà nìyẹn wípé
Àwa dẹ̀ wá fẹ́ prove yín pé nǹkan tẹ́ ń sọ yẹn is not correct, because now àti di Sura 2 àyà 238, kò sọ pé kẹ́ kírun márùn-ún, ẹ sọ pé ìrun àárín nìyẹn sọ.
Ó kàn ní kẹ́ kí ìrun tó ju ẹyọ kan lọ ni. Ìrun tó ju ẹyọ kan ló sọ, kò sọ pé márùn-ún, kò sọ pé méjì.
Ẹ gbọ́rọ̀ ẹ gbọ́rọ̀ mi, nǹkan méjì mo fi hàn yín bẹ́ẹ̀, ẹyọ̀kan lẹ mú.
Bẹ́ẹ̀ ni, ẹni plural ni.
Okay.
But plural yẹn ó lè jẹ́ méjì, ó lè jẹ́ 100.
Ẹlẹ́ẹ̀kejì mò ń bọ̀ wá, mò ń bọ̀. Mò ń bọ̀, ilẹ̀ ti ṣú.
So kò sọ pé márùn-ún Àbí?
Mò ń bọ̀, ilẹ̀ ti ṣú, ẹ gbọ́.
Ó yá, kí ni ẹlẹ́ẹ̀kejì?
Ẹlẹ́ẹ̀kejì tí mo fi hàn yín bẹ́ẹ̀ ni pé ó establish Sọ̀látùl Asiri níbẹ̀ yẹn, that is middle prayer.
24, kí lẹ pè kejì Asiri.
Ṣé Ashri ló pè ní àbí
Ok, ṣé mo ń bọ̀, ṣé ìtumọ̀ middle prayer ní Arabic ní ashri?
Ashri àbí? Middle.
Ìtumọ̀ asiri ní Arabic ni, ìtumọ̀ asiri ní Arabic ni it's a period of time, àsìkò kan nínú ìgbà ní bí ìrọ̀lẹ́.
Ṣé ìtumọ̀ ẹ̀ nìyẹn?
So ìrọ̀lẹ́ ni, ok, ẹ jẹ́ máa kọ́ ìrọ̀lẹ́ síbẹ̀.
Òun lọ́wọ́ láàrin.
Gbogbo òrun tá à wá ń kí, ó kọ ọ̀run kọ̀ọ̀kan tá à ń kí, ó ní í ṣe pẹ̀lú àsìkò tá à ń kí.
But Allah ò sọ, ẹ kò sọ orúkọ ọ̀run fún yín, kò sọ àsìkò, kò sọ time, kò dẹ̀ sọ orúkọ fún yín, àbí nínú Quran?
Òun ló òun ló asiri náà. Suratul Asiri, Suratul Asiri náà bẹnu Kùránì.
Sura 24 aya kílẹ̀ pè kejì sẹ́? I'm on it. Are you seeing my screen?
Ẹ wò, ẹ jẹ́ ká proceed.
Ẹ sí 57 to 58, Suratul Nur.
7 to 58. This is 57.
Àfọ́ fi ablution mi o àti iraka nínú Quran lẹ́nu.
Ẹ ń bọ̀ bẹ́ẹ̀. So èyí tẹ́ like yẹn, ó dà pé picture ni àbí? Ah, kí leléyìí? Ṣé
No.
èwo ni translation tẹ́lẹ̀ like yẹn?
I think I'll bury.
Translation kọ́ lèmi fẹ́ wò, ẹ gbé Kùránì sí ni.
Ok, ó nìyí. Ṣé ẹ rí screen mi?
57, 58 ni mo pe o. 57.
57 ni màá show yín 58 náà.
357.
Mo ti rí.
So ó sọ pé, do not think about those who have disbelieved that they will be able to frustrate Allah in the land. Their abode is hell, and it's a very evil abode. Think not that the disbelievers can escape in the land. Fire, fire will be their home in hapless journey's end. So this one is actually not talking about prayer. Jẹ́ n wo verse 58. 58 is here.
Ìgbà tí click next.
Oh, next here. Okay, I don't know. Okay. So next ni, sorry, verse 58 ni. Ṣé máa kà in Arabic first? Afa, ṣé ń kà á?
Mo ń kà yá ayọ́ alladhina yasta'dhinunaka wa hina tad'una thiyabakum mina az-zahirati. Mina az-zahirati tó wà ń bẹ̀ wọn, waqtu az-zahira, zuhuri nù.
Sọ̀híà ìzúrì. Okay, ẹ jẹ́ ká wo kínní. Eléyìí sọ pé fájà ló pe o. Ó ní you slaves.
Min qabli Salati, min qabli salati al-fajri.
Ó ní, O believers, your slaves and those of your children who have not yet become sex conscious must ask your permission before coming in to see you on three occasions: before the Fajr prayer and at noon, when you put off your cloth, and after the Yeah.
Min qabli Hello, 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 hello. Ẹ̀hẹ́, farabalẹ̀. Min qabli salati al-fajri. Salati al-fajri ń bẹ̀ wọn, ìrun tá a máa ń kí nígbà tá alfajari bá yọ, that is salatu subuhi, ìrun àsùbí, ìrun àárọ̀ nù.
Fajr prayer.
Ìrun àárọ̀ nù. Wa hina tad'una thiyabakum mina az-zahirati, ìrun tá a máa ń kí tẹ̀lé ìrun àárọ̀, òun ni salatu zuhur, òun nù.
Èwo ni ṣúrù? Is it the Isha prayer?
Àyílà la máa ń pè sọ̀látù zuhur. Tá a bá ti kírun àárọ̀ tán, ìrun ẹlẹ́ẹ̀kejì tá a máa ń kí lọ́sàn-án, òun nù.
Èwo ibi, I mean, ibi tá a kà dé, ó ní put off your cloth after the Isha prayer.
Níbo ló wà níbí pọ̀sán? Ẹ jẹ́ rí gbogbo àyà tí wọ́n mú wá yìí.
Is that the Isha prayer?
Rárá.
Àwọn àyà yóò sọ nǹkan tẹ́ ń sọ fún wa náà.
Ẹ farabalẹ̀.
Kò sọ pé ọ̀sán, ẹ̀yin lẹ ẹ fi hàn wá tó sọ pé ọ̀sán, àárọ̀.
Sàlá min qabli salati alfajiri wa hina tad'una siyabakum mina zohirati ń bẹ́ẹ̀ kó tó wá kan wà min ba'di salati ìṣáì, kó tó wá kan alẹ́ ìṣáì.
So where is The Sohirati thing? So there is nothing like that here. We can see Isha, we can see Fajr. Where is the Isha? I mean, where is the third one that I mentioned? It's not here now.
Ṣé Dr. Ismail ń bẹ́ẹ̀ kò tí ì kó mẹ́?
Èwo ni Dr. Emma?
Ṣé English ẹ̀ ṣe ẹ jẹ́ ká ka English, ẹ ka English fún wa.
N tó jẹ́ kí n béèrè lọ́wọ́ yín pé ṣé Dr. Ismail ń bẹ́ẹ̀ òun ni pé òun náà mọ̀ ká kọ́ kà kẹ́ gbọ́.
Dr. Ismail sọ fún pé òun mọ Arabic o. He doesn't tell you that.
Tí ó bá mọ Arabic, yóò mọ Kùránì ká.
Okay.
Ẹ jẹ́ kápá ẹ kà fún wa, ẹ wá tú fún wa ibi tó ti ní wá rẹ̀ kí fún wa. It's just too simple, kò nílò ká stress ara wa náà.
Tọ́, before Fajri
Ìgbà tẹ́ bí mílẹ̀ kan pé ṣé mo gbàgbọ́ nínú.
Hello.
Yes.
And FSP, ẹ jẹ́ kí n sọ kankan.
Before Fajri prayer.
Afa, ṣe àwọn pé gbà yóò sọ pé máa pray.
Ọjọ́ ti lọ.
He's actually talking about something else. He's talking about when you can grant permission to people to come and see you, especially maybe it's sex slave. He's even talking about, yeah, your slaves. He's talking about when they can actually come.
Before the Fajr, before before the Fajri prayer.
Eh? These are your three times of privacy.
Before the Fajri prayer. Before the Fajri prayer.
But does it say you should be praying Fajr prayer?
Is prayer not there?
It doesn't say you should pray Fajr prayer here. It doesn't say it.
Oh, please, mo ti ọ̀rọ̀ ó ti yé mi, kò ní ìdí ká go further mọ́.
Kí ló ní ká go máa sọ fún yín, ẹ jẹ́ ká tún
Even if
Níbo ni ablution wà?
wà another translation. Ó ní pé let your slaves and those of you who have not come to puberty ask leave of you three times.
Even if the You are wasting my time, seriously speaking.
Hmm? Before the prayer of dawn.
Níbo ni ablution wà, àfà? Ẹ fi hàn wá.
Eh?
Níbo ni wọ́n ti ní kàn ṣe ablution nínú Quran?
Naam.
Ṣáfà ti lọ ni.
Mo ń gbọ́rọ̀ yẹn.
Níbo ló wà nínú Quran tó ti ní kẹ́ ẹ ṣe ablution tẹ́ ṣe ń ṣe nígbà tẹ́ bá ń kírun yẹn, torí àkókò wa?
Èyí tí mo fi hàn yín, èyí tí mo fi hàn yín òun náà ẹ̀ gbà n lè waste time ara mi láti fi mí hàn yín mọ́.
Torí mi ó jẹ́ ká Ẹ fi hàn wá níbo l'ablution wà pé yẹ kí ẹ fọwọ́, ẹ forí, ẹ fọmú, ẹ fojú.
Àfà, nǹkan tẹ́
I can't, it is the time has gone to waste my time over that.
You are not wasting your time.
Àfà, nínú
You are wasting my time.
You are not wasting your time. Ẹ fi hàn wá.
You are wasting my time. Mo fi hàn yín, mo ń bọ̀ wá, ẹ̀ mo ń bọ̀, mo ń bọ̀ náà. Mo fi hàn yín.
So kò ẹ lè fi hàn wá.
Ẹ rí before the Fajri prayer.
Ẹ wá ń sọ fún mi pé kò sọ fún wa pé ká kírun ní time yẹn before the, what is prayer?
We assume it's prayer. Okay, now we assume it's prayer.
What we Muslims assume. What don't, if you say you assume it's prayer, it means that you don't accept. So I can't waste my time further and explain what I'm not going to believe into.
No, Pé ó sọ pé before the Fajr prayer, but it doesn't say you should pray.
Àfa, ẹ fi hàn wá bí oní ti ní kẹ́ ṣe ablution, ẹ jẹ́ ká ẹ fi hàn wá.
Maybe, yeah. Maybe
Níbo náà ti ní kẹ́ ṣe ablution bẹ́ẹ̀?
Yeah.
Àfáà sọ pé àwọn ò ní lọ sí ablution tí wọ́n bá tẹ́lẹ̀ yóò bá yanjú. And nǹkan táfà ti sọ so far.
But eléyìí nìsín.
Now, nǹkan tá la let's agree for argument's sake, let's agree.
Okay, let's agree. Okay, these are three prayers. Then let's jẹ́ ká wo three prayers. Eléyìí wá sọ ń bẹ̀, okay, eléyìí sọ Fajr prayer, àbí prayer of dawn.
Nǹkan tẹ́lẹ̀ wá fẹ́ bring out nìyẹn. Mr.
No, Ẹ jẹ́ ká let's now accept with it, right?
Zaman.
Prayer of dawn, prayer heat of noon, heat of noon, àbí, and prayer of night.
No.
So eléyìí sọ three prayers. Okay, let's agree, right?
No, this one is not talking about three prayers.
Prayer of dawn.
Any sùúrù, sir. This one is not talking about three prayers. It's talking about only two prayers. It's talking about only two prayers. One, before the down, before the prayer of Dawn.
And night. Okay. And night.
That is àárọ̀ kùtù. And when you lay aside your raiment for heat of the noon.
And night.
Eléyìí ò sọ nípa prayer. This one is not talking about prayer.
Heat of noon is not prayer, right?
Then it now talks about after the prayer of the night.
Prayer of night.
So it is only two prayer we can see here.
Two prayers.
Just two prayer. Now, with that prayer that he mentioned in kí ló ń porúkọ ẹ̀ ní Suratu Baqarah nígbà yẹn 238, which is middle prayer. So this is still summing up to three prayers.
Actually,
Three prayers.
So actually, three prayers.
So we have not even seen five prayers.
Listen, let's assume with this. Shafa ṣì wà ńbẹ̀. Ká agree with him. Let's go. Afa.
Àfáà ti lọ. Ó dàbọ̀ ti lọ.
Irọ́, mo disagree o. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Yes, sir.
I need for argument's sake.
Now, eléyìí no, irọ́, mo ń bọ̀, mo ń bọ̀.
Let's agree with him. Three prayers, àbí?
Ṣé mọ̀ pé ní ibẹ̀ yẹn ní Suratul Baqarah aya 238 yẹn, ṣé ń gbọ́ mi, sir?
Yes, sir, mo ń gbọ́.
Yes, ibẹ̀ yẹn there is no point. Ẹ mọ̀ pé nísìnyí báyìí, ibi tá a kà yìí nísìnyí báyìí, sorry, excuse me, ibi tá a kà yìí báyìí, fine, you were able to establish two for us. A rí two níbí báyìí and we are agreeing two. Okay, fine, for the sake of argument, yes, we agree two. Now ẹ wá sọ́nù ọ̀rọ̀ yín pé pẹ̀lú ètà establish ní Suratul Baqarah ipò jẹ́ three, it means that two plus one So it means you are telling us that pé ní Suratul Baqarah yẹn o, we are able to establish one.
Because it's called middle prayer.
Is that what you are saying?
Mm-hmm.
Àbí?
That's Suratul Baqarah.
But ẹ̀yin thank you, but ẹ̀yin náà fúnra yín, I'm coming, I'm coming.
That's Suratul Baqarah mentioned two.
Ẹ̀yin náà fúnra yín lẹ́dẹ̀ ẹ̀yin gan fúnra yín lẹ call attention wá sí wípé prayer tó sọ ń bẹ̀ yẹn, middle prayers, plural, it means the prayers there is more than one.
No.
It means that
No.
Yeah, nǹkan tá àfáà yẹn sọ nìyẹn.
whatever prayer in tó sọ nìyẹn. Now he said it is more than one.
No.
Pé it was not that even called our attention pé that place is talking about prayers, pé it is plural of salat.
That it was plural as salawatu àbí whatever name you called it.
That was what he said, plural of salat.
As salawatu.
That was when Bro FSP now said it means that it is more than one prayer, and you said yes, it could be five, it could be 10, it could be three.
Ẹ jọ̀ọ́, ṣe lè máa pe àfáà kan má bínú, you should come back.
It could, do you get?
Okay, àti agree pé we have found three now. Àti rí middle, dawn, before dawn and night. So kán wá fi the remaining two hàn wá.
All right. Too, but I don't think it's
Ẹ bá wa pè wọ́n o.
Kókó ẹ̀ náà ni pé kò sí àwọn Àwọn
maybe we should. He has gone.
Call ti yọ network mi lẹ́nu lálẹ́ yìí. Yeah, he has gone. Call oríṣiríṣi ti pa orí fóònù mi ìdẹ́lẹ́ gbé. Bí kò ṣe ń wọlé ni mò ń ló ń disrupt mi. Ẹ jọ̀ọ́, ẹ ibi orí fóònù kan yìí náà ni mo dẹ̀ fi ń ṣe program. Bí kò ṣe ń wọlé, I'm getting disrupted in joining the program. Tí iná ti lọ miss lórí system mọ́ Nàìjíríà, èmi mọ̀ pé Nàìjíríà la wà. So ẹ jọ̀ọ́, yeah, we find solution to that after.
Nǹkan tá à ń sọ fún àwọn ará ilé tó ń gbọ́ wa, mo lérò pé òun mi ń já lóló.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tá à ń sọ ni pé kò síbì kankan nínú Islam, nínú Quran, tí Quran ti sọ fún yín pé ẹ kí wákàtí 5. It's not there. Àwọn ló fẹ́ permutate, permutation. Ẹ lọ mú méjì bí ẹ lọ mú gbogbo ẹ̀ náà, tẹ́ bá permutate ẹ̀, it doesn't even add up. So and more other question ni pé níbo ló ti ní kẹ́ ṣe ablution, bẹ́ẹ̀ ṣe ń ṣe ablution? It's not there. So sọ fún yín pé gbogbo tẹ́ ẹ ṣe nínú Islam ò sí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ ò sí ìpinnu àdìtì ló wà, wọn ò purọ́ fún yín. So mo ṣe fẹ́ ká tètè drag, ká tètè mú wọn lọ sáwọn point tá a fẹ́ lọ. Ṣé mo ló wà kẹ́ máa kí wákàtí 5 àti ìgbà látàárọ̀ òun là ń fà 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 àti ìlọ sí nǹkan kò yẹ kó ní wá rárá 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 rárá. Ibi tó wà rèé, ẹ̀ka ká sì bá ń bẹ̀. Ó wá yẹ kẹ́ ẹ ti gbà á inú àdìtì ló ti ṣàlàyé o, à ní yọra wa lẹ́nu. Ẹlẹ́yìn gbàgbọ́ inú àdìtì, ẹ̀ẹ́dẹ̀ sọ fún wa pé Kùránì ó ṣàlàyé gbogbo nǹkan tá a gbàgbọ́, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Àìfẹ́ sọ òdodo pátápátá ni àfa, ẹ má bínú. Òdodo pátápátá ni pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe pátápátá, inú àdìtì ló ti ní ìfìdímúlẹ̀ tó ṣàlàyé tó yànnà náà àti inú tẹ́ bá ka Kùránì nìkan. In fact, mo láwọn Muslim tó jẹ́ Kùránì wákàtí 3 náà kì torí inú Kùránì nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Àwọn mo láwọn èèyàn tó Kùránì tán ní wákàtí 3 ló wà nínú Kùránì, kò ṣe márùn tán dẹ̀ ń bá àwọn mùsùlùmí fà á gidigidi. Ìyẹn kọ́ ló bá ń sọ ni pé ìfìdímúlẹ̀ wákàtí 5 yín, inú àdìtì ló wà. So bí we summarize our point and we call it a day. God bless you.
Amen.
Amen o. Ẹnìkan náà tún quote Sura
Bí a Dr. Ismail ní nǹkan tó fẹ́ sọ.
Verse 114. Òun náà la tún show yìí. This one seems to be like a repetition. Only and establish ẹ̀yà gbẹ́lẹ̀ tẹ̀sán pé ní and establish the prayer at the two ends of the eléyìí at least categorically sọ pé establish the prayer, which is reasonable, right? At the two ends of the day and in the first hours of the night. We don't know what this one is actually talking about. Which one is the two ends of the day? Maybe ẹ̀yin tẹ́ gbọ́ grammar kẹ́ ẹ lè explain ẹ̀ fún wa. The two ends of the day. Establish prayer at the two ends of the day. What does that mean?
Ah, ó simple now. Two ends of the day. One end. Tẹ́ ń gbọ́ mi?
Mm-hmm.
Two ends of the day. It is very, very simple. One end, 6 o'clock. One end, 7 o'clock. Ó simple. Ah, two ends of the day. One end, 7 o'clock. Another end, 8 o'clock. Ẹ dẹ̀ tún ń béèrè ó very straightforward ni.
And in the first hour of the night.
The first hour of the night, 9 o'clock. Ah, àbí kí wàá láti wá àbí one, oh sorry, first hour of the night jàre, 1 o'clock o.
I think there is I think there is a misunderstanding between probably because he did not
It's very straightforward jàre.
you know He did not allow you to understand his point of view. Probably because the claim he made that okay, that he can show them where that he can show you where they say it is five, as in categorical five in the Quran, whereas that's not the case. You can only gather them, but we have a confirmation of their number in the Hadith. So it's only so it's only if you are talking
So Ismaila, Ismaila, you see now, when you know
Thank God.
to
wa ni wípé
You just thank
Quraniyun.
a ṣe kínní.
God.
If you look at this text, Ismaila,
Some
Can you imagine this guy?
ìwọ wo text eléyìí nísìn. Establish worship at the two ends. Eléyìí nísìn categorically also sọ pé kẹ́ ẹ establish prayer or salat or worship or whatever name you want to call it. He now give you the specific time, two ends of the day. Now, what is two ends of the day?
Of course, the sunset and the sunrise. That is two end of the day. So
End of the day. How can you say sunrise is the end of the day?
How can you say the beginning of the day is the end of the day? What kind of English? Ẹ gbà mí lọ́wọ́ máa yìí máa yìí
Ismaila, how can sunrise be the end of the day?
two ends of the day. Two ends of the day.
How can the beginning of the day be the end of the day?
Wait, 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 wait now, wait.
Jesus Christ of Nazareth. Òyìnbó máa yìí tẹ̀ wulẹ̀ ní English problem.
When does a day begin? When does the day begin?
At the sunrise or whatever. Yeah, sunrise. At least we can agree with that. Day begins at sunrise.
So and when does it end?
Maybe when sunset, we can say it ends then.
That is sunset now.
So what did I say?
Uh-huh.
So what did I say now?
You say end of the day is sunrise.
It said two ends of the day.
You said end of the day is sunrise.
Two ends of the day.
That's what you said.
I say sunrise and sunset.
So how can sunrise be end of the day?
Sunrise.
When you know sunset is end of the day.
How can the sunrise be the end of the day?
Sunrise can never be end of the day. It's the beginning of the day.
Oh my goodness.
Láíláí.
Sunrise.
How can
When the sun, wait, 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 wait.
Oh, your goodness, you call Dr. Ismail.
If the sunrise from the east and it's set in the west, is that not the end of the day?
How does that has to do?
Two ends of the day.
What does that have to do with this? Wherever you are, sunrise is the beginning, sunset is the end.
That is it. No, that is the two end of the.
Wherever part of the world you are, whether you are in the east, the west, the south, wherever you are, when sunrise, we assume is the beginning of the day.
No, that is the two end of the.
When it sets, is the end of the day. So does that mean you know more than Allah here?
Two ends, two ends, two ends, two ends of the day.
What are you talking about?
Two ends. Uh-huh. So what does that mean?
So how can sunrise be the end of the day?
Ah, Oluwa. So you are taking end as it only means, okay, the west.
So what is Allah saying is the end of the day?
Right?
What is Allah saying that end of the day is?
Again, I have just told you that wait, wait, wait.
Is he saying the sunrise is the end of the day?
I just told you that the two ends of the day is obviously the sunrise.
Is sunrise and sunset.
Yeah, of course. And if you wait, if you think I'm telling lies, go to the tafsir.
Ẹ mọ nǹkan, Bra Samad, Bra Samad, ẹ
Wait, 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 wait. Open the tafsir.
Ẹ gbà wá.
mọ nǹkan, I have noticed, I have noticed Ismail.
Wait, wait, wait. Open the tafsir. No, wait, wait, wait.
Ismail has English problem.
Mr. No,
Yes, he does. Yes, he does not really understand how English functions.
Open no. You don't understand the Arabic.
Ẹ jẹ́ ká sọ Yorùbá.
You see, again, that's the problem. You don't understand.
No, forget Arab, Baba, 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 forget Arab.
No, oh, oh, I forget the Arabic.
Ẹ jẹ́ sọ Yorùbá.
Whereas the text is in Arabic, right?
Ẹ jẹ́ ká sọ Yorùbá.
The text is in Arabic.
The English that you want, English that you went, if English you go, you don't understand this.
Okay, show me. Wait, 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 wait. Show me the Arabic text.
You are mixing everything up. How will you say ìbẹ̀rẹ̀ ọjọ́ náà ni òpin ọjọ́?
Show me the Arabic text. Show me the Arabic text.
Àṣòpin ọjọ́ yàtọ̀ sí ìbẹ̀rẹ̀ ọjọ́ ni.
Wait, wait, wait. Show.
Ah, ah.
Put up the Arabic text of the verse. Let us read together.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa fún ní Arabic text.
Because of our time, Dr. Ismail.
Oh, okay, for our time. Okay, for our time.
Summarily, Dr. Ismail. Ṣé àáfàá yẹn right láti sọ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe pátápátá ló wà established nínú Quran? That is the summary of the question. I just want to be straightforward.
The truth is that the basic one, they are established, but the details are not necessarily, the whole of it are not necessarily in the Quran. That's just the truth.
So in other words, he was wrong.
They are not. The man was wrong.
Probably, probably, wait, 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 wait.
Just say call the spade a spade.
Probably you don't understand what he meant. Probably, probably he was trying.
I want to understand
Wait, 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 wait. Probably he was trying to say that the five pillars are established in the Quran. Of course, they are the Salat, the fasting, the Hajj,
The five pillars are not established in the Quran, Dr.
Wait, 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 wait.
Ismail.
Yes,
Five Salat
Ismail ti dé.
because that is what wait, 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 wait.
Ẹ má gbà fún Ismail. Ó ti fẹ́ yí ọ̀rọ̀ yẹn. Ó ti fẹ́ yí oní.
That is what he said from the beginning.
Ismail yìí lásán.
From the beginning, that's what the Alpha told you from the
Ah, ah.
Dr.
beginning.
Ismail, Dr. Ismail, five pillars of five pillars of Islam is not well established in the Quran unless
Were you even there at the beginning? What kind of human being are you?
Show me which one was not wait, wait, show, wait, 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 wait.
Ibo ni five salat wà tó bá wà established in the Quran?
Show me which one that was not mentioned in the Quran. Show me which one that was not mentioned.
Wait, well, no, irọ́ ẹ bra FSP mo mọ tó fẹ́ ṣe. Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà.
Àti rí five prayer yín yet o.
Pé mo ti rí
Àti rí five
This
ẹ máa ẹ tiẹ̀
prayer
is why I This is why I said you don't understand where he's coming from.
máa gbọ́. Ẹ máa gbọ́. Ismail, Ismail, Dr.
Because I believe, wait, let me Let me land.
Ismail, Dr. Ismail.
Wait, wait, please let me land.
Wait, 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 wait before you land.
Probably you are misunderstanding. No, let me land, please.
Wait, we are not misunderstanding because you are the one that even came here at the middle of the show.
Probably, okay, I will wait. Okay, I will wait.
You are not misunderstanding. Wait, let me give you wait, let me give you everything from the beginning.
Probably you will do the same for me. Okay.
Chill, calm down. Now, from the beginning, we started with the video of that lady. Do you get? That said he will go 10,000 miles away from the Hadith. Do you get now? That they should please tell him, is what the Hadith is saying, is it the truth? You understand? Now, Bro FSP was now like, ah, this, so the Hadith, oh, that's what is in the Hadith, oh. Do you get? So the Afa and one other brother in the comment section, they were having a discussion. Do you understand? So the discussion ended, and the Christian brother was like, the this thing, the pillars of worship and everything, all the things they do in Islam is not established in the Quran. Do you understand? And the person came to tell us that no, that everything, all the Islamic activities, that is all the Islamic worship, the five pillars of Islam is not is fully established. Now, when they say something is fully established, there's what we call law. If you don't understand, let me tell you, there's something we call law, and we have ordinances of the law.
Do you get? Now, if I tell you cook amala for me, or let me say cook stew for me, that is a law. Then the ordinances of the law, it means how do you cook the soup? You cook the soup with atarodo, wàá fọwọ́ lọ̀ ọ́ ni àbí wàá fẹ̀rọ lọ̀ ọ́? Those are ordinances. Wàá ṣẹ́ran ló máa fi sí ní àbí pọ̀nmọ́, ṣépo ló máa fi sè é ní àbí òróró? Those are the ordinances. So when you say something has been fully, sir?
Ẹ ti jẹ́ kí n máa dá tọ́ mi. Mo ti ń dá tọ́ mi o.
So when you say something has been fully established, it means a law has been fully established. One, then how to go by the law has been fully established. Let me give you a very good example in the Bible. Remember the Sabbath day to keep holy. That is a law. Now, how do we keep the Sabbath day holy? That's where the ordinance comes in. On the Sabbath day, you must not work. You must not do this. You must not do that. Do you get now? So if the Bible says on the Sabbath day, don't work, and we cannot find or on the Sabbath day, keep it holy, and we cannot find how to keep it holy in the Bible, that law is not fully established in the Bible. Then if the ordinances of that law can be found in another book that is not in the Bible, then that law is not fully established in the Bible, but it is established in another place. Now, we are not arguing that it is established in the Hadith. What the guy, the Alfa, came to tell us is that it is fully established in the Quran, which means that this we are not saying there's no salat, there is salat in the Quran, but the five salat, now you are having five, which means the one of the ordinances of salat is ablution, right? One of the ordinances is raka. One of the ordinances is what is this thing we are talking about?
Ruku.
Five prayers, the five the ruku.
Ruku. Ruku.
Then we are talking about the five prayer time again. Those are the ordinances. Do you get? So if we can get all of that one about prayer, about salat nìkan, if we can get it from the Quran, then it means one of the pillars, that is salat, is fully established. Do you get now? That's the meaning of when we say something is fully established. Do you understand now? So now, that's what the brother came to do. He came to tell us that we can find the five prayer time in the Quran, that it is established in the Quran. And thank God you came out now and you told us it is impossible.
You see, you see,
So that is what it means for something to be fully established.
I understand. Wait, wait. I believe. Wait, Are you done? Can I speak now? You know, I allow you to speak.
Go ahead, sir.
I listen to you. I don't believe.
Go ahead, sir. Go ahead, sir. Go ahead.
I don't believe for a second that the Alpha meant that the details or the ordinances are in the Quran. What he meant is that the commandments are in the, but if that is what he meant, then he is wrong because there are details that you cannot find in the Quran. You have to go to the Hadith. That's just it.
Breakfast, breakfast, please, can you bring out the comment? Comment yẹn ṣe lè wá kẹ́ bá wa post ẹ̀ kó fojú ara wọn kà á.
Okay.
Please, ẹ bá wa wá comment yẹn lọ.
Bring out the comment so that we can read together.
Jẹ́ kí n bá try. Comment pọ̀ gan, jẹ́ kí n try because of try láti.
Ó sì máa early ara àwọn earliest comment ní sẹ́yìn pé bá ṣe bẹ̀rẹ̀ náà ni ara àwọn earliest comment ní kẹ́ lọ bá wa check.
So as we are ending the program,
So that is it. We too, we know that there are some things that the Quran did not give its ordinance.
No, he too, he too, he knows. He too, he knows.
We know
The Alpha knows. Even the Alpha knows himself. He knows.
That no, we see we are not saying he does not know. What we are saying is that is what he told us. What he told us is that it is fully established. That's what he told us.
Do you Wait, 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 wait.
Do you get?
Fully established. Do you mean he is referring to the ordinances or the details? Is that what you
When they say something is fully established, it means both the law and the bylaws and the ordinances.
Probably you should have asked him. Probably you should have asked him. Wait, wait. Probably you should have asked him what he, because sometimes it's good to clarify some things because that may not be what he meant.
Good. Yeah, that's a very good point. Now let me tell you the reason why we believe that he wants to give us the five. It is not what you are saying. Now, when Breakfast now asked him that give us the five solat in the Quran, tó bá jẹ́ wípé kì í ṣe nǹkan tó mean nìyẹn, ẹ́ Á ti sọ pé, "Ah no, in tóun mean kọ́ yẹn o, ẹ ti ń ṣì mí gbọ́ o." But he went ahead and he said, "I will give you." He went ahead to say, "Let me show it to you." And he started by saying we should open Surah Al-Baqarah, ayah 138, 238. So for him to say, "Let's go ahead, I will show you," it means that he's trying to tell us that it's the five prayer time is established. Tó bá yẹ pé kì í ṣe bẹ́ẹ̀ ni, wọ́n á ti sọ wípé, "Ah no, ẹ ti ṣì mí gbọ́ o." Ṣé ti get point mi? But the fact that pé àwọn náà go ahead pé ó yá, màá fi hàn yín. Nígbà tí breakfast pé ṣáà bí wọ́n pé ẹ fi sọ̀láàtì hàn mí nínú Quran. No, wọ́n ní the five sọ̀láàtì.
Like Probably what I believe he meant was that he can gather the times, the different times, he can gather them from different verses, but there is no particular place where it says, okay, pray five times and these are the name of the prayers. There is no categorical statement of that in the Quran. So probably I'm not here to speak for him.
And mind you, there is no way There is no way you can sincerely do that.
Wait, wait. I'm not here to speak. I'm not here to speak for him. So I don't know whether this one that you're asking me, I'm not here to speak for him. So he can better represent himself.
So nǹkan tí nǹkan tí ẹ̀yin náà ń sọ, nǹkan tẹ́ ń sọ ni pé
What I wanted to, the reason why I came here is what Fulani, me and Fulani discussed that about that particular hadith. So my point here is that, you see, you can have a statement and people differ upon the meaning. So if you remain like, okay, that can be true and it cannot be true as well. If you have that kind of position, is it well to have that kind of position that, okay, since people differ upon these utterances, it is possibly true or it is possibly the other way around, because either of the way doesn't actually disrupt anything. Because for me, either of the two matches well, because if it is true, then it means that, oh, probably they died unbeliever, and that even add to the truth of Islam that, okay, since they are his parents, that doesn't mean that, okay, since they're just his parents, then they just have a path to paradise, whereas others too.
Dr. Ismail.
So I don't know. So the answer.
Tí à ń Kì í ṣe pa sọ pé
Please, just wait, wait. Give me a second. I'm sorry, a 30 second. So what I would tell the girl is that she shouldn't panic. That this is just, we know, we understand that, okay, this is her wish. She wished that she should have had that, okay, they are in paradise. But again, just because they are not in paradise doesn't mean that, okay, she should be panicked. No, there were other prophets whose parents too were not in paradise. And we wouldn't say, okay, that God is unjust for that. So we know her emotional concern, but that doesn't mean that, okay, that is something that is impossible.
Thank you.
Of course, it's possible. So that's my answer.
Thank you. Yeah, thank you. You should have done this ever in the WhatsApp group. But now, let me quickly say this. Kì í ṣe nítorí pé question woman yẹn la ṣe sọ pé Muhammad is not a messenger of God. No, that's not our point. So ẹ lọ ń fi ẹ̀tẹ́ lẹ̀, ẹ ń pa làpálàpá. That's not our, kì í ṣe nítorí pé à ń dáhùn question yẹn àti wá ń sọ pé ànábì ò ń ṣe òjíṣẹ́ Ọlọ́run rárá. We have several other reasons why we believe Muhammad cannot be a prophet of God. Kì í ṣe nítorí pé àwọn bàbá àtìyẹ́ wọ́n wà lọ́run àpáàdì. It's not that reason. We are only answering the lady's question. Ipe tòótọ́ ni àdìtì yẹn, kọ́ má rẹ̀ ní kankan sọ fún pé irọ́ ni. Two, nǹkan tí mo ṣe sọ pé kó lọ study àdìtì ni pé ó lóun fẹ́ ka àdìtì mọ́. He is deceiving herself. Ó fẹ́ ka àdìtì, ó dẹ̀ fẹ́ understand Islam. How possible will that be? Òun mo ṣe ń gbà á nímọ̀ràn pé you cannot study Islam without knowing, reading the hadith. If you want to study, hold on, hold on, hold on, hold on.
I wait. I wait, wait, no.
We are ending the program. We are ending the program. We are not exchanging words again. So we are only saying, ìdí tá a ṣe ń fún un nímọ̀ràn pé you should study hadith, kì í ṣe pé mo ní pé tí ò bá you should have known all about Islam before becoming. No, you should not be scared. Torí pé àwọn nǹkan tó tún burúkú jù bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ àánú hadith tó bá wá ráwọn yẹn ń kọ́. Nǹkan tá à ń sọ nìyẹn, kì í ṣe pé a sọ pé you are getting my point wrong. So that's my own point of view tí mò ń kọ́ mi pé the girl should read hadith.
Wait, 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 No.
Hold on, don't say I should wait. Hold on.
The girl should read. Hold on, because in the midnight, ẹ ti gbọ́ táwọn ọlọ́dẹ ń lù, wọ́n ń lu gbogbo nǹkan. So I'm ending the program. So the girl should go ahead and read the hadith. She should not be scared.
Wait now, you have said something. Wait, you have said Wait, wait, wait.
Hold on, I'm not waiting. Just hold on. Hold on. I've not allow me to speak.
You have said a lie. Wait now.
Yeah, allow me to speak. I'm speaking.
She never said she will not read hadith.
Allow me to finish my point.
Oh my God. Why are you telling lies?
The video, Yes, thank you.
Why are you telling lies?
So In tá à ń ṣe ni pé we want to answer the lady's question.
You are telling lies. She is only concerned about this particular hadith. She doesn't say that she will stop.
We yes.
Wait, wait, okay. Why are you lying that okay?
She said she did not want to read the hadith.
She said she no, no, no.
She want to be 10,000 far away from the hadith.
Okay. Oh, this particular hadith, this particular one, right?
Please hold on, doctor. We are ending the program. We are not exchanging ideas again. Please hold on. Please. I beg you in the name of God.
This particular hadith, right?
I beg you in the name of God.
This particular hadith.
Please mute your microphone.
So why do you lie? Why do you lie?
Can you mute your microphone, or you want to hand over?
Why? Why?
You want to take over the program?
Okay.
Please, I beg of you. So, purpose of our because of our time, we are ending the program. It's not that I'm afraid of you. It's not that I don't want to engage you, but time is gone. So we want to end the program, and I have to hear my view. So that ẹ ti rò pé n tí mò ń ṣe wrong. No, the lady said she was so scared listening to the video of that Arab man talking about the hadith. She was not happy. She cannot sleep. She has sleepless night. So mo ṣe wá sọ pé the hadith is true. Èmi wá expect ẹ̀yin tẹ́ jẹ́ tẹ́ mọ̀ nípa Islam dáadáa láti àárọ̀ tá a ti jọ ń fa ọ̀rọ̀ yìí. Ah, Mr. Folarin o, opinion àwọn scholar ó vary o, ẹ ó lè right o, ó lè wrong o. You are not saying that. Ó sọ pé I am wrong, I am insinuating, I am this and that, which is ẹ ń fi ẹ̀tẹ̀ sílẹ̀, ẹ ń pa làpálàpá. Nǹkan tèmi ń sọ fún yín nìyẹn. Next time tá a bá béèrè pé ìgbà tí àǹfààní béèrè lọ́wọ́ mi pé ṣé mo gbàgbọ́ nínú àyè Islam, mo ní no. Ṣé mo gbàgbọ́ nínú Muhammed, mo ní no. Mi ìwà sọ pé ẹ ṣe mọ̀, ẹ mo fẹ́ gbàgbọ́ díẹ̀, ẹ Allah sọ báyìí kíní kan. No, bí ìgbà téèyàn fẹ́ jẹ́ alábòsí nìyẹn. Answer your questions. Kẹ́ wá ní mo ní further explanation láti ṣe o, then you can be given platform. So ìgbọràn mi fún Dr. Ismail ní pé tẹ́ bá wá next time, ẹ má rí wa bí ẹni tí ò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ bọ̀. Àwa wò pé tá a bá ti bí ní ìbéèrè, ìbéèrè tá a bá béèrè gangan ni kẹ́ ẹ dáhùn. If you now have further explanation, ẹ kàn sọ fún wa pé I have further explanation. Tí n bá dáhùn ìbéèrè, ẹ jọ̀ọ́, ṣé ẹ máa gbà mí láyè láti ṣe further explanation? We will give you a chance. Kì í ṣe pé ká wá bí ní a kẹ́ ẹ máa dáhùn z, kẹ́ wá allow ká wá dákẹ́ ká máa wò yín. Àwọn audience wọ̀ ní àwọn ní understand nǹkan tẹ́ ń sọ náà. That's why tó ṣe dàbí pé àgbà yín láàyè. Ẹ má rí bí ìwọ̀sí. Ẹ wo àáfàá tó kọ́kọ́ wáyé, fún wọn láàyè, àdẹ̀jẹ̀ kan sọ̀rọ̀. Ìgbà tí ọ̀rọ̀ fẹ́ di pé kọ́mẹ̀rì wá ló fẹ́ di pé àáfàá ò ní ẹ̀rí. Ó dẹ̀ possible èèyàn lè má gbogbo nǹkan lórí. We are not blaming him for that. Tí wọ́n bá ti lẹ́rìí yẹn, kán send ẹ̀ sí mi, èmi á bá wọn display fáwọn èèyàn láti gbọ́ pé àáfàá right o, nǹkan tó ń mú wá ẹ̀rí wọn. So that is it. Bó ṣe yẹ kó rí nìyẹn. Two, fáwọn aráalé tó ń pè, call yẹn pọ̀ lórí fóònù mi gan, ẹ má bínú. Àwọn call tí mi lè gbé, mo ń kọ́ tiẹ̀ ní. In fact, mo ní láti block àwọn ẹlòmíì torí pé bẹ́ẹ̀ ṣe ń pè yẹn, orí fóònù yìí náà ni mo fi ń ṣe program. Tí n bá ti gbé báyìí, mo ti kó lórí program rẹ̀. That's why tí mi ṣe lè gbé. Iná ti lọ, kò sí iná, laptop ibi tí mo wà kò sí iná, kò sí anything. So mo ní láti sáré tú. Ẹ wo, it is well ṣá. So ẹ má bínú àwọn tí wọ́n ń pè wọlé. Kì í ṣe pé bí mo mọ̀ọ́mọ̀ ignore yóò yẹ kí n jẹ́ káwọ́ yí àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ń pè àbí mùsùlùmí tó bá ń pè. Kì í ṣe pé a ní àfẹ́gbé. I'm not at home, mi ì sí ilé. Ibi tẹ̀dẹ̀ wà, Nàìjíríà láwà ẹ̀, ibi tí mo wà kò sí iná. So mo struggle láti in la battery battery ni mo sáré lò tí mo fi sáré ṣe program lálẹ́. So ẹ má bínú bí mo ṣe ń cut program. Ìgbà tí mo wà lórí laptop ni mo rí call yẹn gbé náà, mo àmọ́ fún wọn tí mo náà yẹn lọ fún ìṣẹ́jú mélòó tán mo wá. So ẹ má bínú bó ṣe rí lálẹ́. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí bẹ́ẹ̀, ẹ dáríjì mí. Bí a pè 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 kẹ́ lé ní point kan tẹ́ fẹ́ add. Tí n bá gbé, èmi nìkan màá máa gbọ́ yín, àwọn ará ilé ò ní gbọ́ yín. Màá dẹ̀ kúrò lórí program. Òun ló fà á. Mo lérò pé àwọn èèyàn understand the reason tí mi ṣe gbé àwọn call yẹn. Ó ṣeé ṣe tí ó bá dọ̀la, àwọn call yẹn mo lè pè yín padà ká jọ sọ̀rọ̀ lórí ẹ. Má bínú torí Ọlọ́run. Yà fáwọn ará ilé tó ń gbọ́ wa, ìmọ̀ràn wa fún yín ni pé ẹ sá fún Islam, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín jẹ. Wákàtí 5, gbogbo òpó márùn tó ń kí nínú Islam is not fully established in the Quran. Ìní hadith ni wọ́n ti máa rí. Wọ́n ní wákàtí 5 wà nínú Islam, níbo ló wà? It's not there. Bọ́n ṣe ń kí tó bá wà ńbẹ̀, báwọn ṣe ń ṣe ablution dà, báwọn ṣe ń ṣe rákà, báwọn ṣe ń ṣe kókó, it's not there. You have to go to the hadith before you can get all these things. If you don't want to read the hadith, you cannot practice Islam. That is our point tonight. So, and we are advising you, study Islam before you go fully into it. Mọ nǹkan tí Islam jẹ́, mọ ẹni tí ànábì jẹ́, mọ ẹni tí Allah jẹ́, mọ ẹni tí Jésù Olúwa jẹ́, kó wá pinnu fúnra rẹ̀.
Can I say something?
You want to No, we are ending the program.
Can I say something? Can I say something?
Maybe some other time.
Oh, Well,
You cannot say anything. We are ending the program. Yeah, we are ending the program. A ti ń sọ̀rọ̀ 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 látà. You should have done this earlier in the àbá ti ráyè ṣàlàyé, but you made it rough.
This is why
Yes.
I prefer a moderated discussion.
Please, Yeah, we are not we are not we are not we are not debating.
You are not giving us a fair hearing. You are not giving us a fair hearing here. That's the problem.
Yeah, we are not giving you. We spent 3 hours.
Yeah, no fair hearing.
We are not giving a fair hearing.
And No, you are not giving us a fair hearing.
After 3 hours, Key, thank you.
And that is not fair.
Key,
And that means you are not looking for the truth. You are looking for the truth. No fair heading, no moderated discussion.
Kí àwọn Adépọ̀jù kán wá fún wa ní 3 hours nínú program wọn live. Ẹ try ẹ̀, kán invite wa, kán wá fún wa ní 3 hours. Just try it. Kí Adégúnwà fún wa ní 3 hours lórí program ẹ̀, just tell him to try it. Ká wá máa sọ̀rọ̀ lórí Islam. It's never done. Wọn ò ṣe rí. Jẹ́ bá ti rí, wọ́n máa kọ́ tiyín dànù ni. Wọ́n máa ní àwọn ọ̀tá Islam lélẹ̀. I have been to many Islamic programs, so why are you telling us? So nítorí a ti fún yín láàyè láti 3 hours ago kẹ́ ẹ fún wa ní ìdí tẹ́ ẹ fi ń ṣe ẹ̀sìn, ẹ rí nǹkan kan fún wa. Àtàmọ́ àtàmọ́ ní gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀, and you have the privilege of exposing our lies. Wọ́n ní irọ́ ni mo pa, mi ìmọ̀ Islam ni ẹ dẹ̀ expose wa. You cannot justify your claim. You are only making allegation, false allegation. So ẹ̀yin ará ilé, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìpàdé wa tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ mi. Bra Samad, are you there? Bra Ezekiel, you have any final statement before we call it a day? Should I end the program or you still have something to say? Do you have anybody that have anything to say? Yes, you can say anything you want to say. I'm running away. Ṣé àwọn èèyàn mi wọ́n, ṣé Bra Ezekiel wà ń bẹ? Okay, Bra Samad nìkan lọ. Okay, it is well. Ọlọ́run á jí wa re o. Ìpàdé wa tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. God bless you.
No one to surrender, no one to surrender.
Hear my cry, you no go drown,
Hear my cry, The enemy pursue me.
Red Sea, I no
No one to